Okay. Let's see how this goes. See how this goes. See how this goes.
Mostly what they're putting in.
See how this goes.
Kájọ fìmọ̀ ṣọ̀kan, kájọ wọ́n la fi sọ́yà, ẹnì kan dá wa ló dára.
Mostly what they're putting
Kájọ fìmọ̀ ṣọ̀kan, unity ló dára. Kájọ fìmọ̀ ṣọ̀kan, kájọ wọ́n la fi sọ́yà, ẹnì kan dá wa fìmọ̀ ṣọ̀kan, kájọ wọ́n la fi sọ́yà, ẹnì kan dá wa dára. Kájọ fìmọ̀ ṣọ̀kan ló dára, ló dára. Kájọ fìmọ̀ ṣọ̀kan la fi sọ́yà, ẹnìkan ìjà wa dé. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Unity ló dára, kájọ fìmọ̀ ṣọ̀kan. Àgbájọwọ́ la fi sọ́yà, ẹnìkan ìjà wa dé. Àyírí fọwọ́ mẹ́jọ Mr. Popular, lójọ́ mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tó òjì rẹ̀ o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó àjẹrà. Àyírí fọwọ́ mẹ́jọ Mr. Popular o. Lójọ́ mẹ́jọ níyà o. Òṣùṣù ọwọ́ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tó òjì rẹ̀ o. Kájọ finú kan bára wa lò lóòótọ́. Ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó àjẹrà. Ògiri ò lanú lẹ̀ láì fọ̀rọ̀ o. Aláǹfààní lè ráàyè wọ̀bẹ̀. Àwọn ọmọ kóòtù òjìrè o. Ìfọwọ́sowọ́pọ̀ sóhun ló yẹ wá. Káyé torí àtẹnujẹ tara wa lọ́pọ̀. A ò ní lè ríra tó bá padà wá jọ o. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọ bí. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọ bí. Tábà gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọ bí. Ó ṣe Yorùbá kò ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation fi wá bí ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ̀rú. Ó ṣe Yorùbá kò ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation fi wá ní ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ yìí. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Lóko ẹrú àwọn ẹ̀dá amúnisìn. Amúnisìn fúnni lóko ọ̀pẹ̀rú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá padà mọ́. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé ohun tó wá padà mọ́. Fúlàní pa wá, wọ́n rẹ̀ wá o. Àgàgà.
All right, let's test the mic and see if the mic is coming on. Let's test the mic. Let's test our mic. Just testing the mic. Just testing the mic. Just testing the mic. Okay, I can hear myself. That's good. All right. I can hear myself. All right, let's come back.
Nínú gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó lẹ̀. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò kì í gbé òní dínkù ẹni. Orí ilẹ̀ bàbá wa Fúlàní yàn á jẹ. Olùkọ́ bá kókó rẹ̀ láyé yóò jẹ́. Fúlàní àkómálù wọnú oko. Èkó bá tún ní kó sọ̀rọ̀. Ìwò pé kan kò láwọn Fúlàní dúró.
Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Àwọn Fúlàní yìí yan kidnap fún. Mélòó mélòó la fẹ́ kà léyìn àdìpẹ̀lẹ̀ o.
All right, we're going to take it into Facebook. So we're going to take the broadcast. We're using the Zoom. So I'm going to now go straight into the Facebook, but we're using the Zoom on YouTube. So let's see what the Facebook going to look like. So I'm lo Zoom for YouTube, and I'm going to see how this is all going to work together without any interference. Let's see. Let's come back to the music again.
Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pọ̀ o. Ibi ìyàjẹ́ wá dé o, kò ní láti tó gẹ̀. Ẹni bá ló mọ̀ ká fi ṣírò ara wa o. Ọmọ Yorùbá wa, ẹ jẹ́ ká ronú. Yorùbá nation, Yorùbá nation, ó ní láti wáyé tó bá gbàlà máa mú. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dà o, àgbẹ̀ ìpàdé àwọn ẹ̀. Ìyá tí ọba jẹ́ náà máa Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn polongo owó bàbá dábì o. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Torí bá ṣe tán tí yóò pẹ̀ dán, àgbẹ̀ ìpàdé àwọn ẹ̀. Ìyá tí ọba jẹ́ náà máa Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàn polongo owó bàbá dábì o. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Wọ́n dé ìgboro owó bàbá dámì. Ó tilẹ̀kùn mọ́rí tán tún bara ẹ̀ lẹ́rù. Arógun má ti ìyàpọ̀ ní lójú òògùn. Wọ́n dé ìgboro owó bàbá dámì. Ó tilẹ̀kùn mọ́rí tán tún bara ẹ̀ lẹ́rù. Arógun má ti ìyàpọ̀ ní lójú òògùn. Ọmọ Adéyẹmọ Sunday.
All right, let's come back and see if the mic is coming on. I know the mic is coming out on the YouTube, but I gotta be sure that the mic is coming back on the Facebook. Mo ń check bí mic ẹ̀ ń jáde lórí Facebook. Okay, I can't hear myself on the Facebook. Facebook. Okay, I can hear myself. All right. All right, delay a little bit. Okay, that's fine. All right. I think we're good to go. We're good to go. I think so. All right. I guess everybody can hear me on the YouTube. So what we are doing today is we're using the Zoom to communicate to the YouTube while we are using the Facebook normally on the software. So let's hope we can manage all that until I set up the other streaming services that we're going to be using later on. It might take some time. So I believe I can see myself on the YouTube, but we're using the Zoom on the YouTube. So that's fine. The only thing is, how we're going to be able to see if I'm using some of the back end and all that. But for now, we'll continue to use the Zoom to communicate back into the YouTube. So I think that's what I'm going to be doing for now. Yeah, okay. It's clear and very loud. So we're using our Zoom to communicate straight into YouTube because I realize I can do that. And then àwọn tó wà lórí Facebook, we're using the software for that. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, I hope you can hear us very clear before we go into the broadcast. It's going to be a calling conversation this afternoon because I was concerned this morning regarding our petition. So let me turn the Instagram on and then also the MixLR. Tẹ́ bá ń gbọ́ wa dáadáa lórí, not on the YouTube, tẹ́ bá ń gbọ́ wa lórí Facebook, please let me know.
That you can hear me loud and clear. Mo kí gbogbo yín o, Barika de Jimoh. Terry Omalade, I hope you can hear me very clear on the Facebook, not on the YouTube. I know the YouTube is okay because we're not using the streaming software, we're using the Zoom. Ogun tó bá gbà la máa fún un. Okay, Shina sọ pé yes, àwọn ń gbọ́ wa dáadáa. Ẹ ká set up MixLR, ẹ ká máa gbọ́rin yẹn lọ. As soon as torin yẹn bá ti tán, I play anthem, then we open the phone line. Number tẹ máa pè sí, I'm gonna get that number up. Number tẹ máa pè sí, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o, ẹ má pe nọ́mbà mi o, àní gbé o. +44 7404405917. Nọ́mbà tẹ máa pè sí nìyẹn when I come back. Ẹ ṣé gan ni ìyá mi Yẹmí, all the way in Canada. Okay, all right, that's fine. So we're good to go. So there shouldn't be any problem in terms of the clarity on YouTube since we're using the Zoom. So that's fine. So let me play the music, set up the other transmission. I still have the Instagram and the MixLR, and then we're going to start the conversation. So just enjoy the music while I come back.
Ẹni ẹ̀mọ́ wẹ́ni bí ẹ̀mọ́. Ìyànká tó ní ètò máa ra rẹ̀ lẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Ọjà olójì bá tó kí ìlú jẹ. Ẹni wá di ẹ̀yìn ìyá èyí tó ń wá. Ọmọ Adéyẹmọ Sunday kò. Ẹni ẹ̀mọ́ wẹ́ni bí ẹ̀mọ́. Ìyànká tó ní ètò máa ra rẹ̀ lẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Ọjà olójì bá tó kí ìlú jẹ. Ẹni wá di ẹ̀yìn ìyá èyí tó ń wá. Ẹni fojú di Sunday ó fojú di kú. Ẹ jẹ́ kó mọ̀ yé. Kó ṣàbẹ̀rù táyé pé yọ sí i. Òkè ńlá tẹ́ni kankan ò lè tì. Àkùndáyọ̀ táyé ń bọ̀ nígboro. Arókùn dáadé ní Sunday kò yóò kúrò òkun sí i. Kò ṣe forí sọ àpáta ńlá mọ̀ ní. Ní ọlọ́run ní wẹ̀yìn.
All right, now let's come back again to the conversation this afternoon. And in the 1st of April 2022, a dúpẹ́ lọ́wọ́ gbogbo alẹ́ nǹkan sí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. I need the music. Orí YouTube ló wà, ẹ jẹ́ kí n share link yẹn fún ìyá wa tí ẹ béèrè. So let me go and drop it inside the YouTube comment section. I could read the comment. The most important thing, bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, that's fine. The YouTube is clear. I can see it myself. Kò lo streaming, Zoom là ń lò, so that's fine. We will just manage everything that we have. Okay, I think what I can do is anytime tí bá need the mo lè okay, check my audio, ó máa padà nísìnyí. All right. I hope the audio is back on. Yeah. All right, that's fine. Okay, so what I can do is I can always share my screen if I have to do anything at the background. Okay, so if I have my screen like that, all right. The only thing I tell already Facebook. All right, I think I can do it that way. So I'm sharing my screen now on the Zoom. You can still see me. Yeah, my camera is still on there, I believe. Okay, that's fine. All right, we can manage this. We can manage it. Okay, the only thing is my camera is off on the, my camera is off. All right, my camera is off. So what I need to do is, all right. Okay, I know what to do. Let me come off back. Let me return back and stop my screen sharing. Ẹ jẹ́ ká stop yẹn. Ń bọ̀ ẹ fún mi ní few minutes. It's not easy o. Ṣe ńlá orin kí o la fi ṣe sí báyìí lọ́run kó gbàkóso. Níbo ni ẹ tún sá lọ ké báyìí? Okay, stop sharing. Okay. Yeah, we're back now. Èmi ni mò ń share screen yẹn. I was just testing something so that we have an idea. So in case tí máa fẹ́ lo nǹkan mi lẹ́yìn. So I've stopped the screen sharing.
And I guess we should be back to normal. Ó máa padà normal ní sẹ́, má worry gbogbo yín. Yeah, it's back to normal on YouTube and it should be back to normal very soon on Facebook. So mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí, àkí ọlá Jímọ̀, báríkàdé Jímọ̀, mo kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì. Ìjà ẹ̀sìn kọ́ là ń jà o, àbá Kìrìsìtẹ́nì jà, àdẹ̀bá Mùsùlùmí jà, àbára wa jà. Ìtafẹ́ ni pé a fẹ́ wà nínú Nàìjíríà, that's all. So let's set up the last Instagram, then I will play the anthem, then we go into the conversation. It's going to be a calling section, so I want to get more of you to call in. I don't know, maybe if I can bring people through the Zoom, but problem tí máa ń ní pé tá a bá ti gáwọn èèyàn wá sí the Zoom, ó máa ń difficult láti control àwọn èèyàn. Should we bring people through the Zoom? Should I release the link? I don't have a problem to that. The only thing is, àwọn tó wà lórí YouTube nìkan ló máa rí. Anyway, they don't have to see you. I don't have to bring your face out. I can literally, kò síbi ṣe máa ṣe ó máa gbójú yín jáde. All right. Anyway, let's play the anthem first. I come back to that. My brain is just busting. All right, let's play the anthem and then we decide on what we want to do this afternoon. So I'm going to play the anthem from this section. Where's our anthem? Yoruba anthem. So, Mambo, let's play the anthem, then we continue with the program. We know what to do. There we go.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lórí petition wa náà ni a tún fi padà sí ibẹ̀ náà ni a ti ń bọ̀ ní àárọ̀ yìí, and we come back again to it this afternoon as well. Yoruba Nation, Yoruba Nation. Where are we? How far are we going? How do we get the 5 million as quickly as possible? What are the ideas that we continue have to put out there? We need people to go out. That's the most important thing. It will never be well with the British government. Okay. All right. I might be using too much. Let's see. That's not too bad. Okay. Once again, a very good afternoon and welcome. Our petition is a conversation again this afternoon. I was very concerned this morning. Very, very concerned that àwọn èèyàn ò sign petition yẹn, and I don't know why that people are not signing that petition. I don't know. I would expect a lot of people to sign that petition.
So that we can get things going. A máa arrest the Nigerian government with so many things. It will be a shock for them. A big shock. Moriembe Bashir Mustafa. A massive shock for them. Èmi náà ti sọ yẹn tẹ́lẹ̀, tí Nigeria government bá ti ṣe coup, a máa announce a declaration lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. We cannot afford to let them take over using the military as a gimmick. Military tó lè defend Nigeria lọ́ fi ṣe coup, àwa máa wá gọ̀ àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà. Let me get the number out. I'm preparing the number on a very big so I'm getting the number out. Number tẹ́ máa pè sí ni o, so that kẹ́ má sọ pé ẹ mọ̀. 74 +44 74 04 44 05. Ṣé mo pè dáadáa ṣá? +44 74 04 40 5917. WhatsApp only. WhatsApp. Imagine some almost 20 years ago, nígbà tó lọ ẹ̀dẹ́ ìlú yìí. It's barely WhatsApp. Ah ah, hey, atẹ́gùn tó ń gbá níta yìí má lágbára kẹ, má má gbélé lọ kẹ. WhatsApp, spelling is wrong. Some 20 years ago, it was very difficult to communicate like this. 20 years ago, it will be technology should change everything in the space of 20 years. Ah, kí ni mo ṣe fún? In the space of 20 years, it will be technology. It will be technology should change everything in the space of 20 years. Very soon, something would happen in Nigeria and they will declare that Buhari is dead. I don't have any doubt about that as well. Dead or alive, but they will announce it officially. A lot of things is going to happen, but let's go straight with the first caller. Hello, caller.
Hello, Ọlá, Kóìkì, ṣàlàáfíà.
Adúpẹ́ fẹ́lẹ́dùmarè, adúpẹ́ fọlọ́run ọba. Ẹ̀gbọ́n sókè sà.
Ẹ kú ọ̀rọ̀ ìlú o, ìlú àgbè ẹ o.
Kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀gbọ́n sókè, bàbá mi.
Yeah, problem tá a ní pẹ̀lú àwọn èèyàn wa, òun ló ń rí yẹn o. Àwọn náà máa sọ pé ìyà ń jẹ wọ́n, wọn ò fẹ́ wọ́n Nàìjíríà, wọn ò fẹ́ léyìí. Wọ́n ń ṣì tí wọn, wọ́n ń slaughter wọn, wọ́n ń kill wọn, wọ́n fẹ́ràn oúnjẹ kankan. Wọ́n sọ fún wọn pé kán lọ sign petition kí a lè ní òmìnira. It is the instrument to empower our people. Wọ́n ṣe sọ pé ká lọ sign petition.
Ẹ parọ́.
Petition is one of the link tó jẹ́ pé ó máa jẹ́ ká ní òmìnira.
Ẹ parọ́ sà.
Ẹ sọ fún ọmọ yẹn wa, even age over 75, gbogbo wọn lọ rí tí wọn ọ̀dà tá nǹkan tó sọ, gbogbo wọn dẹ̀ ń jẹ̀yà, gbogbo wọn tó wà lù wọ́n pọ̀ gbogbo àwọn náà máa sọ, àwọn náà níṣe kan. These are these people, wọ́n ṣe é ṣe nìyẹn. Ẹrú ni wọ́n. Àwọn kan wà, èmi, ìwọ pẹ̀lú àwọn máyégún, àwa kì í ṣẹrú. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Àwọn èèyàn wa, ọ̀rọ̀ wọn lórí yẹn. Kò sí bí ìyà ṣe lè jẹ wọ́n tó. There is a video trending tó ń ṣàlàyé fún wọn pé wọ́n ti kó gbogbo àwọn Fúlàní yẹn wọ gbogbo territory, farmland, forest wa, ìlú wa, inside urban city. Ṣé wọ́n di tí láti gbọ́ ni? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, owó gidi ni mo send pé kọ́ máa sign yẹn ní Nàìjà.
Mo ń gbádùn yín, bàbá mi.
Tó bá pè wọ́n, tó bá sọ àwọn àgbàlagbà tó sọ pé ìyà jẹ wọ́n, they still want to continue in that slavery.
Bẹ́ẹ̀ ni sà.
That's their mentality.
But kí ló dé tí Kí ló dé Kí ló dé tẹ́rù ń bá àwọn èèyàn, daddy?
Useless.
Kí ló dé tẹ́rù ń bá àwọn àgbàlagbà àtàwọn ọmọdé?
Èmi mo ti ṣàlàyé, mo ti ìgbà tẹ́mi pe Nàìjà, àwọn tó ń fẹ́ sign, mo ní kán lọ sign pé DSS kan kò lè wá mú wọn because it's not a central computer for these people to access. Àwọn la design yẹn. Má jẹ́ kẹ́rù bà yìí, don't be scared of them. But àwọn people wa, ìbẹ̀rù tí wọ́n ti fi sí wọn ní inú yẹn, ó wà nú ẹ̀ pẹ̀lú àwọn tó dàgbà náà àtàwọn kéékèèké. Kí lè máa sọ nígbà tí àwọn àgbàlagbà kò empower àwọn kéékèèké? How do you then anticipate a future development? Majority of them náà rí àǹfààní tí gbogbo nǹkan tí Awólọ́wọ̀ ṣe. But ṣé wọ́n believe nínú nǹkan tó ṣe?
Ok.
Àbí mẹ̀sáyà wo ló tún
Ẹ bá mi answer, ẹ ní sùúrù, daddy, ẹ bá mi answer question ìyá wa Mary. Wọ́n ní, "Stop blaming our people. We need awareness. People don't know much, most especially rural area. How do you want people that has no internet to know about Yoruba nation? I myself travel. That is how my people know about this movement."
Okay. Do they hear about Sunday Adéyẹmọ Ìgbòho?
Wọ́n lè má gbọ́. Wọ́n lè má gbọ́.
Àbí etí wọn di? Àbí wọn rí awareness tó ṣe nígbà tó lọ sọ́ṣogbo, tó lọ sákúrẹ́?
Ẹ bí wọ́n lè rò pé bí politics wọ́n lè rò Wọ́n lè rò pé politics ni Ìgbòho ń jà fún.
Gbogbo ìlú ló wà ńbẹ̀.
Ẹ mọ̀ pé bí wọ́n kàn lè rò bẹ́ẹ̀ ni. Mo kàn ń sọ ni, mo mọ̀, mo ń sọ, mo ń béèrè ní o.
Kò jà fún politics. Ó fẹ́ free yín ni.
Ó dà.
But ẹrú ni yín. That's why I refuse láti sign petition.
Okay. Alright, ìbéèrè la kúkú ń béèrè, àwọn ọ̀dà kan mọ̀.
Wọ́n ní gbogbo nǹkan tó wà nílùú tó ti bàjẹ́. Tó dẹ̀ tún fẹ́ reinstate ẹ̀. Wọ́n dẹ̀ sign petition. How much is 5 million? How many? But ẹ bá sọ fún wọn, a ní àwọn tó tẹ̀ wá nígbà tó mọ̀ nípa, they even some of them refuse. Gbogbo wọn dẹ̀ rèé. Ẹ̀yin tẹ̀ wà lórí forum WhatsApp àti other group ní, majority of them are for the politicians. Èmi mọ àwọn kan tó jẹ́ pé owó ni wọ́n ń fẹ́.
Ẹ ṣáà má dárúkọ lórí program yìí kọ́.
They ò dárúkọ. They are over 70. Wọ́n sì jókòó síbẹ̀, wọ́n clamor for Nàìjíríà. You look at Soludo, ṣebí ó sọ pé, ah, òun ò mọ̀ pé Nnamdi Kanu ti ṣe nǹkan tí báyìí pé they are talking about referendum in the House of Assembly. Ṣe bóun ló lọ jẹ́ gómìnà yẹn? They still want to keep on the polluted constitution.
System.
Àwọn tó kàwé nìyẹn o, àwọn tó wá láti World Bank nìyẹn o. They are bloody useless.
Ga o. Òyìnbó òyìnbó ńláńlá ni daddy máa ń júlẹ̀ báyìí.
Ọlọ́run á dáríjì wọn.
Ó dà.
Wọ́n ní kì í ṣe pé wọn mọ nǹkan tó ń ṣe. Ìran wọn fẹ́ máa dẹrú ni. Èmi ò ṣẹrú and I will never be one.
Ó dà. Ẹ ṣé gan ni, bàbá mi. That was a very good call to start the program. It's an open conversation and I want to hear from you as well. That's the number that is scrolling. The YouTube is okay. We shouldn't have any problem. We're using the Zoom communication. Ẹ̀yin tẹ́ bá ń béèrè fún link, Facebook is blocking the link on the Facebook platform. So I would suggest ẹni tó bá ń béèrè link yẹn, ẹ lọ sínú inbox wọn, kẹ́ lọ send ẹ̀ sí wọn. Or ẹ̀yin náà ẹ bá wa mú pen, Pastor Wale, www.ominirayoruba2022.org. Òun náà ló ń scroll lókè yẹn, kò ṣe miss. Ó kọ́ yẹ pé àwọn tó wà lórí YouTube, àwọn lè má rí background screen mi bó ṣe máa ń rí tẹ́lẹ̀, but at least for now they can see me plainly. Ìyẹn ti tó for now. Ẹ jẹ́ ká tún gbọ́ látẹ̀dọ̀ lómi. Àní àlọ́ 5 minutes o, bàbá tó pè yàn, àwọn daddy yẹn ni mo kàn fún ní 5 minutes. Hello, caller.
Hello.
Ẹ káàsán.
Hello, Koiki.
Ah, Bishop ọ nìyẹn.
Hello, Koiki. Ẹ kú iṣẹ́. Yes.
Ẹ̀gbọ́n sókè, Bishop.
Yeah. Yeah. Ohun tí mo fẹ́ sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn níbí àti ní diaspora, kì í ṣe pé wọn ò mọ òtítọ́, but ohun tó fẹ́ jẹ ni wọ́n ń wá. Ohun tó fẹ́ jẹ, wọn ò dẹ̀ nígbàgbọ́ wípé Nàìjíríà lè dá mọ́, ṣùgbọ́n kí gbogbo wọn jọ máa dàrú lọ. So ẹ̀yin tẹ́ wá ń pariwo pé ẹ fẹ́ a fẹ́ pín, wọ́n ń wò pé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀. Number one, majority, look at what happened in APC group tó lọ ṣe ní Abuja ló ti ṣẹlẹ̀ o.
A wà lórí live program.
Wọ́n disagree pẹ̀lú Wọ́n disagree pẹ̀lú ra wọn ní party ní Abuja níbẹ̀ ní Candidate wọn was disallowed.
A wà lórí live program. Mo wà lórí live program, sir. Mo wà lórí live program. The other number ẹni kẹ́ pèsè, ẹ má pèsè lórí nọ́mbà tó ń ṣe lórí screen ẹni kẹ́ pèsè jáde.
Gbogbo àwọn tó jọmọ Yorùbá, anthem Yorùbá ni wọ́n kọ níbẹ̀.
Nọ́mbà yẹn.
Mo rò pé ti rí fídíò yẹn online. Anthem Yorùbá ni wọ́n kọ níbẹ̀.
Ẹ má Yeah, mo rí.
APC party ni wọ́n o.
Yeah, mo rí, mo rí.
So that tells us.
Mo rí.
Hello?
Mo ní mo rí sẹ́, mo rí ìtọ́kọ yẹn, mo rí yẹ.
That tells us that all of them believe in Yoruba nation, but they are looking for báwo ló ṣe máa ṣẹlẹ̀, who will front, who will speak. If I speak, I won't eat again. Ohun tó fẹ́ jẹ, òun ló ń ṣe wọ́n. But àwa ta front, we should continue. We are more than them. And tó bá di gbàgbó, all of them will come and support us because they have no choice anymore.
Ó dà.
Ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Look at the video I sent on your WhatsApp, your other WhatsApp, about Jerusalem. Look at the massive development that is in Jerusalem. Nígbà wo ni wọ́n gba ilẹ̀ wọn? Ní 1947. In fact, as at 1967, wọn ò tí ì ní àṣẹ lórí ilẹ̀ wọn tán. After 1967, wọ́n ṣe ní total control lórí Jerusalem. From 1967 to now, look at the massive development in Jerusalem. Àwọn ọmọ Judah nìyẹn o. Look at massive development. Àwọn tó yẹ pé wọn ò ní 100% rest níbẹ̀ yẹn, surrounded by enemy, terrorists. Look at massive development and security, how they fortify themselves. Tá a bá gba Yorùbá nation, we will be more developed than that in a couple of, kò ní gbà wá tó 10, 20 years. We will be more developed than that. Gbọ́rọ̀ kan wá máa balẹ̀ lórí ilẹ̀ wa. Thank you very much.
Máa ń gbádùn analysis Bishop. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Nọ́mbà tẹ máa pè sí, mo ti jẹ́ kó rọrùn fún gbogbo wa. Òun ló ń lọ sókè tó ń lọ sísàlẹ̀ yẹn. Ẹ̀yin tẹ bá ń wá website yẹn, a ní lè post ẹ̀ sórí Facebook because Facebook ń bounce ẹ̀ back. Àwọn ń pè ní spam until tá a bá challenge Facebook lórí ẹ̀. So, but òun ló ń scroll lókè yẹn. Òun dẹ̀ ni mo tún fi ṣe bracket tó wà ní ẹ̀gbẹ́ mi báyìí. So we have like two things showing right there where you can see exactly what we are discussing. So it's like when my camera is like almost and then will look like a double double, but we have to make sure that everybody can hear and listen. Ẹ̀yin náà dá sí i, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín. Ṣé àwọn èèyàn wa ń bẹ̀rù pé tá a bá délẹ̀ ilẹ̀ òmìnira, ṣé wọ́n rò pé kò ní jẹ́ fáwọn ni, àbí báwọn ni kì í ṣe pèdè yẹn? Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé àwọn ò fẹ́ kúrò ní Nàìjíríà, everybody ti mọ̀ pé Nàìjíríà ò ní kankan ṣe fẹ́ anybody. Ẹ bọ̀, kí ló tún wá ń bà wọ́n lẹ́rù láti cross over sí the next ọdún? A mọ̀ pé àwọn míì fẹ́ jẹ senator, ẹ fẹ́ jẹ dí gbogbo ẹ̀ náà lẹ́ máa ṣe. Tá a bá ti ní ilẹ̀ Yorùbá, politics máa wà nínú ẹ̀ bọ̀, kò ń ṣerú politics àmàlà tewédú àti gbẹ̀gìrì tẹ́ ẹ̀ ń ṣe nísìn. Ẹ bá wa dá sí i, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín. +44 74. Èmi gan máa ń ṣe nọ́mbà ẹ̀ tí bá fẹ́ pè é, mọ̀ pé kò tí mọ́ra, mo fẹ́ type ẹ̀ jáde ni. +44, méjì méjì ni màá máa pè. +44 74 04 44 05 917. Mo pè dáadáa, ẹ jẹ́ n tún pè: +44 74 04 40 5917. Ẹ̀ kó tún jẹ́ kí n pè nìyẹn. Àwọn ọmọ Yorùbá sọ pé +44 74 04 40 5917.
Ẹ má fi dídà wa nìkan. Kí ló ń ba àwọn èèyàn lẹ́rù tí a ní a fẹ́ kúrò nínú Nàìjíríà and àwọn ò fẹ́ kúrò nínú Nàìjíríà? A ti ṣe gbogbo analysis tó pọ̀ rẹpẹtẹ láti 2 years ago. A ti wà ní the final hurdles tí Yorùbá ti lọ, but kẹ́kọ̀ọ́ sign petition, ẹ fi sign ẹ̀, ẹ ti get ẹ̀ dáadáa nísìn. Ó yẹ gbá wa dá sí, à ń gbọ́ yín sà.
Yeah, ẹ ṣeun, ọkùnṣẹ́.
Èmi nìyẹn, daddy.
Gbogbo wàhálà tẹ̀.
Gbogbo àjọ ń ṣe ni, àmì Ọlọ́run.
Ẹ ṣe gan. Ẹ tẹ rí lórí petition yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ já máa ṣá èyí láti sìn tó yẹ ká ṣe. Tẹ rí láti ní yẹn, A ní láti náwó ẹja fèsì reality.
Tí kò náà jáde dáadáa. Ẹ̀ẹ́n.
Yes.
Ah, ó yẹ bá wa ṣe, ẹ bá gbé yẹ̀wò ká gbọ́.
Tẹ bá rò, yes, gbogbo wa ẹ gbogbo ala ní interest, gbogbo ala ṣe. Àwọn nǹkan ò ready láti ṣe wàhálà kankan lórí ìyẹn. Wọ́n lè ṣiṣẹ́ pé wọ́n máa gbó ẹ̀ka mọ̀ ẹ̀. No, they are not ready. Àwa tá a bá ready yẹn, la gbọ́dọ̀ wá resources tí wọ́n fi máa lè jáde. Ok, káàtì ẹ̀ má bẹ̀ wọ́n nìkan kan, ẹ máa kọ orúkọ ẹ̀ phone number wọn.
Ibo la ti rí 5 million? Àti rí 5 million.
Yẹn ní ó sọ pé yes, ìyẹn ó jẹ́ kó tètè yá tó á dẹ̀ lọ sí gbogbo village, gbogbo kọ̀ọ̀kan láti dáwọn tí ó bá wa ṣe nǹkan báyìí la fẹ́. A gbọ́dọ̀ ṣèyẹ, a gbọ́dọ̀ wà coordinated. Tá a bá wà coordinated, a máa wà lórí pé wọ́n sign, wọ́n sign. Àwọn ọba, àwọn èèyàn tó ní interest sọ pé wọ́n wà seriously interested nínú kí wọ́n sign. Àwọn náà ṣe wàhálà yẹn tó bẹ̀ láti a gbọ́dọ̀ go extra mile láti fi ìta fẹ́ kíákíá. Wọ́n pé ká dúró lórí pé àdínáwó kankan o, àti kankan kò sẹ́ni tí wọ́n náwó fẹ́ kankan.
Ó máa le díẹ̀.
Yes.
Okay. I mean, mo agree pẹ̀lú yín because tí bá sọ pé mo agree, mo rántí pé nígbà tí UK náà fẹ́ kúrò nínú EU, they spent close to £100 million fún advertisement láti sọ benefit tá bá lọ, tá bá dúró, ẹ kí ló máa ṣẹlẹ̀. These are the part of the engagement that and after that referendum, 16 million people voted and said no, ah, EU, any control our resources, 16 million. So tá bá máa reach àwọn tó wà nílé, we must put in everything and all effort. And I believe what you're saying. All right. Okay.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Ọ̀dà. Ẹ ṣé gan ni bàbá mi, thank you so much.
A gbọ́dọ̀ go extra mile láti máa fẹ́.
A gbọ́dọ̀ go extra mile. Okay. Oshe Bashiru Mustapha, thanks for the pinning that number down. Ẹ ṣé gan ni daddy, thank you so much. Àbáláwo jà, àbá oníṣẹ̀ṣe jà, àbá Chris, àbájọ kankan jà, àbá mọ́ṣáláṣí kankan jà, àbára wa fa wàhálà, àbá tẹ̀blíkì gan jà. But ilẹ̀ Yorùbá la sọ pé ká gbà, ká gbà kúrò nínú Nàìjíríà. Ṣe rí ẹ̀yin tí ẹ máa ń béèrè pé a kàn sọ pé a fẹ́ gba, a fẹ́ kúrò ní Nàìjíríà, kí lẹ mean by that? Ẹ jẹ́ kí n tún ṣàlàyé fún yín. Ṣe rí, Ọlọ́run ti ṣe demarcation ilẹ̀ wa bí a true omi ni àti mọbi tí boundary wa dé. So ibi tẹ kọ́lé sí náà ní ilẹ̀ Yorùbá náà sì máa wà. Ilẹ̀ Haúsá kọ́ là ń jà fún, ilẹ̀ Ìgbò kọ́ là ń jà fún, ilẹ̀ tiwa tí Ọlọ́run Elédùmarè fún wa, òun là ń sọ pé ká kúrò, káyé máa lo Nàìjíríà mọ́. A níní láti lo Nàìjíríà mọ́. Gbogbo tá a bá máa ṣe nísìn á jẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá. Kẹ́hìndé ọmọ ọmọkà, you are calling the wrong number, you are not listening to the broadcast, and you should know better. Number tá a fẹ́ kẹ́ pè sí òun ló ń scroll yẹn. Anybody calling the other number, I'm not gonna pick it and I might call your name out, so you know better. If you want to call, you call the other number. Number yẹn la fi síbẹ̀ yẹn nísìn. I lè máa ṣe wàhálà, mo tún bá yín lọ kọ́ síta, and I'm repeating the number again àti fi sórí Facebook. Ẹ má pè number yẹn because the other one yẹn à ní sọ̀rọ̀ clearly kó tó disconnect. Á dẹ̀ máa frustrate me, and I don't want anything to frustrate me when I'm running a program because it's very difficult to sit here and try to deliver a message. It's not an easy task, but it's what I love to do. I can come out 24 hours in tèmi ṣe ni ó easy fẹ́ mi, rọrùn fún mi, but the last thing you want is those little little things that can stress you out. So bá ṣe ń sọ lọ, ṣe rí gbogbo bank tó wà nílẹ̀ Nàìjíríà nísìn, ìjọ tí declaration bá ti dé, wọ́n láti change orúkọ tó ń lò, kò ní jẹ́ Nàìjíríà mọ́.
So owó yín tẹ ní ní bank, bí ẹ ń bẹ̀rù, ah, ẹlòmíì ń bẹ̀rù ní sí pé, ah, tí n bá kí gbogbo èèyàn, mo kíyà tó bí mi lọ́mọ. Tí n bá kí gbogbo èèyàn, mo gbọ́dọ̀ kíyà tó bí mi lọ́mọ. Mo ti rí wọn lórí broadcast. Mo kí bàbá wa Stephen Emmanuel, mo kí gbogbo yín. Àìtí rí 5 million o, nọ́mbà tá a ní mò ní sọ ìtọ́kọ̀ fi yín mi létí is not good at all, and all I can say is we should go and sign it. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Brian Koiki.
Ẹ káàsán sá. Mo máa like ilẹ̀kẹ̀ tẹ́ gbé sọ́rùn, gbogbo àwọn nǹkan tá a máa tà tá a bá ti gbalẹ̀ Yorùbá nìyẹn. Mo like ẹ̀, ó ṣòpọ̀ ọmọ Yorùbá nìyí. No, ẹ má rẹ́rìn-ín. Ṣẹ́rí tí tourism bá dé, ṣẹ́rí ẹ̀rí tẹ́ gbé sọ́rùn yìí, ẹ àwọn tourist tó máa rà á, àníṣẹ́ ní Turkey tí artificial analysis ní gbogbo gbà, $42 billion òun ni tourism wọn, 42 billion. Ẹ̀yin lẹ́lẹ́tò ẹgbọ́n sókè, bàbá mi láti ìkè lọ́hùn.
Ẹ mo send message sí yín lórí WhatsApp yín.
Ok, ṣé the other number ẹ lẹ send ẹ sí àbí? Ok, máa check ẹ. Ẹ má send message sórí eléyìí o. The other eléyìí is just for calling alone. Kí àwọn kan má send any message sórí eléyìí, but máa check ẹ. Alright, máa check ẹ tá a bá parí ètò.
So always mo ń follow yín, even from back day ṣe rally. Mo ti follow Yorùbá Nation.
Alright, ẹ ṣé gan ni, thank you so much.
So mo dẹ̀ yín máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi náà nípa.
Ọ̀dà, ó wà important. Ẹ bá wa máa campaign, ẹ bá ẹ ṣẹlẹ́yìn tẹ bá ń pè wá láti state kọ̀ọ̀kan yẹn, ó wà important ká máa encourage yẹn. Mo ṣe máa ń fún priority fáwọn tó bá ń pè láti ilẹ̀ Yorùbá, because ẹ̀yin gangan ni ẹ ti gbọ́. So ẹ̀yin ni kẹ́ bá wa sọ fún àwọn tó ì tí gbọ́ yẹn. Wọ́n lè má lè wo gbogbo fídíò yìí tán lóòótọ́, but ṣe mọ̀ pé Yorùbá ti ń lọ, ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn o. Wọ́n ní the first 5 million, àwọn the first 5 million yẹn, ah, orúkọ wa máa wà tó máa gbé sí orí museum. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ o. Ẹ̀hẹ́, mú gbọ́.
Mo ti sign petition tèmi, so mo ti ṣe fún ìyàwó mi náà. So I was trying to do for my friend yesterday, but ó ń bẹ̀rù pé wọ́n lè trace number, wọ́n lè ṣe.
Ah, no, ẹ̀hẹ́, ṣẹ́rí àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ bá wa máa sọ fún wọn pé kò sí bí government ṣe pé trace náà. Government ṣe ráwọn tó wà nílé, èyí lè máa ṣe analysis ẹ̀ dáadáa. Government tó lè trace Fúlàní tó ń jíyàn gbé, tó ń communicate, báwo ló ṣe fẹ́ trace nọ́mbà ilé tó wà níta? Bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n já àwọn èèyàn gbé, àbẹ́yìn ò gbọ́? Ṣé wọ́n gbọ́ lẹ́kìtì? Ẹ̀hẹ́n, so now, ṣé mọ̀ fáwọn tó jí gbé yẹn nísìnyí, wọ́n ti ń bá wọn family wọn sọ̀rọ̀. Government ò lè lọ trace àwọn yẹn, báwo ló ṣe fẹ́ trace ibi tó fẹ́ fi nọ́mbà sí lórí website? So bẹ́ẹ̀ ṣe máa ṣe rí, tẹ́ bá ti lè sọ yẹn, ó máa yá òun dáadáa. So ẹ ṣé gan ni, bàbá wa.
Ẹ kú ètò.
Àwa nìyẹn. Thank you so much, and we appreciate you all calling from ilẹ̀ Yorùbá, ká má sọ pé Nàìjíríà jagbajagba yẹn. I think we missed a call as well. Ẹ jẹ́ n return call tí ó wálé nǹkan yẹn. Mo rí bàbá wa Kúnlé Ṣítà. I'm reading some of the comments as well. Okay, what's wrong with our Facebook? Okay, Facebook is good. So at least so far so good. The YouTube is working. It's very clear. People can, okay. Bí àwa tó ẹni tó pè láti Amẹ́ríkà, bí wọ́n tún sáré gbọ́mọ lọ sí school ni, tó àwọn ṣẹ̀ ń jí nísìnyí. Ẹ pọ́ pààyàn mẹ́sàn-án níjọ́ Monday, international news kọ́kàn máa gbé. Ààrẹ Al Jazeera tó lọ gbé kọ́ńrányàn lọ sí ibi tí train ti tó ti blow train. Tó bá jẹ́ pé ìlú mi lọ ti blow train, àní gbádùn mọ́.
Hello.
Ẹgbọ́n sókè, plus 91, ìlú wo lélẹ̀ sà?
Hello? Hello.
Hello, we can hear you.
Hello.
Hello.
Yes, Mr. Koiki.
All hail Biafra.
Right?
All hail Biafra. I don't see your logo.
All hail Biafra, all hail Biafra, all hail Oduduwa nation.
We we go we go break that one.
Oduduwa nation, one of the best nation in the world in making.
The thing say The thing say we dey the thing say we dey joke.
Can you hear me?
I dey hear you loud and clear, my brother.
Can you hear me?
Loud and clear, I dey hear you.
Okay, please. I want to greet the elder in the house, Professor. I know our professor is in the house, right?
No, he's not in the house, but he can always watch it and listen.
Hello?
Go ahead. He will always watch it. Just go ahead.
I want to greet him because whenever I see the true elders, the true elders are the elders who stand for the interest of their children without minding, fearing anybody, without fearing of their life or whatever they want to gain.
Yeah.
They are the true elders. I say elders, those elders, history will be kind with them. History will remember them. Okay?
Okay.
I want to encourage my Oduduwa brethren. I want to tell us that the little experience I have in my life, Oduduwa Nation has all it takes to be One of the best nations in the world in just less than 20 years of our independence. I want us to work hard so that we cannot miss this opportunity.
Hey.
I'm a Biafran, but I know that Oduduwa nation has all it takes to be the best in Africa just within just 2 decades. 2 decades. Please, my people, I am begging you people, please, please, don't allow this opportunity to slip off. Don't allow this opportunity to slip away.
Thank you so much.
Work hard. Don't listen to anybody.
Thank you.
Don't allow money or what money can buy to take this opportunity from you. Please.
Wow.
As a Biafran, I have traveled a lot and I know what it takes to be a great nation. Oduduwa nation has what it takes to be a great nation in the world in just less than 20 years. Please, I'm begging you people, work hard. Don't allow anybody to distract you. Okay? Please, any obstacle must be crushed. Any obstacle, this opportunity will be crushed. Don't look face. This is opportunity. Remember, these nations joined together to be one Nigeria are incompatible. God created these nations to flourish separately. God did not create these nations to be one. The incompatibility is divine. God knows that we are going to live separately and flourish as neighbors, as close allies, not to be one Nigeria. The one Nigeria is not supported by our ancestors. Our ancestors are angry. They can't just block their history, block their name just like that, all of a sudden. I want to ask question to parents in our midst here. If you're a parent, how would you feel when you are a child, you born, you raised, you gave name, the child is speaking your language, answering your name. All of a sudden, the child just change name, change everything against you. They don't even remember you again, don't even call your name. Will you be happy for that child? If you will not be happy, that is how our ancestors is. How our ancestors, they are not happy. They are not happy. Please, we must go back to how we are. Okay? I just have this little to
Thank you so much. Thank you so much, my brother. Thank you so much. We appreciate Thank you.
Keep doing what you are doing. I'm following you, I'm sharing your messages, I'm sharing your video.
I know say you now no dey waste time. Wọ́n sọ fáwọn ṣe rí ká máa wá sórí program. Ẹ share program, èmi ò ní sọ o. Ẹ lọ wo show Simon Ekpa. Wọ́n máa ń dúró kí Simon Ekpa dúró lórí program ni. 4K èyí tó ṣe lánàá, 4K ló dúró sórí ẹ̀ tó fi parí ẹ̀ from beginning to the end, because wọ́n mọ̀ pé message tó ń deliver fáwọn lára message tó fi gbà wọ́n sílẹ̀. I was in that program yesterday. I was watching it. Simon Ekpa don come and say share the no. Àwọn aláṣẹ wọn sẹ ẹ bá wa lọ thumb up, ẹ bá wa love, ẹ bá wa like. Káwọn kan wá máa tún máa sọ pé ẹ ìyẹn lọ́ fi ń gbowó lórí YouTube. Can you imagine? Can you imagine? I can tell you can waste time too much. Ẹ̀yin lẹni program lọ́sàn-án. Ẹgbọ́n sókè bàbá mi, mo mọ tó ń pè, mo rí mo ti dá fèsì yẹn mọ̀ dáadáa. Hello, sir.
Hello.
Ẹ̀gbọ́n sókè.
Koiki.
Ẹ̀gbọ́n sókè, alàgbà.
Ẹ kú iṣẹ́ o.
Gbogbo àjọ ń ṣe ni, àtẹni tó ń gbọ́, àtẹni tó ń sọ, kò yí sí.
Orúkọ mi ni Olúrẹ̀mí Babáwálé.
Ọmọ tó ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n sókè, sir.
Ǹjẹ́ ǹjẹ́ ń sinmi báyìí?
Mo ní enough rest. Mo ní enough rest.
Ẹ ti wà lórí ẹsẹ̀ Kúrò lórí rédíò tán nísìnyí.
Mo ní enough rest. Kí la fẹ́ ṣe sí i? A ti ń ṣe yẹn láti bí 5 years tẹ́lẹ̀.
Ọlọ́run á máa fún yín.
Àdẹ lè fa yẹn tì.
Ọlọ́run á máa fún yín lókun àtagbára o.
Àmín Jésù, inshallah.
Ẹ nípa we still need awareness. Awareness la need. Sẹ́rí nípa kí a máa náwó yẹn. Ẹ bàbá ná láti fẹ́ láti fẹ́ lò ó. Advertisement wo la lè lò ní ìṣà 19? Rédíò wọn ò lè gbé message wa. Tẹlifíṣàn wọn ò lè gbé message wa. Rédíò wọn ò lè gbé message wa. So báwo la ṣe tá a bá náwó by now, we are wasting money until we have our weapon, and the weapon we have is that 5 million registration.
5 million is our weapon.
That 5 million registration, we will be competing with those people that are campaigning. Whether they are here or there, because by that time we are free. Nobody will challenge us from What we are doing.
Can you explain the purpose of Can you tell Bawa tell Bawa Explain the purpose of this 5 million petition?
So what we really need now is to continue. You know what I'm doing.
Tell Bawa Tell Bawa explain the purpose of the 5 million petition. Ṣé lè bá wa explain it, the purpose of this 5 million? Ẹ má bínú, mo láti yọ kúrò nínú speaker ti main one ìwọ́n náà fáwọn èèyàn ń gbọ́ mi, so màá dá padà sínú yẹn nísìnyí. Ẹ ti gbọ́ question tèmi, màá fún yín ní kí respond, kẹ́yìn respond lórí nísìnyí. Go ahead.
So mo sọ yín pé 5 million yẹn ni weapon táwa ní. So tá a bá dẹ̀ ti ní 5 million weapons yẹn, 5 million registration yẹn, petition registration yẹn, yẹn làwa náà máa lò tá a fi lè máa go about at location 9. We will not harassing people any longer. People are not able to do anything there openly because they will arrest them. They will disturb them. They cannot go to, excuse me, they cannot go to open places like those people are campaigning. Yoruba Nation could not go like them. Let us know that. But those people that are doing the grass work, the grassroots campaigning, they are still going in, and we can still do what we are doing. Like what I've done, I've seen a lot of this link to so many people. Then I didn't leave them like that. I still contacting them again. I was with people, some people till 12, 2 a.m. today, telling them, "Have you signed this? Do you know this?" Some say they don't know, they don't know. And I've placed it on a group since 12th of March. Then I refer to it and I place it back to them. Then now we were talking. Those people that were aware of it, we were telling them the advantage of it, what we will benefit from it. Not because they said, "Oh, what will be, what difference will it take if we get Yoruba Nation with this? Is it these people that will not be there?" And then we need them to know that what is going on underneath, that Nigerian will not be in Yoruba Nation. We are different people, and this is what we do. And what I did was that I sent the audio, I think Grandpa Oranmiyan, the audio clip of his message. I sent it to them. That man, they narrate everything, what will be our plan, what these people are planning, that they are not care about anybody. What is going on in Nigeria, nobody, none of those people in government care about you. They want to destroy you. And so I think I'm not taking much of your time.
No. We're enjoying it. Go ahead.
I asked the person.
We're enjoying it.
So I tell them, like this year we mark our 50-year anniversary that we left secondary school. I told them that time that we were using lantern to read and we are not bothered about electricity and we enjoy it. And lantern is available, kerosene was available. But now you are expecting NEPA, no kerosene, no lantern. Is it better now or that time? And we always pray that our today must be better than yesterday. Can you compare yesterday, 50 years ago, than this present time? Look at our schools. Look at what. So I told them, these people don't have anything for you than to be like them up there in the north. In the north. So I make them realize that this thing, I will still check them again and see what's good. So we still need enlightenment, awareness, and whatever we can In order to let people know. And again, let us talk to our people in diaspora. If people in diaspora will sign this thing, we will get 5 million. I don't know what is delaying them more. So you media, please, maybe you talk to yourself and let them spreading this. They have many people in their groups now. So let them talk about this and let us get out of this. Thank you very much for giving me the opportunity.
Thank you, sir. That was a brilliant call as we continue to create awareness. We need more grassroots awareness. There's no doubt about that. Thank you so much, my Biafra brother. He was giving me a statistics. On average, about 17,000 K view is watching the Biafrans. If you go on Twitter, you cannot beat the Biafra. You can't. There's no, you can't. Go on Twitter now. They are fighting tails and nails. Àbí báwo la ṣe ń sọ Yorùbá yẹn? They are fighting from all angles. We are already doing the same thing, but we need to push a little bit. People are asking if we have got 5 million. Are you for real? Number tí mo gbọ́ ṣé tí ọkàn yín sí mi létí is not very good at all. We're still far, far below the high mark. We have a new caller that is coming through. Let's allow that call to come through. Hello, good afternoon.
Ẹ kú ètò náà, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ jọ, kí ni petition tán ní pé kí á sign yìí? Mo ń pè yín láti Nàìjíríà ní Ogun State ní side Àtàn. Gbogbo bẹ̀ yẹn, kò sẹ́ni tó ní experience ẹ̀ rárá rárá. Mo dẹ̀ láwọn èèyàn gan sómi dẹ̀ ní kí yẹn lọ́wọ́ mi mọ̀ pé fẹ́ sí. So mo ní bẹ́ẹ̀ bá lè send kí yẹn fún mi.
Ibo lẹ́yìn tí ń pè? Ṣé ibẹ̀ lẹ́yìn tí ń pè?
Láwọn èèyàn gan ń disturb mi lára àwọn tí mo ti sọ fún.
Okay. All right. So ẹ ní link yẹn lọ́wọ́ nísìnyí àbí?
So mo ní Ìdẹ̀ mi ò rí link yẹn rárá rárá.
Okay, all right. Màá send ẹ̀ sí yín.
Ẹ jọ, mo ti pé most of àwọn tó ṣe program báyìí, wọn kì í dá mi lóhùn after program, wọn máa láwọn máa send ẹ̀, wọn ò dẹ̀ kì í send ẹ̀.
All right. Okay. All right. Màá send ẹ̀ sí yín.
Ẹ ṣe.
All right.
Ẹ kó ètò náà.
Nígbà tó ní àwọn ti pé àwọn tájọ ń ṣètò wọn náà máa send it. It will now not be nice for me not to send it straight away, which I'm doing now. So it's again www.ominira Òmìnira Yorùbá. Mo ti send ẹ̀ sí yín o, no more excuse. Gbogbo Àtàn pátápátá ni kẹ́ bá wa wọ́ gbogbo bẹ̀, kẹ́ rìn káàkiri, kẹ́ mú àwọn èèyàn bíi mélòó kan dání. Tẹ́ bá ti ń lọ, kó lè bá yá yín, ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ ra pépà àtìwé báyìí, ẹ wá máa kọ síta orúkọ, email necessary one, need email address. Ẹni tó bá ní, fine. Ẹni tó bá ní, kó má stress ara wọn. Orúkọ ṣe pàtàkì, telephone number wọn. Tẹ́ bá gbà tó bá pọ̀, bóyá torí pé ìdí kan àdí kejì, ẹ lè filẹ̀ fúnra yín, ẹ send ẹ̀ sáwà, àwa á ṣe kí ni, à á upload ẹ̀ lọ́dọ̀ wa níbí báyìí. And people are doing that. I ti receive láàárọ̀ in alone, I've received about almost 40 different papers, an average of 20 names on them, 40 from different part of Yoruba land. So we have people that are also going out fẹ́ máa show about videos here for their own safety as well. We have people tó ń fọ́n gbòòrò gbogbo rural area káàkiri. A ní láti dárúkọ state yẹn. These are videos that we will use just in case tó bá tẹ̀ dọ́jọ́ iwájú, tó bá ní ṣé tòótọ́ lẹ rí 5 million yìí, then gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa kọ́ síta, ẹ̀ make sure pé ẹ̀ ń tọ́jú ẹ̀, ẹ̀ wrap ẹ̀ pamọ́ dáadáa, a sì lè nílò ẹ̀ lọ́wọ́ yín. Ẹ má sọ pé torí ẹ ti kọ́, ẹ wá fàya, ẹ sọnù. Treasury ni, ẹ tọ́jú ẹ̀. Wọ́n ń pe kíní kan ní treasury. Ṣe rí 5 million yẹn lẹ́yìn mi báyìí, ẹ lè rẹ́yìn mi nínú museum, gbogbo orúkọ wa pátápátá, every single one of us, the first 5 million ni o, not the first 6 million, is only the first 5 million ni ó máa wà nínú museum tí àwọn generation máa dé tó máa lọ máa wò ó. Ó tún máa wà nínú kọ̀ǹpútà tó yẹ pé wọ́n máa automate. Tó bá gbọ́ orúkọ bàbá ẹ̀ síbẹ̀ báyìí, o lè wọ́n náà lọ orúkọ bàbá ẹ̀ pé ṣé bàbá mi náà sign ẹ̀, ṣé ìyá mi sign ẹ̀? Àwa lè ti lọ nígbà yẹn, but àwọn generation tó bá dé, tó bá tẹ̀ ń lọ sórí kọ̀ǹpútà, ó máa orí lébà lọ ti máa ṣe. Ṣe rí technology, a máa fi dáàrà nílẹ̀ Yorùbá.
Ṣe rí gbogbo wọn jíyàn gbé, wọ́n ń pààyàn. Báwo ló ṣe lè máa jíyàn gbé tí telephone number yẹn dẹ̀ ń rìn láti ibìkan sí ibìkan? Gọ́ọ̀mẹ̀ntì ló wà nípa terrorism, àwọn ló wà nípa ẹ̀. Mailafia ti sọ fún wa tẹ́lẹ̀, the late Dr. Mailafia Obadiah, kọ́nà bá wa fọ̀rúkẹ́, he sacrificed himself. Lẹ́ẹ̀kan sí, yes, ẹ lè máa send ẹ̀ sáwa. Àwọn tẹ bá ti gbà nọ́mbà ilé ìkọlẹ̀ máa send ẹ̀ sí o. Nọ́mbà the other one tí gbogbo yín ti mọ̀ tẹ́lẹ̀ yín dáadáa, mo sì ń gba call lórí yẹn náà, but not on the program. Orí program nìkan ni mo fi máa gba call lórí ẹ̀ mọ́, so that ká má máa stress ara wa. Ẹ send ẹ̀ sí mi. Àwa láwọn tó wà ní back end, gbogbo wa ló ń bí mi pé ṣé mi tuntun ti wà. Mo ti send ẹ̀ sí mummy wa kan láàárọ̀ yìí ní France, mo ti send ẹ̀ sí Germany, wọ́n ti sign ẹ̀ fún wa. Mo ti send ẹ̀ sí Dublin, mo ti send ẹ̀ sí Manchester, mo ti send ẹ̀ sí within the European countries there. Ẹ fún wa ní 5 million yẹn náà kátẹ̀ fi ṣeré ọwọ́. Ṣe rí gbogbo ẹni tó lówó ní báǹkì lọ́wọ́lọ́wọ́ nísìnyí, it doesn't matter whether owó kékeré ni, owó ńlá ni, gbogbo owó yẹn ó máa change sí currency tá a fẹ́ lò ní. Ṣe rí èmi ní First Bank, GT, Wema, UBA, àwọn olóò tó wà níbẹ̀, gbogbo banks tó wà nílẹ̀ Yorùbá nísìn, níjọ́ tí declaration bá ti dé, níjọ́ yẹn lọ láti change orúkọ wọn kúrò nínú Nàìjíríà. Wọ́n máa jẹ́ First Bank, kò ní jẹ́ First Bank of Nigeria mọ́ lórílẹ̀‐èdè wa. Ó máa di First Bank of Yorùbá Nation. The language tá a dẹ̀ máa sọ tó máa jẹ́ language wa ní Yorùbá. So kò ní no cheating, no cheating. Ó ti bọ́ sí, àti wà nínú ẹ̀. Process yẹn là ń gbá lọ nísìn. We will arrest Nigeria this year. Èyí lẹ́ ń fi pé náà, ẹ̀ ń fi pé Buhari, I don't even Buhari ṣe fi pé Buhari nìyẹn. You think that is Buhari? You think you should be scared of that man there, that man in Aso Rock? You think you should be scared of Sanwó-Olú? Sanwó-Olú tọ́lọ́pàá ń sọ fún pé ọ̀dà wa láti Àbújá owó, you go and call us. Can you call them? Ẹ̀yin Sanwó-Olú yẹn lẹ́yìn wá ń bẹ̀rù. Mo sọ fún yín sẹ́ pé the whole security architect of Nigeria is not up to 1 million. Every one of them, from the military, the navy, every single one of them, they are not up to 1 million. How will they stop people that say they don't want to be part of Nigeria anymore? Oh my Lord. Ìyàwó tó ń pè láti Australia yẹn, wrong number lẹ́ ń pè. Nọ́mbà yẹn tó bá fẹ́ pè, òun ló wà lórí screen yẹn. A ní gbé nọ́mbà láti bíbà ẹ̀. Ẹ tó bá fẹ́ pè sórí ètò, nọ́mbà yẹn ló ń ṣò lórí screen. Ó kẹ́yìn tẹ́ wà lórí YouTube, ẹ̀ ní máa rí dáadáa, but àti pin ẹ̀ náà, màá kàn máa announce ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan again, +44, just for the benefit of those on YouTube ni o. Àwọn tó ń wò lórí Facebook, ó ń scroll, but because you not using the streaming, àwọn tó ṣe streaming wa pẹ̀lú YouTube, ó dà pé àǹjọ̀nú yàn jọ ṣiṣẹ́ papọ̀ for whatever reason láti be almost 5, 7 days now. So we are now using the Zoom to go live direct. So ẹ kàn rí mi direct but ẹ rí anything tó ń scroll nísàlẹ̀. But I don't know whether I can do something kó mò ń lo Zoom yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé yàn lè kànkan kan tó máa show? I don't think so, no. Gbogbo ẹ̀kọ́ blank ni. At least it's better than nothing anyway. So, but number yẹn ni +44 74 04405917. Fẹ́yìn tẹ́ wà lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, tẹ́ bá tún pè the other number yẹn, ànígbé. Kò ṣe pé a fi ń ṣakọ. Èèyàn kan tẹ̀ sọ pé èèyàn kan send message lánàá pé ṣáwọn kì í ṣọmọ Yorùbá ni. Mo ní kí ló mean by that? Not, I didn't respond like that, but I was wondering nígbà tí mò ń sọ pé kẹ́ má pe nọ́mbà tẹ́ ẹ̀dẹ̀ ń pè tí mò ń gbé òmí pé àfi gbé call yẹn. Mo ti fi nọ́mbà tẹ́ fẹ́ pè òun lélẹ̀ nísìnyẹn kọ́kàn pè lórí ẹ̀ náà òun ló wà ń bẹ̀. So náà dẹ̀ ti pin nọ́mbà yẹn lókè lórí YouTube. Ẹlòmíì lè máa mọ̀ bọ́ ṣe ń rí i pé wọ́n ń pin nìkan, ìyẹn la ṣe ń polówó nọ́mbà yẹn again. So now, so ṣe rí gbogbo ẹni tó ní ilẹ̀ yẹn, ẹ̀yin náà lẹ ní, kò sí kankan. Ṣe rí the only thing tó fẹ́ change in this transition process láwa year yìí, Nigeria is not going to sustain. Buhari kọ́ ló fẹ́ di Nigeria mú. Buhari cannot stop Yoruba people. Tinubu cannot stop Yoruba people. Àwọn ọba kankan ò lè stop Yoruba people. Nobody can stop us. So ẹyẹ ṣẹ́rí gbogbo ẹ àmúkẹ́tì wọn máa gbà sọ̀rọ̀ lọ́wọ́ wa. All that nonsense will stop. Ta ló sọ pé òun ò rí lórí YouTube? Kí lẹ̀ rí lórí YouTube? Ṣé nọ́mbà lẹ̀ rí lórí YouTube? Bọ́n la pín nìyẹn.
A dẹ̀ ti ń pè látẹ̀ǹkan. Ṣé bí iṣẹ́ ń pè yẹn kò jẹ́ kẹ́ mú pen and paper kẹ́yìn náà máa kọ sílẹ̀ bí ṣe bẹ́ẹ̀ tẹ̀ gbọ́ lẹ́ǹkan, ẹ má ti pè lẹ́ẹ̀mejì bẹ́ẹ̀ mẹ́ta. Yeah, nothing can stroll streaming directly from the Zoom platform. At least people can see us, it's much better. Láti jẹ́ láti be 7 days, you're having trouble with this Wahala XSplit. I'm using another software, but it's going to take me some time to learn about it. Ẹ mọ̀ pé èèyàn máa ń learn nìkan ni, and it's not my line, so I don't want to mention the name of the one I want to use, but it's a very powerful one. So mo ṣe ń lọ sórí YouTube láti, and I'm speaking to some few people that have the knowledge that can help me to quickly set it up. Tó bá ti set it up, then it's easy for me to talk about it. So ẹni tó fẹ́ sọ̀rọ̀ lẹ́ ń pè sórí nọ́mbà, ẹni tó fẹ́ sọ̀rọ̀ ló ń pè sórí nọ́mbà yìí. Hello, caller.
Hello, ẹ kúṣẹ́ o.
Àwa ni ẹ mọ̀.
Kúṣẹ́ o. Hello.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Hello.
Àwa ni ẹ.
Ó ní mo ní ẹ̀bí bẹ́ẹ̀ bá rìn sáré lọ bó ẹjọ́ yìí pé 100, kò sí wàhálà fáwọn èèyàn.
Àná àti di 5 million, ẹ̀ ń sọ̀rọ̀ 100, mummy. No?
Ah, ẹ káàárẹ̀ bàbá mi. Wọ́n ní mo kàn fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn.
Okay, no problem.
Kí n béèrè pé at least ẹ̀hẹ́.
Ẹ máa lọ ẹ máa bá wọn fill ẹ máa No
Kò torí mo bá wọn èèyàn fill ẹ̀ lọ́dọ̀ mi. Àwọn tó wà Nàìjà, mo bá wọn fill àwọn tèmi.
Okay, no
Wọ́n send orúkọ, wọ́n send àwọn tó mo dẹ̀ máa wọn fill ẹ̀. Tó kọ́ ló kàn ní kí n béèrè rí ẹ.
All right, no problem.
Kúṣẹ́.
Ẹ ṣé gan ni. Thank you. 100. And now what 5 million. Sherry, the purpose of that 5 million will play a lot of role. Lot of different roles ló máa play. We have a new caller as well. Ẹni ẹ ti mute ara yín o, ẹ̀yin lẹ mute ara yín o. Ẹ láti unmute. All right, you have to call back again. Thank you so much so far. +44 fún àǹfààní ìtẹ́wà lórí YouTube, ẹ tún béèrè nọ́mbà yẹn, 7404405917. My other number still works. That one is just for when we are not on air. Tá bá wà on air, eléyìí nìkan la fi máa lò nísìn so that it's much, much better. Hello, caller.
Hello.
Ẹ̀gbọ́n sókè.
Láti Nàìjà.
Ẹ Ẹ mute tẹ fi ń gbọ́ wa nínú ilé.
Hello. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan nípa kíní yẹn. Ọmọ mi, last born mi, ó November ló máa pé 18 years. Tó lè sign petition yẹn?
According to what we are told, it's only 18. But tó bá yẹ pé November ni, so it's just around the corner. So it shouldn't be a problem. But I think it's 18. But ẹni tó wà ẹni tó máa pé 18 ní November now, it's just around the corner. So yeah.
Ó lè fill ẹ̀.
Yeah, shouldn't be a problem because it's just around the corner. Yeah.
Oh.
Yeah. All right. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, sir. 5 million, history ló máa play out. Ẹ̀yin tẹ́ rò pé bí eré ni. Ẹ imagine kọ́ wa máa ká máa gbó museum tó kọ́ tó gbé gbogbo orúkọ yẹn sí lára, tó input ẹ̀ sínú kọ̀ǹpútà, kó dọjọ́ iwájú káwọn èèyàn lọ sórí system yẹn tẹ̀ wò, ṣé bàbá yìí náà ṣóun náà sign nígbà yẹn tán ní kó máa sign? Ah, kò sign yéé. Ẹ máa gé ka jẹ ni. Kò ń ṣe pé Yorùbá Nation yẹn ò ní gbé gbogbo wa o, but the first wọ́n pè nǹkan kinní kan ní precedent. Kẹ lọ sign ẹ fi sign ẹ náà ń bẹ̀rù. Kò sí Nàìjíríà mọ́, sọ kí lè ń bẹ̀rù fún? Kò sí Nàìjíríà mọ́. Àwa ń sọ pé kò sí Nàìjíríà mọ́, ẹ̀yin sọ pé Nàìjíríà. Ká ló sọ fún yín pé Nàìjíríà mọ́? Nàìjíríà gan mọ̀ pé òun ò sí mọ́. Nàìjíríà òun gan mọ̀ pé òun ò sí mọ́. There is nothing called Nigeria anymore. Forget about whatever the international community might tell you. Nigeria is gone officially. We have a new caller that is coming up. Hello, caller.
Ẹ káàsán sá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Ẹ orúkọ tèmi ní Rafi láti Nàìjíríà.
À ń gbọ́ yín.
Ẹ jọ ẹ nǹkan tó ṣẹlẹ̀ nípa petition yẹn. Ṣé ẹ gbọ́ mi sà?
Loud and clear.
Sà?
Loud and clear, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Tí má báyọ̀ sign lórí fóònù tèmi, ṣé ẹ̀ ń gbọ́? Tí má báyọ̀ sign lórí fóònù tèmi, kò ní lọ. But ìgbà tí mi sign tọ̀dọ̀ mi yẹn, ó lọ. So má other person kí máa sign, kò sí ń lọ. But má gbé àti tí má nọ́mbà ẹni yẹn tí mo pè é, tí má kó bá mi kó sign lórí fóònù tiẹ̀, ó máa lọ. Tẹ̀sán people tí mi tẹ́ mọ̀ àti àwọn tí máa fẹ́ sọ fún, mo sọ fún gbogbo ẹ̀kọ́ ló ní Android phone, bí àmì small phone ló ní, ó dẹ̀ wà interest. But this is pé
Small phone lọ ní, èmi tẹ̀ ní Android phone, but má tẹ̀lé phone tèmi má gbà tí bá ń ṣe petition this and that, that kò ní lọ.
Ẹ lọ download the app yẹn lórí Play Store, Òmìnira Yorùbá. Ẹ lè fi ṣe látòrí App Store. Ẹ lọ
Kí n lọ sí lórí Play Store.
Ẹ lọ sórí App Store, kẹ́ lọ download apps yẹn. Èèyàn kan ti ṣe app yẹn on our behalf, Òmìnira Yorùbá. Tẹ́ bá ti type in, tẹ́ bá type in, níbọ̀ mo fẹ́ wo ni o. Tẹ́ bá type in Òmìnira Yorùbá, because èmi náà ti download ẹ̀.
So tí má ti lo app yẹn, tí má ti lo app yẹn, ó máa lọ àbí?
Yes, because the same thing náà ni app yẹn náà is just the design on the website. So tẹ́ bá ti click lórí app yẹn, látòrí app yẹn náà lẹ ti máa fill it, add submit, that's all. It's just to make it easy for people lọ ṣe create app yẹn. Ó dà ń pòrí phone tí mo fi ń ṣe streaming nínú bàbá wa tó ń pè láti Canada, wrong number lẹ́ ń pè as well, ànígbé. Yeah, so bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti gbọ́ sir.
Ẹ jẹ́ kí n lọ wá app yẹn kí n lè fún wa ní orúkọ app yẹn dáadáa. Ẹ ṣé gan ni, the last caller. Òmìnira, because èmi náà ti download ẹ̀. Okay, we have a new call coming through. Hello, ma. Ẹ mute background, à ń gbọ́ yín. Ẹ mute, ẹ ká sọ ma. Ẹ mute tẹ fi ń gbọ́ mi yẹn. Àwa nìyẹn. Ẹ mute tẹ fi ń gbọ́ mi yẹn, à ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn.
Ẹ̀kọ́ ẹ̀ mo bá ti sáà mi ti sẹ́ẹ̀dẹ̀ sáà mo lè o. Wọ́n lè fi Zaria náà, Kaduna, àwọn tí mo ní sọ̀rọ̀.
Very good.
Over 1,000.
Adúpẹ́ fọlọ́run, very good. Ẹ ń gbọ́ra yín nìyẹn ló ṣe ń wà delay. Tẹ bá ti ń pè, ẹ má gbọ́ra yín, ẹ disconnect kúrò lára yín. I think there's another call coming through. Hello, caller. Hello. Mo ń bọ̀, mo fẹ́ wá. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín, ìyá mi.
Ṣé mi ni àbúrò tó kọ́kọ́ gbé?
Ẹ go ahead, à ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ o.
Àwa ni ẹ mọ̀.
Ẹ ká má bàa máa waste time ara wa. Èmi fẹ́, èmi kò ń ṣèmi o, àwọn opinion àwọn èèyàn tó o. Níyẹn pọ̀.
Ẹ because ẹ ń gbọ́.
Pé àwọn ṣe rí àwọn elite. Tó bàbá kan sọ pé there are three things, three opinions now. Tẹ̀lé àwọn elite tó wà ní diaspora yìí àti Nàìjíríà papọ̀.
Ìkà làwọn yẹn.
Yàtọ̀ sí pé wọ́n jẹ́ family wa, ẹ jẹ́ ká ignore wọn. Àwọn tó máa ń rò pé àwọn wà educated, àwọn kàwé, tí ìwé ti kó sí wọn torí wọ́n ti yí pẹ̀lú wọn ò ní common sense. Ọ̀rọ̀ ẹlòmíì ò ní common sense. Tó tí mi sọ fún wọn ní pé ẹ máa tẹ̀lé illiterate kiri tẹ̀kẹ́ máa lẹ́yìn tó nǹkan. I'm so disgusted with them. Then ẹlòmíì torí pé ó dẹ̀ ti jẹ nínú Nàìjíríà, oúnjẹ oníṣẹ́ kò wà bọ́dà. Àlànà ọ̀nìpa àbọ̀ mo rí tí kan ọmọ kékeré kan sọ pé àwọn ọ̀yà wa wọ̀nyí tó ti wà ní diaspora yìí torí pé ọkọ̀ wọn ti balẹ̀. Wọn ò sọ nǹkan kan, wọn ò tẹ̀sán kankan fún àwọn ọmọ wọn, ò really care.
Mo wà lórí mo wà lórí program.
Má yẹ ká wó ìta, má yẹ ká mo kàn tún àdúgbò àwọn tó máa ń gbọ́ mi affect àwọn tó wà ní àwọn tó wà ní inú nínú àwọn màmá àwọn tó wà bóyá Mo ṣe lè pè wọ́n.
Mo wà lórí program, màá pè padà. Mo ti rí ẹ, mo ti rí program lọ́sàn-án yìí. Sorry.
Àwọn èèyàn tó ń ríra wọn bí Nàìjíríà, bí ọmọ Yorùbá tí wọ́n gbéra wọn ga. Àwọn onígbéraga yẹn, wọ́n máa rí gbálẹ̀ láti rí. So tá a bá face àwọn wọ̀nyẹn, àwọn ọlọ́jà, àwọn màmá oko, gbogbo wọ̀nyẹn, I think we will get better. Ẹ̀dá bá ṣe bá àwọn elite yẹn sọ̀rọ̀, argument tó máa gbọ́ bẹ́ẹ̀ máa gbọ́ wá sẹ́yìn tó lórí ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé, wọ́n kàn kàwé wọn ò dánú, wọ́n kàn dàgbà, ìmí ìdàgbà nu wọn kò dánú, ìmí ìkàwé ọpọlọ ẹ̀ ti wà lábẹ́ àtẹnudẹ torí pé wọ́n dẹ̀ ń jẹ àtẹnujẹ yẹn ló dẹ̀ máa rán wọn lọ sọ́run àrèmábọ̀. Ọ̀sẹ̀ mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, ìyá wa. Thank you so much.
So we àwa à ń báṣẹ́ lọ, à ń bọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ bọ̀.
Thank you so much. Ẹ má bínú, ọmọlúkà mi ló pè láti òun ní Lẹ́kí ń bẹ̀. We appreciate everyone that is calling us so far. Ẹ jẹ́ kí n Yorùbá Nation ó ti wá sí ìmúṣẹ. Ìdókùn ní sí ni pé à ń tidy up ni. Ìmáàmù kan sọ pé ẹ kàn jí láàárọ̀ ọjọ́ kan, ẹ kàn máa gbọ́ pé a ti kúrò nínú Nàìjíríà. Ẹ máa wá wọ́n dà pé, "Ah, báwo la ṣe kúrò nínú Nàìjíríà?"
Because ẹ̀yin ò fọ́ ẹ ẹ̀yin sì ń fọkàn sí pé Nàìjíríà lẹ́yìn wà ní, because ẹ̀ ń fi pé Nigerian government ó lágbára jù wá lọ. I think that's why people are scared, pé Nigerian government lágbára jù wá lọ, máa dí pẹ̀lú wa. Ẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n máa selection ẹ̀ tó bẹ́ẹ̀. Ta lẹ́yìn tẹ̀yìn wà l'abroad tẹ̀yìn pariwo pé Yorùbá nation? Àgbáyé gan sọ fún Nàìjíríà gan pé n tó wà nílẹ̀ yìí, ìbọn ò lè ràn rárá, ẹ máa lọ sórí table láti lọ yanjú ẹ̀. Ní tàgbáyé ń sọ fún Nigerian government. So that's what people don't understand. Àgbáyé ń sọ fún Nigerian government pé n tó wà nílẹ̀ yìí cannot be solved by gun. It can only be resolved by everybody to allow to go back so that a lè padà síbi tá a ti wá gangan. So those of you that are scared, I can understand. You are concerned, you are worried. But we know that gbogbo yẹn is just a matter of time. We have a new caller that is coming through. Let's go and listen to that. Hello, caller.
Hello. Yeah, bàbá àgbàlagbà, ẹ kú iṣẹ́ o.
Àwa ni.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Yorùbá Nation ní bá. Lẹ́yìn nǹkan tí mo kàn fẹ́ sọ, èmi ni mo comment tí màá kọ̀ ọ́ pé ní àwọn èèyàn láti ilé nǹkan kan àwọn key into this campaign àbí nǹkan kan bẹ́ẹ̀. Ọmọ ìwọ̀n rẹ̀ rí ni pé iṣẹ́ láwọn èèyàn níbi tí wọ́n kàn àlàyé la kàn ní láti mú èmi ọmọ Ìjẹ̀bú lè mi, ọmọ òdòdó gbogbo ní fún.
Mo receive a lot láti Ìjẹ̀bú Òde láàárọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ màmá wa tó send ẹ̀ sí mi láti Ìjẹ̀bú.
Weekend tó yẹ pé àwọn èèyàn ò mọ kankan.
Quite a lot mo gbà láti
Mo lọ ṣe nǹkan bẹ́ẹ̀ ni, mo lọ ṣe nǹkan bíi ilé àti nǹkan kan bẹ́ẹ̀. So àwọn bricklayers tó ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn carpenter tó ń ṣiṣẹ́ ń bẹ̀, they don't have internet ní ìpín akọ̀wé ta ó lè gbọ́ máa gbowó bọ̀, kò mọ bí movement yẹn ti ń lọ mọ́. Mo láti mú fóònù mi òkè ẹ mú orúkọ yín wá, mo kàn sáìnì nǹkan. Àwa táwa ń ní internet tá a lọ sí àwa lára ṣe campaign yẹn fáwọn èèyàn wọ́n máa fi máa mọ bó ṣe ń lọ, bó ṣe fáwọn èèyàn fẹ́ ṣe. Àwọn èèyàn ready láti ṣe. Tí mo bá travel sí báwọn àwọn oúnjẹ fẹ́ lọ. So ẹ jẹ́ ká máa encourage ara wa nípa gbogbo àwọn nǹkan kan bẹ́ẹ̀. So máa kọ́ tó lè sí pé àwọn èèyàn ṣe orí wọn ti dàrú. Àwa tá a kàn jẹ́ grassroot work iṣẹ́ yìí ló ní àwọn èèyàn máa ṣe nǹkan tá a ní kọ́ ṣe. Nǹkan tẹ́mi kàn fẹ́ jẹ́ káwọn ọmọ ẹ má jẹ́ ká kàn máa kàn dá àwọn èèyàn wọ́n ti mọ̀ ọwọ́ ọmọ bí láti ní ẹ̀ sì ń lọ. Ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe ní grassroot campaign grassroot campaign ni náà. So aláti máa súnmọ́ yàn tó òkè à báyìí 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 ló ṣe ń lọ. Àwọn babaláwo gbọ́dọ̀ mọ̀, Christianity gbọ́dọ̀ mọ̀, ẹ̀wọ̀n èèyàn ló máa lọ sọ fún yẹn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀dà. Ẹ ṣé gan ni, thank you so much.
Ẹ ṣe gan pé.
Ẹ ṣé gan ni, alàgbà wa. So web apps yẹn lélẹ́yìí tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn, I know it's not showing that clearly. It's called Òmìnira Yorùbá. Tẹ́ bá ti download it, you can also use that to help people to feel it. But tẹ́ bá ń struggle, ẹ lè send ẹ̀ sí wa, those of you back home. Hello, caller.
Hello, Mr. Koiki, ẹ káàsán, wo lẹ ṣe dé?
Adúgbò fílẹ̀ dùn àdúgbò fọlọ́run.
Hello?
Ẹ go ahead, à ń gbọ́ yín, a wà pẹ̀lú yín.
Oh, okay. Àìkúṣẹ́. Mo ní kí n dá sọ̀rọ̀ ni o.
À ń gbọ́ yín.
Ṣé rí ọ̀rọ̀ petition yìí? Ó tiẹ̀ súnyàn. Tí máa ní kò súnyàn, ọ̀rọ̀ ni mo pa. But nǹkan tí mo fẹ́ ṣe ni pé bóyá àwọn media wa, I mean, sorry, àwọn warriors wa lè máa bá wa bá sọ̀rọ̀. Wọ́n láti get out. Wọ́n bá wa rìn káàkiri. Tó bá yẹ pé, I don't know. Ó dà pé kíní yóò clear, máa pè yín padà.
Ẹ má sọ̀rọ̀ lọ, àwa ń gbọ́ À ń gbọ́ yín, ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ tún gbọ́ nǹkan mi, àwa ń gbọ́ yín.
Ẹ má bínú, máa pè padà.
Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ àwọn èmi ò ní láti respond, bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀, èmi ò fẹ́ interfere ni. Ẹ má sọ̀rọ̀ lọ, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ̀yin lẹ tún àti ìgbà ìgbọ́ yín, àgbọ́ yín.
Ok, èmi fi pé àwọn media, àwọn Warriors wa, wọ́n ní ìdá tí jáde kán bá wa ṣe awareness. Bóyá kán ṣe meeting pẹ̀lú bàbá Lẹ́kìtì àti ọmọ Lucas, kán mọ́ ṣe máa pínra wọn tó ti yé yín, kán máa wá rìn jáde nítorí Ọlọ́run. Àwọn náà lè bá wa ṣe kinní yìí. Ṣẹ́rí ẹgbẹ́ ká gbàgbé àwọn tó wà ní US, wọ́n ti jẹ̀bà. They don't care. They don't care. And it's a shame. It's a shame. Tí US bá sọ wípé kí gbogbo yín máa padà lọ sí ìlú, níbo lẹ fẹ́ lọ? Níbo lẹ fẹ́ lọ? They don't care. So I don't know what we have at the desk. There has to be a way láti máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ní ẹjọ́. Kán ṣe meeting, kán bá wa jáde síta torí Ọlọ́run. Àwọn la lè rí lò lé. Kán ṣe kínní kan bá wa ṣe torí Ọlọ́run.
No problem.
Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Ẹ dàbọ̀ sà.
Ẹ ṣé gan ni. Tẹ́ bá ti ń pè wá, à ń gbọ́ yín. Mo lè má respond ni because sometimes mo fẹ́ kẹ́ deliver message yín clearly dáadáa. Hello caller, ẹ go ahead.
Ẹ káàárọ̀, Kóìkì.
Ẹ ra mà.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á túbọ̀ máa fún yín lókun àtagbára o.
Àmín Ọlọ́run.
Nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ petition yẹn, kò dùn mọ́ èèyàn nú rárá pé a ṣì wà behind. Ẹ jọ̀ọ́, suggestion tí mo fẹ́ sọ ni pé irú àwọn èèyàn wa gbogbo tán wà nílé, bóyá ká kán ní representative ní local government kọ̀ọ̀kan. So ìyẹn wọ́n á lè máa lọ káàkiri gẹ́gẹ́ bí àwọn bàbá wa kan tó ń fòun ṣe sọ. Kò sígbà tí ò ní ná wa lówó o. Whatever tí a bá fi lè collect owó, tó tá a send owó sí àwọn tó wà nílé, tá lè máa fi ra data, then tá fi lè máa lọ káàkiri. So wọn á lè túbọ̀ máa ṣàlàyé fún wọn. Àwọn míì wọ́n ń bẹ̀rù àwọn politicians, but tán bá ṣàlàyé fún wọn pé kò sí nǹkan tí politician kan lè fi èèyàn kan ṣe lórí, kò dẹ̀ sẹ́ni tó mọ nǹkan tó máa ṣe. Tó Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́. Àwọn mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ o, àwọn Yorùbá campaigners tó wà nílé, but kán túbọ̀ wá bá wa wá ọ̀nà tí gbogbo kinní yẹn máa fi kárí. Tó bá kárí, kò pẹ́ tá a máa fi rí 5 million. But àìkárí ló ń fa wàhálà. Then àwọn èèyàn wa náà tó wà ní overseas, majority wọn, ẹ bá ń sọ fún wọn, wọ́n ń gbọ́n tí ni, but Ọlọ́run ọba kó gbàkóso. Á rí iná lágbára Ọlọ́run. Ọlọ́run á kó sí àwọn èèyàn nínú, wọ́n á ṣe the right thing. Ẹ kú iṣẹ́ o.
Thank you so much.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Well, ẹ̀yin náà ni gbogbo yín ni ẹ lè tò and review by Tuesday. I believe it's gonna be one month exactly. Nọ́mbà yẹn kò rìn rárá. Nọ́mbà yẹn ò rìn dáadáa, kò rìn dáadáa tó, kò rìn dáadáa tó, kò rìn dáadáa tó bá ṣe fẹ́. Hello caller.
Hello.
À ń gbọ́ yín o.
Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀gá, ẹ káàbọ̀, ẹ kú gbogbo ẹ̀. Ó dà pé kí ni ẹ feedback, I don't know. Ṣé ẹ gbọ́ mi dáadáa ṣá?
Loud and clear. À ń gbọ́ yín dáadáa.
Ok. Jẹ́rí nǹkan tí èmi fẹ́ sọ nípa petition or no petition yẹn. Jẹ́rí àwọn tó wà ní diaspora náà, ẹgbà kọ́ọ̀tù ẹ̀gbàgbé pé à ń fúnra ẹ̀ sọ fún àwọn ẹ̀kọ́ sign. Àwọn èèyàn tó máa sign gangan tó máa pọ̀ jù làwọn èèyàn tó wà ní àwọn tó wà ní diaspora. Wọ́n ti jẹun yó, kò yẹ yín. So jíjẹun yó tó jẹun yẹn kò ní jẹ́ kó lè ṣe kọ́kọ́ bẹ́ẹ̀ sí kankan. Now, me, I've done a breakdown and all that. Breakdown tèmi dẹ̀ ṣe ni pé tá a bá ní 1,000 volunteers now, tí 1,000 volunteers yìí, tí each of them tó bá sign ní 5,000, a máa ní 5 million yẹn. It's not if so, what people should be doing now is, lára àwọn 1,000 volunteers yẹn, group wo ló máa mú, ló máa, how many people can each group sponsor or can anybody sponsor nínú group wọn àbí individually? Because bí iṣẹ́ lè ṣe yá nìyẹn. Then tó bá tí àwọn group yẹn bá ti wá pick àwọn èèyàn tó lè ṣiṣẹ́ yẹn,
Then they will now be reporting to a command center pé oye báyìí ni àwọn volunteers wa ti sign o. Wọ́n ti pé okay, each one, this one group has volunteered for two people to sign 10,000 people. So out of that 10,000, àwọn ti sign ní 500 lẹ́ni o. Wọ́n máa tún lọ sí ibà lọ́la, wọ́n máa tún sign another 500. So on then wọ́n máa lọ sí command center, wọ́n máa sọ fún command center pé báyìí ni group báyìí, oye báyìí láti sign, àdúgbò báyìí ni o, agboolé báyìí ni o. Then they will note it. So if each people can do that like that, pé kí ní pé bẹ́ẹ̀ ó máa wà more calculating, and then kò ní sí pé mess yẹn lọ rábàràbà pé délé yẹn tó bẹ̀ tó ń ṣe tiẹ̀. So I think people need to organize themselves properly. And then àwọn èèyàn tó ń gbóṣò yìí náà, tó ń gbóṣò yìí, kí ni àwọn gan ń ṣe fún ara wọn? Kí wọ́n ṣe fún ara wọn pé ní àdúgbò táwọn wà, are they actually going out themselves to speak to people about it and to sign people up? Because àwọn èèyàn, there are different type of people tó ń gbọ́ṣọ̀ yìí. One people wọ́n bá jókòó kọ̀ máa listen. The other people, they will just be sending it to group, sending it to group, wọ́n máa send it, wọ́n máa share. Ah, ní pé kẹ́ máa share lórí WhatsApp or whatever platform is fine. But it is more effective when you go out and speak to people and get their details. Because àwọn èèyàn míì wà pé tẹ́ máa send nǹkan sáwọn èèyàn pé wọ́n kàn máa kà ní, wọ́n dẹ̀ máa ignore. So going out is more effective than just sending and sending and sending on WhatsApp. Ẹ bá dẹ̀ máa send it lórí WhatsApp náà, ẹ máa explain in details what that thing is all about.
Mo wà lórí program, a wà lórí program, a wà lórí program, a wà lórí program, mo wà lórí program.
Don't just send link to people. Explain what it's all about so that people can know in more detail. Okay, link tẹ̀ send sí you, nǹkan báyìí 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 ló wá ó wà authentic, ó wà original.
Ẹ kò ń ṣe nọ́mbà tẹ máa pè sí lélẹ̀.
And this is what and then going out also is more effective because tó bá tún jáde, a tún bá àwọn èèyàn sọ pé báyìí báyìí báyìí.
Ẹ mo wà lórí program, mo lè sọ̀rọ̀ nísìnyí. Mo wà lórí live program. Kò ń ṣe nọ́mbà ilé nọ́mbà tẹ máa pè sí a ti sọ the other number ni, kò ń ṣe tó wà lórí screen.
Àwọn èèyàn tó bá tó bá dẹ̀ wà interested, ẹ fi wọ́n lẹ̀ kẹ́ lọ bá lómi. So gbogbo bí ẹni kọ́là kan tó pẹ̀lẹ́ kan tó ní pé Ibì kan tó ń wà pé wọ́n tẹ̀ kọ́ rárá rárá bẹ́ẹ̀.
Ẹ máa send ẹ̀ sí
Èmi expect kọ́là yẹn pé ẹnìkan mú kó empower ẹ̀, kó mú bí ẹni méjì mẹ́ta, wọ́n jọ lọ sí ibi tó ti gbọ́ rárá yẹn, kó sign àwọn èèyàn up bẹ́ẹ̀. There's no more time to get this thing organized. Bẹ́ẹ̀ each group àbí whatever Yorùbá people tó ti péjọ pé kí ní àwọn fẹ́ ṣe kí ní wọ́n láti sponsor àwọn èèyàn tó lè jáde, because it has come to that. Nǹkan tó ń sá fún tẹ́lẹ̀ tí wọ́n ń bá ìtì wọ́n sè owó tẹ̀fẹ̀ náà ẹ̀ máa láti ná ni to get that petition. So in order to do that, you need to help people. Ẹ má tó máa sọ pé kó máa sọ pé data no data. Ẹ follow káwọn nǹkan wá volunteers so they can go into these different parts of places and go and do the job and get us petition. 1,000 volunteers, each volunteer sign up 5,000 people. That's 5 million. Easy done and dusted. Pé kí níbẹ̀, that's what we need. So tó bá ṣe bẹ́ẹ̀, àtètè rí kó tó máa ṣe àtètè rí tà lọ. Gbogbo lè pé tòun ṣe kíní kan ẹ máa ṣẹ̀dẹ̀, ó ń falẹ̀ gan. Ẹ jẹ́ ká organize kíní yìí pé okay, we need 1,000 volunteers. Group eléyìí mélòó lẹ́yìn fẹ́ mú? Group tọ̀hún mélòó lẹ́yìn fẹ́ mú? Individual báyìí mélòó ló fẹ́ mú? Kíní kan mélòó ló fẹ́ mú? Okay, when you are now done, report to the command center. Okay, báyìí báyìí ni o, ẹni báyìí báyìí la ṣe tó. So each day we'll be expecting 500 from each groups, for each individual tó ti lọ, tó ti gbé àwọn ètò wa volunteer wa. Tó ti tó lẹ́yìn ìrọ̀ láti ní 500 lọ́wọ́ ẹni báyìí, lẹ́yìn láti ní 500 lọ́wọ́ ẹni báyìí, lẹ́yìn láti ní 500 lọ́wọ́ ẹni báyìí. Ó ṣe máa lọ ní tó wà fi pé nìyẹn tó nǹkan tá a ní láti ṣe nìyẹn. Ẹ ṣe gan.
Well, we're just asking everybody's view. A month máa pé níjọ́ Tuesday tí a ti sọ̀rọ̀ petition. We are not even very close to half of it. At least you all have an idea. We are not even close to half of what we're asked to bring. So I don't want to go into too much of what I was told. Tó kọ̀ rọra ṣe sí mi létí, but I can only advise people to continue to go and we have a new call on the line. Ẹgbọ́n sókè sir, àbí má dẹ̀ ni tó wà lórí line.
Ẹ káàsán, Mr. Yomi. So Adé ló ń sọ̀rọ̀.
Kí ni
So mo fẹ́ dá sí ètò ni o. Lórí question tẹ́ béèrè láàárọ̀ yìí and mo fẹ́ share one of few findings tí mo ṣe nípa reason tí àwọn èèyàn sign, I mean, tí wọ́n sign petitions yẹn. Ṣe rí nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn wa míì wọ́n lack self belief. Self belief, and kí ló dẹ̀ ń fa self belief yìí ni pé lack of self belief yìí ni pé wọn ò ní vision. Ṣó yé yín? Àwọn míì ò ní vision. So èèyàn tí ó bá dẹ̀ ní vision, sí nǹkan kan tó fẹ́ sọ fún anybody about tomorrow, even though about yesterday. So and then àwọn group míì tí mo tún find out ni pé wọ́n a ní láti educate àwọn èèyàn wa. For example, those are the things tí àwa ń ṣe ní around the títí wa ń bíbá, à ń jẹ́ káwọn èèyàn realize ni pé báwo wọ́n ṣe ń form country. So personally, èmi mò ń lo example of Nigeria pé we can see àwọn north àgbọ́ra wa, àwa east wọn ò gbọ́ wọn, I mean wọn ò gbọ́ wa, àwa west à understand àwọn south. So these are the things tó yẹ pé à ń ṣe ní around the tèmi bíbá yìí, a fi ń educate àwọn èèyàn pé we need to form our own country. So and then another thing ni ourselves as well, lórí àwọn findings tí mo ṣe, àwọn other self-determination group, mo realize pé àwọn míì wọn ò tiẹ̀ promote nípa petition, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ nípa petition at all. So ó dẹ̀ really really strange, and somebody like me, mo throw questions yẹn sí wọn, wọ́n láti máa jẹ́ kí n understand pé ẹ we are many ways láti lè get the pé the same place ní every one of us, I mean the same place là ń lọ, pé àwọn work on some other areas and so on and so, which is fine, but eléyìí mo jẹ́ kán try láti, mo jẹ́ kán understand pé a gbọ́dọ̀ prioritize àwọn nǹkan kan. We need these 5 million people because tẹ bá ń sọ pé a fẹ́ mú any letter lọ sí United Nations and tá a dẹ̀ rí àwọn èèyàn tá a máa fi back ẹ̀ up, even gan tá a tiẹ̀ sọ pé, ah, this is the map of ìlú wa o, this is our boundaries wa lélẹ́yìí and things and so on and so forth. So what are we talking about? It just look like we are just playing. So and then another group of people tí mo tún find out, or the general one, bí ibẹ̀ ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ tí mo ń listen sí yín, àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn wà míì, wọ́n máa gbé responsibility Ọlọ́run, wọ́n gbé sórí wọn. Meanwhile, responsibility títí wa, a gbé sórí Ọlọ́run. And this case tá à ń ṣe yìí, responsibility wa ni, responsibility wa ni, kò ń ṣe responsibility Ọlọ́run at all. It has nothing to do with Ọlọ́run. Ẹ má get me wrong, yẹn ò mean pé mi believe Ọlọ́run or mi believe any other thoughts or something like that. No, it has nothing to do with that, but our own action òun gbọ́ngàn la nídìí ní ìbá yìí. So without action, gẹ́gẹ́ bí àwọn oní Kristẹni máa yẹ sọ pé ìgbàgbọ́ tí ò sì ṣe kúkú. So and then ní tí poster tẹ sọ̀rọ̀ ń pa is a very good idea. So lórí àwọn posters tí tá bá lè ṣe, which is níbẹ̀ things like Google Play nísìnyí, irú Google Play Store, that is app wa, ó ti wà ní orí Google Play Store. Those are the things tẹ́mi voluntary lè ṣe. And torí orí ti iOS, which is Apple, mo ń work lórí yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, because there are some other things tí mo ń work lé lórí gan tó yẹ pé I'm just spending my own time to do it. So and then the last part ní pé mo lè assist irú àwọn data tẹ ní ẹni lọ́wọ́ yẹn tí wọ́n bá ti input tẹ̀, mo lè assist láti input àwọn all those things, or tabarẹ́ ẹni tó bá lè assist, or tabarẹ́ ẹni tó ló jẹ́ pé tó bá lè compute ẹ̀ sórí bóyá Excel ní àbórí Notepad++, èmi lè automate ẹ̀ within an hour. Kò bá jẹ́ 5 million, a máa automate gbogbo everything. So contribution tèmi nìyẹn. Ẹ ṣé gan, ẹ máa bẹ́tò lọ.
Thank you so much. Ẹni tó design, ẹ̀yin tẹ́ ń pè, wrong number lẹ́ ń pè. Bí ẹ ṣe join program mi, nọ́mbà tí a ní káwọn èèyàn pè sí bẹ́ẹ̀ bá fẹ́ pè, òun ló ń scroll lórí screen yẹn fẹ́yìn tẹ́ bá ń wò lórí Facebook. You're calling the previous number that we're not gonna pick. So ẹni bá fẹ́ dá sí, nọ́mbà tí a bá ní kẹ́ pè, òun ni kí ẹ bá wa pè. Ẹ má pè nọ́mbà míì tí a fẹ́ kẹ́ pè sí. Ó nídìí tá a ṣe ń sọ bẹ́ẹ̀. Ìbáwá là ń ṣe program, àwọn la mọ reason tá a ṣe ní kẹ́ pè sí nọ́mbà kan, ẹ má pè sí nọ́mbà kan. So tẹ́ bá dẹ̀ ti listen, a máa ní clash. Ẹ̀gbọ́n sókè, ẹni tó ń pè wá, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ tí náà.
Hello.
À ń gbọ́ yín sà.
Káàsán.
Ẹ káàsán.
Ẹ kúṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ kú gbà wọ.
Àwa nìyẹn sà.
Yeah. Mo fẹ́ sáré bóyá mo kàn lè chip in just small story of my life lórí live program bẹ́ẹ̀ ṣe.
Ẹ go ahead.
Okay. Yeah. Ṣé ní àwa Yorùbá, a máa ń lọ́kàn láti number one, a máa ń fojú di nǹkan, à ń believe nǹkan. Then a máa ń believe pé fine, a kàwé, a lajú,
Ara rí.
Àwọn èèyàn ń gbọ́ yín o, mo kàn máa dìde fún 30 seconds ní o, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay, good. Èmi personally ni ẹni tí mo fẹ́ fi ṣe case study. Pé this July I'm going to be 47. Pé ọmọ 1975 ní July, my 47 this year. My first son is 18 the last month. Lẹ́yìn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ni pé my late father, eh? Nígbà táwọn wà, àwọn ò sí mọ́ǹsì. He died 35 years ago, 1986, if I'm right, 35 now.
Mo ń gbádùn yín o, bàbá mi.
Nígbà tí late father mi wà ní UK, wọn ò tí ì gbé mi gbà yẹn o. I'm the last born of the family. Tó yẹ yín sè. Nígbà tí popsi mi wà ní UK pẹ̀lú step mother mi, wọ́n gbé ní UK for 11 years. Step mother mi yẹn kò bí ọmọ tó fi kú fún daddy mi. Ṣòye yín sì ṣe ń gbọ́rọ̀?
Loud and clear, à ń gbọ́ yín, mo fi interfere ni.
Kò bímọ for 11 years tó fi wà níbẹ̀. Popsi mi fi ṣiṣẹ́, wọ́n wá pẹ̀lú scholarship nígbà yẹn lọ. Tó nígbà tí wọ́n pa iṣẹ́ tó kàwé tán, tó ṣiṣẹ́ tó ṣe, wọ́n padà sí Nàìjíríà. Nigerian Broadcasting Corporation popsi mi ṣiṣẹ́ as ọ̀gá tó tó retire. Very small step mother wa yẹn, àwọn ló train àwa, mummy wa, mummy tàwa, my own mother gangan gangan gangan. Wọ́n á ti lọ síbi iṣẹ́, but step mother wa yẹn ní shop, àwọn ló máa ń take care wa lé nǹkan kan pé kò bímọ. Mummy àgbà, mummy àgbà la máa ń pè wọ́n. So family friend wa kan wà tó jẹ́ best friend popsi mi gbà ní UK. Wọ́n jọ kàwé ńbẹ̀ náà ni wọ́n jọ ṣiṣẹ́. So time yẹn, wọ́n ní kán wá nationalize ní UK. Tẹ́ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Popsi mi yarí, popsi mi yarí gbà yẹn pé kí lòun fẹ́ nationalize fún, ọmọ Nàìjíríà lòun, nǹkan kan, bla bla bla. Stepmother mi yẹn sọ fún pé, sọ popsi mi pé fine, ọmọ ò tíì sí, ọmọ sì lè wá later. In fact, stepmother mi gangan gangan ló sọ fún daddy pé kó lọ fẹ́yàwó tọmọ fi wá. Mummy tèmi dẹ̀ bí ọmọ mẹ́rin. Popsi mi ṣẹ̀yẹ̀ kú ní last year ni at 78. So kí ni mo fẹ́ fààyàn ń bẹ̀ ni pé popsi mi jẹ́ èèyàn kan jẹ́ pé àwọn tó kàwé gan yẹn ni wọ́n máa ń believe nínú ìwé, ìwé, ìwé. Wọn ò ro ọjọ́ iwájú. Ìyá yẹn ń sọ fún bàbá yẹn gbà yẹn pé lọ nationalize gbogbo àwọn ọmọ tó wá kàwé ní gbogbo wọn, àwọn kan lọ, àwọn kan ò gbà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ popsi mi yẹn nationalize nígbà yẹn. Ẹyẹ believe pé nígbà tí ọ̀rẹ́ popsi mi yẹn tí gbogbo wọn padà wálé, ọmọ ẹ̀ méje ló gba wọ́n pè kí right of abode àbí kankan.
Right of abode.
Wọn bí àwọn ọmọ yẹn sí London, gbogbo wọn ló issue passport.
Right of abode, yeah.
Ṣé ń gbálàyé yẹn?
À ń gbọ́.
Wọ́n issue passport fún. So nígbà tí àwa ń dàgbà, màmá yẹn máa ń sọ fáwọn pé bàbá yín yóò ráre, kò ń mutí, kò ń lọ party, ìwé ṣá, agídí dẹ̀ pọ̀. Wípé gbogbo wa yìí la ní ẹ̀tọ́, gbogbo wa yìí la lẹ́tọ̀ọ́ láti ní British passport. Wípé bẹ́ẹ̀ bàbá yìí ò kì í fọ̀ sí nǹkan. Ló bá dẹ̀ ń sọ fún o mọ nǹkan tí Nàìjíríà máa dì ní another 40 years, 20 years, 10 years. Sẹ́yìn gbogbo àwọn ẹ̀gbọ́n mi tajọjọ́ ọmọ ìyá kan náà tájọ wà lẹ́nu, gbogbo wọn ò believe nínú Yorùbá Nation, àfi bàbá Yorùbá Nation ló máa ń pè mí. Ló máa ti pè mí. Wọ́n ní bàbá Yorùbá Nation pé gbogbo yẹn kan dream pé kò sí pé kí ni èèyàn kò possible láéláé. Pẹ̀lú máa sọ fún mi. Èmi ò ṣe kankan ọmọ á ní èmi believe nínú ẹ̀ 100% wípé gbogbo yín ẹ wà comfort zone yín sè. My senior brother is in Toronto. Ṣóyè yín sè, èmi wà ní Germany.
Mo ti rí nọ́mbà yẹn.
Oyè yìí. So àwọn obìnrin méjì tó kù, àwọn ẹ ti máa rì, wọn ò believe nínú ẹ̀. And I'm the last born, 75, 1975 July. I'm going to be 47. So kí n fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé mo ń gbọ́ bẹ́ẹ̀ yẹn sọ lẹ́ẹ̀kan pé wọ́n máa ń pe kinní kan ní preference. The first 5 million people tó bá sign kinní, àwa ilé ti lọ́gbà ẹ̀ lóòótọ́.
Preference,
Tí Yorùbá Nation bá mú ẹsẹ̀ dúró lé nígbà yẹn tó tí mo dẹ̀ mọ̀ pé ó ti wá sí àmúṣẹ.
Àwọn generation mi àmà ṣépè fáwọn àwọn bàbá ńlá wọn ni.
Àwọn generation kan wọ́n á máa ṣépè.
Ó ti yé mi, mo ti rí Mo understand, mo ti rí bí tẹ́tí link ẹ̀ nísìn, mo ṣe understand bẹ́ẹ̀ ṣe fi link ẹ̀ nísìn, ó ti yé mi.
Fine, mi ò ṣépè pọ̀ sí mi o. Èmi ò ṣépè pọ̀ sí mi o, mo máa ń fàdúrà, mo máa ń gbàdúrà fún wọn. Because wọ́n fún wa ní education, the best of the best. So yẹ yín sìn.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn Yorùbá máa ń ní àfojúdi gan. Gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá tí mo máa ń sọ fún, they don't believe in me. So àwọn ẹ̀gbọ́n mi yẹn, gbogbo wọn ni mo sign fún because mo mọ date of birth gbogbo wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. Ọmọ ọmọ ìyá ni gbogbo wa. Ẹ get? Mo mọ date of birth gbogbo wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. And the last born, our first born, ọmọ 1968 ni, second one 70, the third one 73, èmi 75. Àwọn mẹ́rin yẹn ni. Kò dẹ̀ sí kankan nu wa tó ní pálí, àti èyí tó wà ní Canada yẹn ni ó ti gba citizenship. Ká ní bàbá yẹn sign kìíní yẹn pé kó nationalize nígbà tó wà ní London báyìí.
Ẹ̀yin ò ní máa tún wá ṣe ẹni ò tún máa ṣe wàhálà máa lọ wà ní Germany without any status.
London ní bàbá Tó yẹ yín sì, mo ṣẹ̀ṣẹ̀ wá wá sí Germany, mo ṣẹ̀ṣẹ̀ wá kọ́ àwọn ọmọ wa, ṣẹ̀ṣẹ̀ wá ṣe asylum, ṣẹ̀ṣẹ̀ wá gbàwé. So àfojúdi àwọn èèyàn pọ̀. Àwọn èèyàn wa, wọ́n máa ń ṣàfojúdi gan. Nǹkan tí mo ṣe respect Igbo nìyẹn. Igbo lè rí irú opportunity, wọ́n á ti sign 10 million wọn pé.
Ẹ ṣé gan.
Igbo kò lè rí irú opportunity, 10 million á ti pé, 5 million á ti pé, á tún lé.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Tó yẹ yín sìn.
Ẹ ṣé gan ni.
So gbogbo àwọn tó ń gbọ́ mi sìn, mo fẹ́ fi àsìkò yìí fi pe àwọn èèyàn wa. The little one táwa náà bá lè ṣe, I've done every day I'm doing it. Tó yẹ yín sìn. Second born mi ò tí ì pé 18. First born mi ní 18, second born mi ṣe máa 14 ní October yíyá yẹn. So wọn ọmọdé sì lò. Mo ti ṣe tiẹ̀, mo ti ṣe tìyàwó mi.
Thank you so much.
Mo lè ti ṣe gbogbo àwọn ọmọ ìyá mi kan náà.
Ẹ ṣé gan ni.
Tó yẹ yín sìn. Then àwọn ọ̀rẹ́ mi kankan tí mo mọ̀ pé àjọ close friend tí mo lè bá sọ, mo bá wọn sọ. Èyí tó bá fún mi gọ̀ ẹ́ gbòkè o, bá mi ṣe, bá mi sign ẹ̀ lọ́dọ̀ ẹ̀, màá sign ẹ̀.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Àwọn tó bá lè sọ fún, ẹ jẹ́ káwọn èèyàn wa dédé nígbèríko kọ́ sọ fáwọn èèyàn tọ́nà àwọn tí ì gbọ́. Ojú á gbè wá o, kò ní gbọ̀dà rẹ̀.
Ẹ ṣé gan ni. Wow.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ni, alàgbà wa láti Germany. What more can I add to that? Ẹ mọ̀ fáwọn èèyàn tó wà ní àtàwọn tó wà ń ta, a ní agídí gan, but notwithstanding, we will still carry you along because gbogbo àná làjọ máa ṣe rí politics ten play náà nísìnyí. Ó kàn máa yàtọ̀ sí the kind of politics tá a máa play when we get to where we are going. Wọ́n play politics nílùú yìí now. Àní Conservative, ní Labour, alámọ̀ Yorùbá, alámọ̀ Nàìjíríà, ìmí support Labour, ìmí support Conservative, and gbogbo àdẹ̀jọ́ ń ṣe. So, but the question now is the politics tẹ́ ń ṣe nísìn ní Nàìjíríà, politics pàyànpàyàn, politics kọ́kọ́ lọ, godfatherism and all that and all that and all that. I wish I could add more. Nígbà tá à ní kẹ́ máa pè sórí nọ́mbà kan, ìwọ náà tó wá ń pè sórí nọ́mbà yẹn. Ẹ̀gbọ́n sókè.
Oh, sorry, sir. Ronaldo ti pè mí.
Go ahead. Ah. A ní kò ká mò ń reference nọ́mbà tó ń pè sí tẹ́lẹ̀ ni. Mò ń reference nọ́mbà tó ń pè, the other number tó ń pè ní mò ń reference, not eléyìí. Go ahead.
Oh, okay, sir. All right, sir.
Yeah.
Kọ́lá tó kù fún èyí tó pè lẹ́yìn ọ̀rọ̀ òní mi fẹ́ fà. Mo rò wípé gbogbo sọ̀rọ̀ wa lè máa ń ṣe ìpàdé. Ní my own view, mo ti wò tẹ́lẹ̀ tó lórí pé bàbá yẹn sọ̀rọ̀ pé gbogbo wọn ìpínlẹ̀ ara wọn. 5 million la fẹ́ ṣe àbí gbogbo ẹni media yìí, I'm very sure. Okay, group kọ̀ọ̀kan ẹ̀ka tax ara wọn 1 1 million. Yes sir, within a week kìíní ìyá pé torí pé ẹ̀yin máa wọ program àwọn èèyàn ẹlòmíì tó bá fi ìjà 200 viewers, 500 like that. So kìíní yẹn máa pè. Nǹkan èèyàn wá kó pọ̀ kọ́lá tó pè tó ń sìn ọ̀rọ̀ tí wọ́n sọ, Ọlọ́run jẹ́ kí àwọn ìran tó ń bọ̀ kó tí àbá ṣe pé àwọn olórí burúkú làwọn bàbá náà bàbá wa nígbà tó bá wọn ẹ̀kọ́ jà, ṣùgbọ́n tí ẹ bá jà ẹ gbọ́ òmìnira yẹn fún wa, ṣé rí òkúta tó ń pa yín kódà tẹ bá ti wà láyé àbí tẹ bá ti tẹ padàpadà pa tẹ ti fọwọ́ pa ewu òkúta wọn bá ṣàdúrà fún yín. Agbójúlé Ọlọ́run àdẹ̀gbọ́kọ̀ lẹ́yìn pípọ̀ kò ní parọ́ fún yín. Tí ẹ bá sọ pé ẹ ìtọ̀tọ̀ tẹ́ ẹ bá fi ẹ̀kọ́ bá mi pa lọ́la pa. Agbọ́kànlé Ọlọ́run, àdẹ̀gbọ́kànlé yín o. Ẹ̀yin lè máa bẹ̀ pé kẹ́ jọ wọ́n á lè fi àwọn èèyàn wá lé kókó jọ kọ́ má fi kíní kọ́ má fi palẹ̀ kọ́ jọ sí Ọlọ́run. Ìgbìyànjú téèyàn kọ̀ọ̀kan bá lè gbìyànjú, wọ́n jẹ́ ká gbìyànjú lórí ẹ̀rọ kíní àwọn Fúlàní ọdún pa wọn nípele gbogbo wọn. Ẹ bá bẹ̀rẹ̀ rántí bá nǹkan fún ẹ má play ìpínlẹ̀ máa yẹn, mo ti gbàgbọ́ orúkọ ẹ̀ tó sọ wípé ọmọ akọ́kọ́ bẹ̀rẹ̀ ní rural area tí wọ́n tó bọ́ sí ìgboro.
Màláfíà.
Ẹgbẹ́ kí ní ẹ̀kọ́ spread ń sìn.
Bẹ́ẹ̀.
Ní ẹ̀kọ́ spread o, ó ti spread o. Tí bá sọ pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ó máa kó àgbẹ̀rù pẹ̀lú pé ẹ má ìkú, ẹ má ìkú, ẹ má ìkú sọ̀rọ̀ sẹ́nu mi. Tí bá sọ pé kò kàn mí, yóò máa kó èèyàn tí èèyàn tó máa gbé máa pè mí, tó máa pè mí pé àkókò wọn kó tó bá jẹ́ fi ṣẹlẹ̀ sẹ́nu mi. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ akọ ibi tèmi náà. Gbogbo àdé gbàdúrà mi kí aburú má ṣẹlẹ̀ sẹ́nu. Ẹni tó fi àwọn èèyàn wa tó ìṣòro Ọlọ́run. Ẹni tó bá gbọ́ program tó gbọ́ program kó yìí, ó sọ pé tí ò gbọ́ program àwọn tó kù tí wọ́n ń polówó orúkọ pọ̀ jù kó tẹlifíṣàn yìí. Ọlọ́run á gbà fún wọn. Ẹni tó bọ́rọ̀ ṣe mú mi lọ́kàn wọn ṣe fún. Bọ́ọ̀ ni tí bá rí fún ọ̀rọ̀ tó kọ́ dárí kí mi. Ṣùgbọ́n ó ń fún mi lọ́kàn gan ipe ká tó báyìí ní ìlú fún òmìnira wa. Ẹ ṣé gan sir.
Thank you so much. Lẹ́ẹ̀kan ṣàdúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká gbọ́ nígbà tí Àkànjí sọ lẹ́ẹ̀kan pé Màláfíà Ọ̀bàdìà. Ẹ jẹ́ ká share screen wa. À ń bọ̀, ẹ̀yin tẹ́ ń pè, ẹ ṣe sùúrù náà. I want to share the screen again. Okay, I've shared the screen. No, àtàní tó lọ ń ṣèṣà. Okay, let's stop sharing the screen. Let's stop sharing the screen here. Ń bọ̀. Kí la ṣe nísìnyí? All right, I don't know what I've done now. Into the gbogbo ẹ̀. All right, let me play this one first. I'll rectify that problem. Ń bọ̀. Malafia Obadia. Malafia Obadia is coming up in just about a few minutes.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Okay. How will the government just say, "Oh, it is revenge killing and so on"? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha And people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Okay. How will the government just say, "Oh, it is revenge killing and so on"? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
Thank you very much, African Confidential. Thank you very much, Ibukun Ogufehinti, Baba Simon Adebisi, and the rest of you that are still with us. Thank you so much. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè. I couldn't pick the call because I was working on so many things, as you can tell. So now I want to quickly share my screen again because I have to keep sharing my screen for those on YouTube to be able to watch what I'm playing at the background. So I want to play this video now. So I'm going to share the screen. Yeah. So let me see what it looks like on the thread. Okay. All right. So we're good to go. All right. So everybody can now see each other. Okay. Let me see how it goes and how it looks like. Because mo ṣe ń lo Zoom ní láti lọ sí YouTube. I've never used it before. So, okay, now I know what it looks like. That's fine. Okay, that's very good. Okay, it's very good. Ẹ jẹ́ ká gbọ́n tí I've made a contact to him. Ẹni tó bá dẹ̀ bá wa mọ bàbá wa Àfáì, I would love to interview him. I would love to have him on our platform. Tó bá dọ̀la, Dr. Aliu máa wà pẹ̀lú wa ní 8 o'clock. Tẹ́ fẹ́ mọ̀ nípa number, statistics. Our conversation tomorrow is going to focus on number. Let me see what we're going to be discussing tomorrow. We have two topics tá máa treat.
One is going to be next week, one is going to be this week. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà ní Australia. Mo rí pé try láti pè mí lẹ́ẹ̀kan. Again, ẹni tó bá fẹ́ pè, nọ́mbà tẹ́ máa pè sí tá a bá ti wà live this time around is not the previous number tí gbogbo yín mọ̀. That number is still working. I will receive messages there. I will respond to you when you call, but when I'm not live. But when we are live, we want to encourage people to call on that number so that àti mọ̀ pé àwọn tó fi dá sórí ètò ni, because sometimes people call here. So tomorrow, our topic is going to be Nigerian Hydra-headed crisis. Is dissolution the ultimate answer? That is going to be my conversation with Dr. Aliu tomorrow. You don't want to miss it. Gbogbo yín náà lẹ ti rí tó sọ̀rọ̀ so many times on other platforms. He's going to be joining Koiki Media at 8 p.m., 2nd of April, 2022. Okay, what's the breaking news? Okay, breaking news, breaking news. Okay. All these forwarded messages. Okay, all right, let me go back here. So then, to about the next week, a tún máa wá sọ̀rọ̀ lórí answer to 32 frequently asked questions, the Yoruba nation. But lọ́la lágbára Ọlọ́run, tomorrow, 8:30 p.m., not 8 o'clock, 8:30 p.m. It's going to be a lecture. Mine is to sit down as well and listen and learn. I keep telling us that Yoruba nation must be fought with different things. Ọ̀nà oríṣiríṣi. Mo rí yín bẹ́ẹ̀, ìyá mi Gbémilékè. We keep missing each other, but I'm sure I'll speak to you. I said that yesterday, but we couldn't reach out. But I'm sure we'll speak to you maybe after the broadcast. Mo rí yín bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa. Ìjẹ̀sìn kọ́ là ń jà o. I keep saying, only reason tí ṣe máa ń sọ ní gbogbo ìgbà, because mo mọ̀ pé àwọn kan wà nílé tó ń convince àwọn èèyàn pé ẹlẹ́bọ nǹkan kan and all that. I don't get involved in those kind of their tick tick talk, but everybody knows that Nigeria is not our own. Àwa kọ́ la create Nigeria. Òyìnbó ló the real truth. Thank you so much. Okay, I think there's a call coming through. Let's pick this call, then we play that video. And tó bá mọ bàbá wa Afai Sheikh, ẹ bá mi get in touch pẹ̀lú wọn. Okay, send number on sí mi. I will then call him. I've sent a message through their Facebook Messenger, but I've not received any response. But in case anybody, ẹ jẹ́ kí n return call tó wá láti Nàìjíríà, because àwọn tó bá ń pè láti Nàìjíríà wà important ká fún wọn ní preference, because sometimes the battery is running low. Èmi lè charge fóònù mi níbí báyìí, ará Nàìjíríà máa lọ sí the next street láti lọ charge fóònù wọn ni. So everybody can see. Okay, ẹ̀yin tẹ́ wà lórí YouTube and Facebook will not say what is going on. Okay. All right. I don't know, maybe, and that number was calling later, later. Let's leave that number alone. Let's quickly listen to this together.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail, ẹ wá náà fail ní bọ́ọ̀lù ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yẹn. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà ìwọ lẹ́jú mọ́ mi rí.
Ah, okay, mo mọ reason tí kò ṣe show lórí mo ń bọ̀.
Lórí wọn na ọmọ wa lánàá ni.
A máa replay again. Okay, I know why it's not, because mo ti push ẹ lọ sí, you learn all the day. Mo ti push ẹ wá sí, mo ṣàwọn pé kí ló tí kò show ní orí Facebook. Mo ní láti push ẹ wá sí inú live thread mi. It's not easy when you're doing it. Ṣe rí àwọn BBC, àwọn tí láwọn tó máa ń ṣe gbogbo kinní, àwa là ń ṣe gbogbo ilé fúnra wa. So tẹ bá ń wo BBC, tẹ ń wo CNN, àwọn technical team kan wà lẹ́yìn tó ń dì pẹ̀lú gbogbo mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ tá à ń ṣe rí gbogbo tá a máa ń ṣò lẹ́yìn yẹn. Ẹ rí pé lórí Channels Television, tẹ bá ń wo Channels Television, àbí nǹkan tí mo sọ yé yín nísìn, àwọn tó ń ṣe gbogbo tèmi ń ṣò lẹ́yìn yìí, èmi kọ́ lẹ́yìn kí n máa ṣe. Ó jẹ́ ká ní staff kan lẹ́yìn tó máa deal pẹ̀lú ẹ̀, but èmi náà ni mò ń ṣe gbogbo ẹ̀. So kí la fi ṣe sí bá àfi ká dúpẹ́ fọ́lọ́run náà ni. Mo rí bẹ́ẹ̀ bàbá mi Victor Ajílẹ̀yẹ. Okay, thanks so much, ìyá wa Gbèmílékè Kọ́láwọlé Jacob, thank you so much, and the rest of you. Mo rí ẹ ń bẹ̀ Imam Ọ̀fà, yes, I love him so much. And tó bá mọ̀, ẹ bá mi reach out. I would love to interview him, just to get their own view. Mo rí bẹ́ẹ̀ gbèjà mi Ọlọ́run Kenny, gbogbo ẹ̀yin tí Sango Ọ̀tà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Kwara State ní Ọ̀fà, a kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa. Ah, ẹ lọ sí school mọ́ báyìí, ó mà ṣe o. The university is closed, àbí?
Ẹ má bínú. Nàìjíríà ni youth ẹ kó wà ní ilé nísìn, kó máa lọ sí school, and nobody's talking about anything anymore. Everybody is out of jobs. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ, ìwọ youth wa ń bínú pé Nàìjíríà qualify sí Qatar. Qatar tó ní fún ẹ ní visa kó wá wo game. Do you know that mo ń wo nísìn, BBC wà níwájú mi báyìí. You know when I'm ẹ̀kọ́ media, because mo ń dúró de breaking news, London Bridge, ìjọ tí London Bridge máa wálẹ̀. So I'm always on BBC all the time, 24/7, because London Bridge is going to come down very soon. London Bridge máa wálẹ̀ very soon. So ẹni tó bá yé lóye. Mo rí ẹ ń bẹ̀, Adékúnlé Adépọ̀jù, Michael Cross, I cite you. Olúwatósìn, Chief Imam Ọ̀fà. Yes, I know it's Chief Imam Ọ̀fà. Ẹni tó bá ní contact wọn, ẹ bá mi reach out sí wọn pé alàgbà kan tó ń pè ní Koiki Media á fẹ́ bá wọn ní gbólóhùn, ká lè gbé wọn wá sórí program. Or mo lè rán àwọn ọmọ mi kọ́ lọ sọ́dọ̀ wọn. I don't mind, I'll send my team there. It will be good to hear the perspective of people like this, because video tí mo fẹ́ play nísìn, you can tell that everybody knows that there's something wrong in Nigeria. Everybody knows that. Àfẹn tó bá ń parọ́ pé nǹkan kan wrong ní Nigeria. A lot is wrong in Nigeria. A lot is wrong in Nigeria. A lot is wrong in the society. Gbogbo àwọn ìmáàmù yìí nísìn, gbogbo opportunity tó yẹ kó wá sọ́dọ̀ tiwọn, ilẹ̀ Haúsá la máa lọ. And I'm not joking. Gbogbo wọn lọ́mọ, gbogbo àǹfààní tó yẹ kó wá sílẹ̀ Yorùbá láti Saudi Arabia kò ní wá sí Kwara State, á lọ sí Sokoto, á lọ sí Kano. Àwọn tọ̀hún òde ní tẹríba fún àwọn bàbá yìí. Àwọn bàbá yìí ní ìmọ̀ tó pọ̀. Fúlàní ò ní kírun lẹ́yìn wọn, Haúsá ò ní kírun lẹ́yìn bàbá yìí. Mo rí bẹ́ẹ̀, ìyàwó Tóyìn Àkàbà, Emmanuel Agbára Olúwa, mo rí bẹ́ẹ̀. Fúlàní Haúsá àti Fúlàní àti Haúsá, ọmọ ìyá kan náà ni wọ́n, but àwọn Haúsá náà ti ń complain nísìnyí. Wọn ò ní kírun lẹ́yìn bàbá yìí. Tí bàbá, kí lorúkọ bàbá tí ó ṣaláìsí, ṣé bàbá Lágége? Wọ́n ti ṣaláìsí ó tó jọ mélòó nísìnyí, kọ́lọ̀ fọ́ọ̀run kẹwọn. Haúsá kò kírun lẹ́yìn bàbá yẹn. Èmi gbọ́ nínú audio bàbá yẹn ni. Ṣé kí ló máa ń pè wọ́n náà? Ṣé ẹ rán mi létí orúkọ yìí? Bá ti dárúkọ bẹ́ẹ̀ yín náà, tètè ẹ̀pọ̀ akíbírẹ́nì máa. Kí ló ń pe bàbá yẹn? Bàbá Lágége, ó ní orúkọ kan tó máa ń pè wọ́n. Ẹ sọ̀nà àyín tẹjọ́ tajọ́ ń gbọ́ program, ẹ má kàn jókòó síbẹ̀ ká máa lè mú ká comment. Lórúkọ bàbá yẹn náà. Ah, ní Muslim tó ń wo program yẹn kò dáa o. Ìyàwó Àmínà, Àmínà, ẹ̀ràn tí mò ń sọ ni bàbá wa Lágége. Àìtí gba call nísìnyí, má fi call pè mí nísìnyí, níṣòro. Question and answer là ń béèrè nísìnyí, dáhùn, ẹ má pè nísìnyí. Sheikh Lágége náà ni. Ẹ jẹ́ kí n lọ sórí ẹ̀hẹ́n Adam. Ah, àfòkọ̀ bíi ti báwo? Ok, ẹ̀ ń kí mi láti Ìbàdàn. Ok, Morikas, Sheikh Adam, ẹ jẹ́ lọ mójú wọn jáde. Àwọn èèyàn Ọlọ́run dáadáa tọ́lọ́run dá dáadáa. Haúsá ò kírun lẹ́yìn wọn tí bàbá yẹn fi kú. Èmi gbọ́ nínú fídíò bàbá yẹn, nínú kásẹ̀tì kan tí mo wò, Haúsá ò kírun lẹ́yìn bàbá yẹn. Ẹ jẹ́ ká lọ wo Sheikh Adam. Sheikh Adam Àìlọrí, àwọn náà nìyẹn. Tí bàbá yẹn fi kú, I think, yeah, that one, àwọn náà nìyẹn, Sheikh Adam. Tí bàbá yẹn fi kú, wọ́n kírun lẹ́yìn ẹ̀. Bàbá ẹ Adam Lágége, bàbá Adam Lágége, ẹ ṣe gan-an, Alájà rẹ̀ mú ẹni pé irọ́ ni mo pa pé èmi ò gbọ́ bẹ́ẹ̀. Bí ẹlòmíràn tó wá gbọ́, ẹni tó bá gbọ́ bẹ́ẹ̀ pé bàbá yìí sọ pé Haúsá ò kírun lẹ́yìn bàbá yẹn. Gbogbo tó bá ń bọ̀ láti Saudi Arabia á lọ sí north. Wọ́n ẹ mọ̀ pé àwọn Saudi Arabia rò pé north ló ní Nàìjíríà. Oh my God, ah! Nǹkan ti ṣẹlẹ̀ Yorùbá. Àwọn Haúsá àti Saudi Arabia, Saudi Arabia believes that north ló ní Nàìjíríà, pé because wọ́n sọ Lárúbáwá. Àwọn Yorùbá tó dẹ̀ ń sọ Lárúbáwá tó dùn lẹ́nu dáadáa, wọn ò ní fún wọn ní respect. We are in a big mess, but mess yẹn náà là ń clear nísìn. Àná ti wà lọ́nà yẹn. Ẹni bá wà lọ́nà tó bá ń da dúró, èmi ò ní ní kí nǹkan kan ṣe yín, but káwọn tó nílẹ̀, àwọn ò nílẹ̀, Kó gbà yín sẹ́gbẹ̀ẹ́, because ẹ lè dá nǹkan tí ó ń delay in tí bàbá yìí ṣẹ́rí. Gbogbo tí bàbá yìí máa sọ nísìnyí, gbogbo audio yìí kò ju 51 minutes lọ, 51 minutes. 51 minutes, 51 seconds. Kí ni mo ní 51 minutes báwo? 51 seconds. Sórí ìwọ tó bá jẹ́ Muslim tí bàbá yìí sọ̀rọ̀ tí làákàyè òṣì pé Yorùbá ni gángan lọ́nà, irú àwọn lè má ti pè sọ bọ́ lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀, we can understand. But in tí bàbá yìí sọ, ìwọ ń sunkún pé Nàìjíríà ò gba qualification àbí lọ sí Qatar. Ṣé Qatar máa fún ẹ ní visa? Ṣé o mọ̀ pé Qatar máa fún ẹ tó wà ní north jẹ́ tó wà nílẹ̀ Yorùbá lọ ní visa láti lọ wo football match? Qatar máa fún Qatar, ìlú yẹn wọ́n pè ní Qatar, ibẹ̀ ló ti fẹ́ host World Cup. They will prefer to give people in the north visa than give people in the south because they believe that they are brothers and sisters Islamically. So you as a Muslim, a Yoruba Muslim, you are not even worth it to them, even in Saudi Arabia. They are giving preference, preference ló ń pè òyìnbó yẹn, preference. Ẹ jẹ́ àgbọ̀n kan tí bàbá yẹn sọ, Sheikh Adam Ìlọrin, ẹ̀hẹ́n, bó ṣe máa ń pè nìyẹn. So let us get out of that mess. Kí láǹfààní Muslim tó lè lọ sí hospital láti lọ gbàtọ́jú? What is your purpose of Muslim? Ṣé bíyàn bá jẹ́ Muslim kò kí ń sick ni? Ṣé ìwọ nínú family ẹ wọ́n ò tí pè é rí látijọ́ tó ti dáyé tó gbójú báyìí pé wọ́n ò pè é rí pé ah, lágbáyá ó kú lénìí, kí ló wá ṣe? A máa gbé wọn dé hospital ní, kò sí ìtọ́jú. Ah, ó rẹ̀ díẹ̀ ní, ẹ gbé wọn lọ sí hospital, kò sówó nílé, and you are a Muslim. So how does that now reflect that ìjà tá a fẹ́ gba òmìnira has to do with having impact on you as a Muslim? A Yoruba Muslim has been subjected to humane ọmọ tó ń pè ní kọ́ ọ sọ wá di ìgbẹ́, ìgbẹ́, ìgbẹ́ tí yàn yà nínú ìdí tó bá jẹun tán, ọmọ ẹ̀ tó ń jáde lára yàn, tí Haúsá sọ wá dì nìyẹn. Àwọn Yorùbá tó wá ń jẹ níbẹ̀, àwọn wá máa wọ́n lè dúró lórí ìgbẹ́ yẹn, àwọn ọ̀dẹ̀ fẹ́ dúró lórí ìgbẹ́ yẹn. Ẹ má bínú pé mò ń lo analogy yẹn because n tó lè fi yé yín ni mo fi ń sọ̀rọ̀. Ẹ jẹ́ agbọ́n tí bàbá yìí sọ, ká má delay.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail ẹ wá náà.
Ó wù mí kí n gbadélẹ̀ tán. Bàbá yìí sọ gbogbo tí mo ti fi ń ṣe program in the last 2 years in 51 seconds. Gbogbo tí Koiki Media ti fi ń pariwo pé Nàìjíríà ò gbádùn, bàbá yìí rẹ̀ bá mi analyse it in 51 seconds. 51 seconds yẹn ò tí pé, mo ti gbá 9 seconds nínú ẹ̀. Bàbá yìí rẹ̀, ta ló gbọ́ nǹkan tí bàbá yìí sọ ní 9 minutes 9 seconds tó fi sọ̀rọ̀? Ta ló ń follow program yìí? Ṣé ń sùn àbẹ́ ti jí? Ẹ dìde, ṣé ń sùn àbẹ́ ti jí? 9 seconds láti sọ̀rọ̀. Ẹ bá mi sọ tí bàbá yìí sọ nísìnyí 9 seconds. Ẹ bá mi kọ síbẹ̀ in tí bàbá yìí sọ̀rọ̀ lé lórí in 9 seconds. Ẹ wá sọ pé Nàìjíríà máa gbádùn. Ẹ bá mi kọ síta pé in tí bàbá yìí tèmi gbọ́ létí o. Ẹ jẹ́ kí n rewind ẹ̀ padà. 9 seconds péré ni bàbá yìí ti fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tuntun gbọ́ again. Tó bá di 9 seconds, ẹ máa pọ̀ sẹ̀. Ẹ mú pen, àní kẹ́ máa mú pen and paper tẹ́ bá ń gbọ́ Koiki lè yàtọ̀. Wọ́n ṣe pé kòkò wájú kọ̀ọ̀kan gbọ́ program ẹ̀ wá no, ó máa mú kan lọ́lé mi. Nǹkan yẹn ló máa lọ máa fi ṣe analysis fún àwọn tó bá bá pàdé ní garage ìlú wèrè. Bàbá yìí sọ̀rọ̀ 9 seconds, ó mú kan jáde nínú ẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail ẹ wá náà fail.
9 seconds, 9 seconds. Ẹ bá mi type ẹ̀ síta ìtẹ̀gbọ́n tí bàbá yìí sọ. Ẹ jẹ́ kí n ṣojú òpó again. Orí eléyìí kẹ́ pè sí, orí eléyìí kẹ́ pè sí, ẹ̀yin mùsùlùmí. Ah! 9 seconds nínú 51 seconds. Bàbá yìí dẹ̀ bá mi ṣe gbogbo analysis tí Koiki ti ń pariwo for the last 2 years. Jẹ́ n gbé cup yìí kúrò kọ́ mi má lọ gba kó má lọ fọ́ sí gbogbo lọ́lẹ̀, torí bí ṣe ń ṣọwọ́ báyìí, tí fóònù bá tẹ̀ jábọ́ kù máa ń bọ̀, tí gíláàsì cup bá jábọ́, á máa ta káàkiri gbogbo lé ni. You can see why we get angry. Ẹ jẹ́ lọ gbọ́n nǹkan táwọn èèyàn fẹ́ sọ lórí eléyìí. Kẹ́ sọ̀rọ̀ lé o, ẹ má sọ̀rọ̀ lórí nǹkan míì. Hello, caller.
Hello, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú sọ.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
To be honest, mo mọ̀ pé wà live, but mi mọ program tẹ̀ ń sọ. So, èmi ní last program tẹ̀ ṣe láàárọ̀, mo pè wọlé, but ẹ ti finish program níbi around 10:30, ẹ ti parí program, so mo wá ní kí n pè padà nísìnyí. Nǹkan tí mo fẹ́ sọ lórí awareness àwọn tó wà ní gbèríko, àwọn èèyàn wa tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi clearly?
À ń gbọ́ yín, sir.
Ẹhẹ́n. Tó nǹkan tí mo ti bá yín sọ̀rọ̀, mi mọ̀ bóyá ẹ rántí mi. Tó mo máa ń pe fóònù yín after program, but ẹ kì í pick, mo mọ̀ pé busy. Awareness pé bóyá ká máa lo, ká máa pe, ká máa paint nǹkan for another option. Èmi rò pé ó tún wà cheaper sí ká máa lo ká máa post nǹkan sára ògiri kiri, ká máa lo billboard. Èmi rò pé ó wà cheaper tá a bá ń lo paint àtọ̀dà. Wípé tá a bá fi ń ṣe awareness kiri, àwọn yẹn wọn tó máa ń rìn kọjá wọn máa rí lẹ́gbẹ̀ẹ́. I think it's a cheaper option.
Okay. We take that on board.
Àbá tẹ́lẹ̀ pọ̀. Tá a kílẹ̀ wí?
Money, we take that on board. We take that on board. Yeah.
Ẹ wípé àwọn èèyàn bá lè mọ̀ pé tó máa ń lo ọ̀dà àti graffiti àbí nǹkan báyẹn tá a bá ń ṣe, kọ́ ṣáà máa lọ sí sára property ní property, kó má lọ di wàhálà tẹ̀lé lẹ́ni lọ́rùn. So àwọn public places tí kò ní fa wàhálà síbi tó máa ṣe sí, kọ́ máa ṣe síbẹ̀. Another option nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ọ̀dà wà cheaper, wọ́n máa ti ra ọ̀dà agolo kan àti búrọ̀ṣì kan. Ọ̀dà agolo kan máa rìn very far.
Ẹ ṣé gan ni.
Nǹkan tẹ́mi kàn ní kí n sọ nìyẹn. Ọ̀dà ẹ̀ ọ́fíìsà, ẹ kú ètò, Ọlọ́run á fún wa ṣe o.
Ẹ ṣé gan ni.
Odò àgbèwà kò ní gbọ́dàlẹ̀.
Ẹ ṣé gan ni. All right. Even though direction yẹn, bàbá yẹn fi pa spirit yẹn, but ibi tó mọ̀rọ̀ lọ. Nítorí pé ó rà ń pé ẹ get the other number, mo ṣe fún yín preference. Ìyá wa láti Saudi Arabia. Mo ti rí àwọn èèyàn ti comment. King Thomas sọ pé Nigeria, ní tí bàbá yìí sọ̀rọ̀ lé lórí, Nigeria failed in health, education, infrastructure. Dayo Kuye sọ pé Nigeria failed in education, education failed, health failed, infrastructure failed. Three things that makes, okay, now ẹ jẹ́ kí wọ́n lọ wo, ẹ mọ̀ kí n máa ń lo kinní kan pé ìyá wa tó ń pè láti Saudi, mo ti ní kẹ́ ṣe rí problem tí mo ní náà ni ẹ gbọ́ mi. Mo ti send number yẹn sí yín, ẹ sì tún pé the same number tí mo forward ibi mo ti báyìí, mo ti send ẹ̀ sí yín, ẹ̀yin lẹ get ẹ̀. Mo ti send number yẹn sí yín, òun ló wà lókè tó parí pẹ̀lú 1917 yẹn. Nọ́mbà yẹn lẹ máa pè sí. Eléyìí tẹ bá ń pè, á lè gbé lórí ẹ̀, ó ń stress wa. Ẹ jẹ́ ká sáré gbé ẹni tó ń pè lórí tí bàbá yìí sọ̀rọ̀ lé ní o ní mo ṣe borí lé o, ẹ má sọkàn mi o, ẹni tó pè lẹ́ẹ̀kan tí fi divert wa. Ẹ ló kọ́là.
Hello, Mr. Koiki.
Ẹ̀gbọ́n sókè.
Ẹ kò ṣẹ́.
Àwa nìyẹn.
Bàbá yẹn sọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ, òun ni bàbá yìí sọ. Bàbá yìí gan mọ̀. He know that Nigeria is not working. Ọmọ. Bàbá yẹn mọ̀ pé Nigeria is not working. That's why bàbá yẹn máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Kò ń ṣe èèyàn tó máa parọ́. Ọ̀nà yìí mo mọ̀ wọ́n. Ṣé understand? Wọ́n máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n mọ̀ pé Nàìjíríà gan kò ṣiṣẹ́. So that's why he's talking. Ṣé understand? Kò ṣe pé bóyá àwọn wà nínú èèyàn tó ń bẹ̀rù gọ́ọ̀mẹ̀ntì. Àwọn ọmọ gbogbo tó ń lọ.
Kò sí tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe fún àwọn bàbá báyìí. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé ti yé?
Mo ń gbọ́ yín. Yeah.
Kí lẹ sọ?
Mo ní kò tẹ̀ sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe fún wọn. Ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbádùn yín.
Ẹ̀hẹ́n. Ṣé rí, ó ní máa kan ní UK yẹn náà ni. Ṣé understand? It's like ó ń support Tinubu. Ó sanra báyìí, òun náà máa ń wá sórí social media. Ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ni. But ó ń support pé ok, káwọn Yorùbá, kò sẹ́ni tó lè bá gọ́ọ̀mẹ̀ntì yà, because I watch one of his video.
Ẹ má ti divert mi. Ẹ tuntun mú lọ sí ibòmíì tí mo fẹ́ jẹ́ ká lọ nìyẹn. Ẹ ti fún wa ní point tó dáa. Ẹ ló kọ́là, mo ti pè yín náà tẹ́lẹ̀ dáńpẹ́, ti pè tẹ́lẹ̀ lẹ́ǹkan.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ìyá wa. Ẹ má bínú gba gbogbo ẹ ṣe ń pè yín, ẹ má bínú mọ́ mi, torí pé mo rí pé èmi náà ti pè yín padà. Ẹ gbóhùn sókè.
Ẹ káàsán, bọ̀dá Kóìkì.
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Loud and clear, mo ń gbọ́ yín dáadáa, gbogbo èèyàn ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run á pín in lérè o. Mo gbàdúrà, ilẹ̀ Odùduwà tá a lọ, á débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Lágbára Ọlọ́run.
Because mo gbọ́ tẹ̀ ń sọ pé nọ́mbà yẹn ò rìn. Inú èmi kò kì í dùn tí mo bá gbọ́ pé nọ́mbà yẹn ò rìn. Inú mi ò kì í dùn. Because mo jẹ́
Mo dẹ̀ ní èèyàn, kì í ṣe pé mi ò ní Android phone, but mi ò mọ bí mo ṣe máa sign. Mo dẹ̀ ti ń bẹ ẹni tó nǹkan gbogbo àwọn èèyàn wa. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín mà, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Gbogbo àwọn èèyàn wa tó wà lábùjá ni mo ń pè, wọ́n dẹ̀ ń send orúkọ wọn. Àwọn tó wà lákùrẹ́, mo pè wọ́n, wọ́n send orúkọ wọn. Àwọn tó wà ní Gombe, àwọn ẹ̀gbẹ́ mi tó wà ní Gombe, mo pè wọ́n, wọ́n send orúkọ wọn bọ̀tà tí wọ́n ṣàì fúnra lára mi lónìí mi láì ibìkan mo máa ń lọ káàkiri àdúgbò.
Ẹ máa
Ọtí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé èmi náà mọ.
Ẹ máa send ẹ̀ sí mi, mummy, ẹ má stress ara yín, ẹ máa send ẹ̀, ẹ máa send ẹ̀ sí mi kí n máa bá yín fill ẹ̀. Ah. Ó dẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ká wúwo ẹ̀ kó.
Níwájú mo ṣe dó ìmọ̀ tó sọ fún ìyàwó pé tó bá jẹ́ pé mo lówó ẹ mọ̀ sọ pé bóyá àwọn ọmọ Yorùbá, bóyá wọn fẹ́ ṣe wọ́n gbọ́. Àìmọye àwọn èèyàn tẹ́mi gbé lọ bá pé ìjẹ́ ti gbọ́ nípa kí ló wà ní, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó máa ń fi fún mi létí nìyẹn.
Ó dà, àṣìṣe lè lórí Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ ń pè.
Ok. Àwọn people yìí bí èmi ṣe ń gbọ́ program, okay.
No, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ti parí ọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀. Oh my God. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yẹn ó ń ká mi lára gan. Mo fẹ́ lọ mú ibo ni data clock tá a máa fi ń ṣe Nigeria is the capital poverty of the world. Ìyẹn ni mò ń wá. Òkè ń lélẹ̀. Okay, data clock mi náà lélẹ́yìí. Mo fẹ́ link ọ̀rọ̀ bàbá yẹn. Àní bàbá yẹn bá mi sọ̀rọ̀ tèmi ti ń sọ for the last 5, 2 years tá a ti ń pariwo. Bàbá yẹn dẹ̀ ṣe analysis in 51 seconds. Nínú 9 seconds, bàbá yẹn sọ̀rọ̀ lórí infrastructure, ó sọ̀rọ̀ lórí health, ó sọ̀rọ̀ lórí tó ṣe pàtàkì fún ẹ̀dá ádámọ̀. Ẹ̀yin wá ń bínú, ẹni Nàìjíríà qualify fún World Cup, ó rí pé ó mú gàn nìyẹn. Kí ni ẹni ṣe pẹ̀lú ayé tiẹ̀? Ṣé tó bá qualify, ṣé wọ́n máa fún ẹ visa tó máa fi lọ wo Nàìjíríà ọ̀dẹ̀? Ṣé wọ́n máa fún ẹ ní visa? Ṣáṣe wà on ṣá, gbogbo ẹ̀dá pápá ni. Okay, àṣewà on. Alright, we're still on. Ẹ ṣé gan ni ìyàwó àtọ́ pè mí lẹ́ẹ̀kan kan. Now, ẹ jẹ́ kí n link ẹ̀ láti bíbà. Chief Imam Ọ̀fà, wọ́n sọ àwọn nǹkan kan, right? The man gave us inside of what Nigeria is. You don't have to believe Koiki Media. At least these are scholars that has good followers, just like our Baba Adeboye and the rest of them, right? Ẹ̀gbọ́n tá ń pè mí, ẹ má pè sórí nọ́mbà yẹn, nọ́mbà tá a máa pè sí àti fi sórí line. So nọ́mbà tá a máa pè sí kò ń ṣe nọ́mbà tí gbogbo yín mọ̀ yẹn. Studio, tá a bá ti sọ pé studio number, tá a bá wà lórí show, ẹ mọ̀ kó máa take a time before people get to know that. Maybe I should allow calls to come through there and just tell them call up, because kò ní ring. Tó bá ring, tí bá gbé, àní lè jọ parí ọ̀rọ̀. I think there's a call coming from US. Hello, caller.
Hello.
Hello.
Hello, ẹ kúṣẹ́.
À ń gbọ́ yín.
Yeah, nǹkan tí Chief Imam sọ, a gbọ́ loud and clear. Ọ̀kan tí mi kàn fẹ́ sọ lórí ti petition. Nígbà tẹ́nìkan kọ̀ wọlé lẹ́ẹ̀kan tó ní òun pè láti àgbọ̀n. I believe àwọn èèyàn tó wò yín right now is like 286. Each and every one of us, tá a bá lè gbé ilé. Náà nísìnyí, èmi ti pe àwọn tèmi mọ̀, mo ti fi wọ́n síta, mo dẹ̀ ti ní màá máa fún wọn ní 13,000 every 2 weeks, wọ́n lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Tẹ́nìkan kan tó ń wò yín náà right now, táwọn náà bá lè channel energy yẹn towards that, táwọn náà máa pe èèyàn méjì méjì nílé wípé ẹ wá every 2 weeks, ẹ bọ́ta, ẹ lọ forúkọ wá. Tẹ́ ẹ bá lè enter lọ́wọ́ níbẹ̀ yẹn, ẹ send ẹ̀ sí ibi màá máa ṣe. Tá a bá lè ṣe bẹ́ẹ̀, nọ́mbà yìí máa pé. Ẹ jẹ́ nǹkan tí mo sọ sùn, nọ́mbà yẹn máa pé because a kò lè máa continue láti máa káwọn èèyàn kọ́ máa sọ different thing all the time. I ní láti take this serious the way it is. Káwọn èèyàn máa pẹ́ nìkankan nílé, kán máa fún wọn lówó, owó sàárà, owó nonsense kan fún wọn tẹ́lẹ̀, wọ́n ṣáà ní energy yẹn sí kókè o.
Fẹ́ lọ ṣe ní every 2 weeks, máa fẹ́ ₦10,000 lọ́wọ́ èèyàn kan mọ́ra sí, máa fẹ́ nìyẹn náà ₦10,000, á jẹ́ 20,000. Èèyàn méjì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan tó ń wò ní right now bá lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa pẹ́ náà.
Okay. Ó dà.
Èmi kàn fẹ́ push yẹn forward ní ìbọn.
No. Gbogbo wa náà lájọ ní program. Koiki kọ́ ló ní, gbogbo wa lájọ ní program. Ẹ ṣé gan ni. Thank you so much. Thank you, sir, so much. Ẹ jẹ́ ká lọ nine Nàìjíríà lélẹ̀. Ó dà pé kọ́lá yẹn ti pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀. Hello, mo dájú yẹn mọ̀. Ẹ pé ẹ gbọ́, ẹ bá àgbọ̀ yẹn o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Loud and clear.
Lórí ẹjọ́ má bínú, lórí fídíò tí ẹ̀ ń pè lórí bàbá Chief of Imam yìí, èmi ti wo fídíò ẹ̀ tẹ́lẹ̀ lórí YouTube. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Àgbọ́yé.
Ẹ mo ti wo gbogbo fídíò ẹ̀ tẹ́lẹ̀. So mo fẹ́ ìjọ fẹ́ bèèrè lórí petition, mo fẹ́ béèrè kọ̀ọ̀kan lórí ẹ̀, sà.
Ok. À ń gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Ẹ máa sọ̀rọ̀, là ń gbọ́ yín.
Ẹ jọ, ṣé lórí tẹ́ fẹ́ ẹ̀pà àwọn ẹgbẹ́ afẹ́ máa bá yín tẹ́ka send sí yẹn, ṣé orúkọ àti fóònù nọ́mbà nìkan lẹ́ka ní ìdí lásán?
No, the same details tó ń béèrè lórí orí website náà lè máa send.
Gbogbo lórí website, gbogbo details tó ń bèèrè lórí website náà nìkan kọ.
Ẹ orúkọ, Telephone number, ọkùnrin ni, ẹ fi ibẹ̀ yẹn ní sẹ́kọ̀ọ́ máa kọ male m, tó bá jẹ́ female ẹ kọ f, ẹ ní láti kọ́ tán, but ó wà important pé ntẹ bá ń send kó clear dáadáa, ẹ dẹ̀ kọ state, ẹ dẹ̀ send ẹ̀ sáwa, àwa máa bá yín input ẹ̀ ní bíbá.
send ẹ̀ sí.
Ẹ̀yin ò ní láti stress ara yín, ẹ sọ. Ẹ̀yin ò ní láti stress ara yín.
Inú
Òun náà through WhatsApp náà lè máa fi bá wa send ẹ̀, through WhatsApp náà ni.
Ok.
Àwa jẹ́ the second number mi yẹn lè máa send ẹ̀ sí o. Ẹ tẹ bá ti Tẹ bá tẹ ń tẹ fẹ́ ìjẹbi dáhùn sọ fáwọn èèyàn náà nìyẹn, ká jáde, ẹ ra pépà báyìí tó wà lọ́wọ́ mi báyìí, ẹ mú pen dání, tẹ bá ti ń jáde, ẹ kọ orúkọ wọn síbẹ̀.
jáde lọ.
Tẹ bá ṣe ń gbà, ẹ̀yẹn take picture yẹn lórí, kẹ screenshot ẹ, kẹ send ẹ sí Koiki, that's all. Kódà ẹ pẹ́ send ẹ sáwọn ẹlòmíì náà ni, ẹ bá send ẹ sáwọn àwọn tó máa fill ẹ̀ ti wà yín ò ní láti ṣẹ́rí ẹ̀yin ṣẹ̀fẹ̀ máa fill ẹ̀ yẹn, á máa gba time àdẹ̀ ní time báyìí. A fẹ́ kúrò ní Nàìjíríà ní time everyday everyday táwa ní Nàìjíríà bàbá wàhálà ni. Ló ṣe rí nìyẹn. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní atán, àwa nìyẹn. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa pé program tèmi ẹ à ń fà díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ bí ẹ ṣe join ni, nọ́mbà tẹ́ mọ̀ tẹ́lẹ̀ yẹn, òun kọ́ la fi ń gba call nínú studio lénìí. Nínú studio la wà báyìí, nínú studio. So ẹ má pè sí yẹn. Ilé ìta tó ń scroll nísàlẹ̀, àwọn pé kò tí ì sí. Ok, ẹ bí a kì í edit mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré lọ edit èyí tó ń ṣò lókè. I'm gonna take it off because ó ń confuse àwọn èèyàn nílé. Ẹ jẹ́ ká yọ nọ́mbà yẹn kúrò. Nọ́mbà yẹn sì ń ṣiṣẹ́ o, ẹ lè pè mí lẹ́yìn lóṣù, tá a bá wà lórí line live program, àfi máa gba, àfi máa lo this other number yìí mọ́. Ìyẹn fún wa ní concern gan. Táwọn èèyàn bá pè, à ń gbọ́ra wa yé. Ẹ máa sọ̀rọ̀ lọ, á disconnect. Ìyẹn mo ṣe ní kó bá mi lọ get the second line, but mo fẹ́ máa receive messages lórí ìyẹn because á ti pọ̀jù fún mi. Èyí tẹ́ sì send síbẹ̀ yẹn, àìtí rí kàtán. Ẹ wo ìyá wa kan ní àárọ̀ yìí láti Ìjẹ̀bú Òde mi lọ ti send the number sí mi tó pọ̀ rẹpẹtẹ. I only just saw it this morning. So, and that's why we want to make sure that àdẹ̀lẹ̀ afford káwọn èèyàn máa send number sí wa ká má tètè máa rí. So ìyẹn mo ṣe sọ pé ẹ má send message sórí eléyìí, ká manage ìta kọ́kọ́ nìyẹn. So that number again is coming up, is +44 74 04 40 5917. So mo ti refresh ẹ, tí ó máa ṣe òní bẹ́ẹ̀ àbí ó dìgbà tí bá push ẹ lọ síbẹ̀? Ẹ má bínú ìyẹn wa. Alright, so number yẹn ti change lókè ní. So now ẹ jẹ́ ká padà sí bàbá wa Chief Imam Ọ̀fà, Imam of Ọ̀fà. A ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, right? Now, kí ni Alhaji ń sọ mẹ́rin? Koiki, remind them name and phone number ní o. Bẹ́ẹ̀ ni, name and phone number ní o. Ẹ nídìí gbogbo date of birth wọn. Irú èmi nísìn 43, ẹgbà 43. Ẹni tó bá jẹ́ 32, 21, 22, bẹ́ẹ̀ ṣe máa gbà wá nìyẹn. Email ò ń ṣe dandan, kò ń ṣe compulsory. Tó bá ní email, fine. Tó bá ní, bẹ́ẹ̀ bá send ẹ̀ wá, a lè input it without email. I'm gonna come back to that again. Òun lẹ̀ ń wò yìí, right? So the only thing ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ lè má rojú mi, but that's fine. So ẹ jẹ́ ká jọ manage ẹ̀ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká àti gbọ́n tí bàbá wa Chief Imam Ọ̀fà sọ. Ẹ jẹ́ ká wá lọ wo ibo ní Nàìjíríà. Ṣé mọ̀ pé nọ́mbà yìí ti máa ń lò, ó ti wà outdated, because mo lọ wo, mo ka article kan, 92 million Nigerians are abject poverty.
Inú Punch ni mo ti ka paper yẹn, ni mo ti ka article yẹn tí World Bank sọ pé ní àbá kókó ń pa World Bank, Nigeria poverty stagnant. Ṣé stagnant lọ sọ? Nǹkan tó bá move lọ máa ń pè bẹ́ẹ̀. Inú paper ni mo ti kà. Ṣẹ̀gbọ́n nǹkan tó kọ sí bíbá. Ẹ má ẹ̀ka tètè sá kúrò Nàìjíríà. Nàìjíríà, Nàìjíríà o. Àgbáyé mọ̀ pé Nàìjíríà ò gbádùn. Àgbáyé mọ̀. Wọ́n á máa fi wá ṣe statistics níṣẹ́ rí. Nigerian Poverty Assessment 2022, general book market ilé ìlànà máa lò náà nísìn, torí ilé tí máa ń lò tẹ́lẹ̀ yẹn, ó ń sọ fún mi pé 71, àṣà tẹ̀ tí ju 71 lọ. We are now about 91 million. Play, a máa replay Chief Imam of yẹn. Mo analysis yẹn, mo ẹ farabalẹ̀, mo fẹ́ link ẹ̀ mọ́ poverty ni. Ìyẹn tí bàbá yẹn sọ̀rọ̀, ṣé mo tó bá sọ pé extreme poverty, ẹ mọ̀ meaning extreme poverty according to United Nations? Extreme poverty, òun náà ló ń pè ní deep poverty, tó o lè fi ra ẹyin, ẹyin ti di ₦100. Wọ́n ní pure water, èmi máa tẹ̀ ń pọ́nra mi lékè, pure water, sachet water, wọ́n ló ti di ₦50. Búrẹ́dì èlò lẹ́yìn rà nísìnyí? Extreme poverty ni, òun náà ló ń pè ní deep poverty. Now, ẹ mọ̀ pé èdè tó lò ní bíbáyìí, the total number of people living in extreme poverty in Nigeria, òun ni bàbá Chief Imam náà sọ̀rọ̀ ní lórí. Ibi tí mo ṣe fẹ́ link it together nìyẹn. Now, mo wá fẹ́ lọ fún yín ní the latest information tí World Bank sọ̀rọ̀ lé lórí. The challenge of lifting 100 million Nigerians out of poverty remains. Between 2015 and 2019, population growth outstripped real GDP growth in Nigeria, lowering the living standard. Living standard yìí ti wálẹ̀, ẹ lè jẹja, kódà ẹja èkó èkó ẹ lè rà mọ́. Láyé ìjọ́hun, èèyàn á máa jẹja yọyọ, ẹ rẹja yọyọ jẹ mọ́ nísìn. Mo sọ fún yín pé àwọn politician dúró lórí ìgbẹ́, àwọn ọ̀máyìn gbogbo tí Fúlàní bá ń ṣe fún wọn, orí ìgbẹ́ yẹn lọ dúró lé. Àwọn ọ̀dẹ̀ fẹ́ dúró sórí ìgbẹ́ yẹn mọ́, ó ti sú wa. Abject poverty, extreme poverty, òun ni gbogbo wa wà nínú ẹ̀. Àwa tá wà ní diaspora, àwa náà wà lára àwọn tó ń fund that abject poverty of Nigeria. Ah, wọn fún àwọn kan tó fẹ́ dá sí i, ẹ bá gbóhùn sókè. Hello.
Hello, my brother.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sàn.
Ah, ọlọ́àbá lọ́ra ní eré bàbá wa yìí sì máa.
Ó sọ̀rọ̀ gbogbo tí Koiki ti ń sọ láti 2 years ago ni bàbá yẹn sọ in 51 seconds. Bẹ́ẹ̀ni, mo ti mọ ẹni tó sọ̀rọ̀, mọ ẹni tó sọ̀rọ̀.
Ah, ẹ wò ó, ọlọ́àbá lọ́ra ní bàbá yìí. Wọ́n sọ òótọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, nǹkan tẹ́ ti sọ láti years ago, ẹ sọ lọ́pàá náà.
51 seconds ni bàbá yẹn fi bá mi ṣe analysis, 51 seconds.
Nigeria fail everything. Ó ní pé Nàìjíríà lè dìde mọ́.
Ó dà, a máa fọwálẹ̀.
Ọlọ́run dẹ̀ yàtọ̀ sí àwọn àgbàlagbà àfa kan tó sọ pé Nàìjíríà kò sí problem Nàìjíríà.
Problem wo? Problem pọ̀ Nàìjíríà rẹpẹtẹ. Àwọn tó bá ń sọ pé kò sí problem, wọ́n sì ń jẹ lára gọ́ọ̀mẹ̀ntì ni. Wọ́n wà lára àwọn tó wà lórí ìgbẹ́.
Wọ́n wà láìka náà tó wà ní ìlú òyìnbó kọ́ máa bọ̀ nílé.
À ń bọ̀, ó kù díẹ̀.
Ọlọ́run àbá lọ́ra yín náà báyìí o.
Lágbára Ọlọ́run.
Bàbá yìí ti sọ̀rọ̀ Yorùbá nation o.
Ẹ máa wọ́ọ̀rẹ́, a máa track wọn down. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn délẹ̀ tán. 51 seconds ni mo lè máa wá ṣe analysis lé lórí, màá rewind ẹ̀ padà. Ẹ má tí pè ní sẹ́, farabalẹ̀ díẹ̀. Ṣe rí bí ṣe fẹ́ link ẹ̀, mo fi sọ fún yín pé ìjà tá à ń jà kò ń ṣèjà ẹ̀sìn. Àbá Christian jà, àbá Mùsùlùmí jà, àbá oníṣẹ̀ṣe jà, ọ̀rẹ́ ní gbogbo wa, ìfẹ́ la ní síra wa. Nàìjíríà ló kó bá gbogbo wa. Ẹja gbọ́n tí bàbá wa Chief Imam bá sọ.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail, ẹ wá náà fail ní bọ́ọ̀lù ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yẹn. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà ìwọ lẹ́fi mú mi rí. Àfáàmì náà wá sí òun kí lórí wọn na ọmọ wa lánàá ni orí ìlú pé ọmọ rẹ̀ dáná wọn. Kọ́lá tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù tí a bá yege, ìlú wà náà tí wọ́n sọ. Ẹ yege bí eré ipá, ẹ fẹ́lẹ̀ níbi gbogbo nǹkan, kò sí education, kò sí pa. Bẹ́ẹ̀ yẹn kọsẹ̀, kò lè rí òògùn lọ́sítà. Kò sí náà, kò sómi.
Wọ́n bóòlù ọ̀nà lọ ọdún 6 wọn ò ní sí eruku pàrọ̀ àdúgbò náà.
Ẹ jẹ́ ká pọ̀sẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti gbọ́n tí bàbá yẹn sọ. Gbogbo ohun tí Kóìkì ti ń sọ̀rọ̀ lé lórí for 2 years pé Nàìjíríà ò gbádùn, kò lálàáfíà. Now World Bank sọ fún wa pé Nàìjíríà ò lálàáfíà o. Data yẹn ló wà wájú. Èmi kọ́ ni mo kọ́, torí tó bá jẹ́ mi mo kọ́ nísìn ẹni mo ti tọwọ́ bọ̀. Àwọn òyìnbó tó wà ní, àwọn yẹn wà ní World Bank, àwọn yẹn ń sọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà fún wa. Ẹ rí i pé àní làákàyè. The World Bank is dictating ilẹ̀ wa fáwa using Nigeria. Wọ́n wá sọ gbogbo àdìsá. Àṣé mi tẹ̀ máa ń rò pé 70 million ti máa ń lò ní bíbá ẹ̀, àṣé ó ti wà outdated. The current one, we are now about 100 million. Ìwọ náà wà lára àwọn tó ń tọ́jú àwọn tó wà nílé. Èlò ló ti send sílé ní last month? Ẹ wọ́n ti ń pè yín bẹ́ẹ̀ ṣe ń gba owó oṣù, wọ́n ń pè yín nílé. Wọ́n fẹ́ ṣiṣẹ́ ẹ̀, kò sí industry. Àní Nàìjíríà ó ti lọ. I are now in the process of living. Process ní gbogbo tá à ń ṣe nísìn. Chief máa mú sọ akọ̀ máa jí láàárọ̀ ọjọ́ kejì, wá kàn sọ nípa tiwa ní Yorùbá Nation. Ẹ kàn máa ń dàgbà, kí ló ń ṣẹlẹ̀? Ààrẹ máa sọ fún gbogbo bank, ó yá, flag Nàìjíríà gbé wálẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ó máa di sùúrùtù bọ̀. Ẹ kọ́kọ́ fún wa ní 5 million petition yẹn. Ẹ lọ máa sign ẹ̀. Nọ́mbà tí mò ń gbọ́ tó ń sọ sí mi létí kò dá rárá, it's very very low. Kò ń ṣe pé àgbìyànjú, but we must push láti get 5 million yẹn, because that 5 million will be authentic. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń sign tó wà lọ́wọ́ yín ní pépà, ẹ bá wa tọ́jú ẹ̀, ẹ má sọnù o, ẹ bá wa máa tọ́jú ẹ̀, torí pé èyí náà nípa nínú ẹ̀ nìyẹn. Tó bá dọjọ́ iwájú, àtẹ̀sípèrè pé ẹ tí bá nájọ́ iwájú yẹn pé ó sì lè jẹ́nu ọdún yìí ni o, wọ́n lè ní kẹ́ lọ wá submit ẹ̀ síbì kan. Ẹ̀yin tẹ́ ń kọ́, tẹ́ ń lọ káàkiri, ẹ má wo wàhálà tẹ́ ń ṣe nísìn. Kò ń ṣe Kóìkí nìkan ló máa lọ́ máa dá mọ̀. Tá a bá gba Yorùbá Nation, everybody ló máa dá mọ̀. Iṣẹ́ tó lúkàlùkù bá ń ṣe la máa fi jẹun, la máa fi gbádùn. Torí abọ́ tí mo lọ ń pọ̀ ní London for £10 an hour, ìwọ kọ́ ló máa fọbọ́ yẹn mọ́, torí ẹ̀gbọ́n ẹ̀ tó ń lọ sí Oman, tó náà lọ lóyìnbó, Oman ló lọ, but the same iṣẹ́ yẹn a lè ṣe ní ilẹ̀ Yorùbá. Torí World Cup tó fẹ́ gbá nísìn, tí standard wa bá da dáadáa, àwa náà máa bíìdì pé kó wá gbá World Cup. Torí Formula One, ó like ẹ̀, èmi náà like ẹ̀. Formula One, a máa ní track táwọn èèyàn máa wá ṣe Formula One lọ́ntẹ̀, a máa compete pẹ̀lú gbogbo àgbáyé pé kó máa gbé wá sọ́dọ̀ tiwa náà. A ní Nàìjíríà gbádùn, ẹ fi Nàìjíríà sílẹ̀, ẹ lọ sign petition. Ẹ tí fi jẹ́ ń parí analysis yẹn. Ẹgbọ́n sókè, ìyá wa.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o.
Àwa ni ẹ mọ̀.
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun o.
Àwa ni ẹ.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á tún ti yín ṣe. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ nípa nọ́mbà tẹ́ sọ yẹn ni. Pé ẹ bá wa sọ fún wọn pé it's only calls only. So that kán wá máa lọ máa ju àwọn nǹkan sínú ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe gbé sórí screen yẹn, ẹ kọ síbẹ̀ náà pé calls only. Ṣé ó ti yé yín?
Ó ti yé mi. Okay. All right. Ẹ ṣé gan ni. Thank you so much.
Okay, ẹ ṣé gan. Ẹ kú iṣẹ́, God bless you.
Call the studio. Just báwo lọ ṣe máa lo òyìnbó yẹn? WhatsApp call, studio line, calls only. Mo mọ̀ kó máa take some time for our people to understand the message, but a máa débẹ̀, má worry. Ẹ jẹ́ kí n sáré ṣe analysis ibẹ̀ yẹn tán. Ṣe rí as at ṣé wọn pé mo wà lórí program? Ẹ jẹ́ n pè yín padà. Nọ́mbà tẹ́ fẹ́ pèsè nǹkan lélẹ̀, màá send nọ́mbà tẹ́ máa pèsè, kẹ́ wá pé nọ́mbà yẹn, ilé kọ́ lẹ́ máa fi pè. Now, ẹ jẹ́ ká jọ wo graph yìí. Àwọn World Bank wọ́n fi wá ṣe, World Bank fi wá ṣe statistics. Àwa ọmọ aládé, àwa ọmọ oníran tó dáa, àwa tí Ọlọ́run ọba dá ní dáadáa, ní àlájà, ní imam, ní àfáà, ní ẹni tó ń tẹ̀lé àfáà. Àwọn tó ń tẹ̀lé àfáà ní Saudi Arabia, wọ́n máa ń gbádùn. Ní Jerusalem, wọ́n máa ń gbádùn, security máa wà fún wọn. Èèyàn mẹ́rin kú ní Jerusalem, the whole world wọ́n jẹ́ kí láyé mímọ́. Èèyàn mẹ́rin ló kú ní Jerusalem ní Israel because wọ́n ṣe the needful. Ìyá wa tó pè tán, nọ́mbà tẹ máa pèsè òun mo ti send sí yẹn.
Àfi gba call lórí eléyìí. Now, ẹ jẹ́ ká jọ wo graphs yìí quickly. The challenge, ta ló máa lift 100 million? Ṣé Buhari ló fẹ́ lift ẹ̀? Ṣé PDP ló fẹ́ lift ẹ̀? Ṣé APC ló fẹ́ lift ẹ̀? Ṣé Sowore ló fẹ́ lift ẹ̀? Ṣé Peter Morgan? Mo tẹ̀lé Délé Mọ̀mọ́dù yẹn àtẹ̀ máa pa mí lẹ́rìn. Ẹ̀gbọ́n mi àtàtà Bob D. Bob D tẹ̀ like wàhálà anywhere báyìí, picture ni, fídíò ni. Ẹ̀yà máa ṣe yẹn, ẹ tún stress ara yín pẹ̀lú ẹ fẹ́ jẹ president ìbò lẹ fẹ́ jẹ. Bob D, ẹ yé stress ara yín bàbá yìí. Ẹ̀gbọ́n mi àtàtà ni. Ẹ yé wàhálà ara ṣe rí bẹ ṣe ń ṣe picture tó ń yà yín yẹn, tó ń fídíò yín yẹn, ìyẹn ti dá. Ẹ tún wá àdìmọ́ ọkọ̀ fẹ́ kó ní profile pé èmi náà contest ní profile. I mean, he has already contested before. Ṣé a máa sọ pé Bob D ò mọ̀ pé ilẹ̀ Yorùbá ó di wà before Nàìjíríà? Wọ́n ní àwọn study Yorùbá ní University of Ife. He study Yorùbá, well educated. Bob D, Délé Momodu ni mo sọ, ẹ bá mọ̀ ovation. He studied Yoruba, he's now telling us to come and save Nigeria and vote for him. Sowore, ìyẹn waste time ara ẹ̀ ni. Let Sowore and all his team come into Yoruba nation. Kájọ máa bá wọn fà, kájọ drag ẹ̀. Ta ló tún wà ń bẹ̀? Peter Obi. Peter Hausa, Hausa yà gbé fún Mala dàpé kọ́ gbé fún Igbo. Hausa, Hausa. The Hausa hate the Igbo so much. The Hausa hate the Igbo so much. Ẹ̀gbọ́n sókè.
Hello.
À ń gbọ́ yín. Ẹ bá ṣe kíákíá. À ń gbọ́ yín sà.
Ẹ káàsán.
Ẹ káàsán, bàbá wa.
Ẹ dẹ̀ kúṣẹ́ náà, Ọlọ́run máa
Gbogbo wa, gbogbo wa, gbogbo wa jọ ń ṣe.
Mo ní kí n máa kí n débi náà láti tòní.
Ẹ ti wà lórí ẹ̀.
Bàbá wa chief imam Ọ̀fà yẹn.
Àtúpadà sórí ẹ̀.
Bàbá yẹn ṣiṣẹ́ dáadáa.
Orí ẹ̀ náà la ṣe wà.
Ọlọ́run àtúbọ̀ wa lọ́rẹ̀ẹ́ ni wọn.
Inshallah. Inshallah.
Nǹkan tí mi fẹ́ sọ ni pé irú àwọn bàbá báyìí, is there any way that lè motivate wọn? Most of them lè má lè gbójú jáde láti máa bá wa campaign fún Yorùbá nation. But is there any way láti lè motivate àwọn bàbá yìí pé bó jẹ́ lábẹ́lẹ̀ náà, wọ́n máa bá wa ṣe nǹkan tó má lè ṣe, because ẹ̀rù ń bà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nítorí àwọn politicians yìí, ẹ̀rù ń bà wọ́n. So if there's any way táwa lè wáyàn send sí wọn, ìkan ju nǹkan tá gbé lọ́wọ́ ilé nǹkan tá à ń ṣe, àwọn náà mọ̀ ń pa ẹ̀. But most of them ò bá wa campaign fún wọn.
No, okay. All right.
Wọn bá wa campaign fún.
All right. We're doing our best.
Secondly, àwọn tó wà ní, ah, bàbá, ó sún mi díẹ̀ o. Àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ní agídí gan. These people don't understand what we are clamoring for.
Wọ́n ti wà nù àlè ẹ má ṣe rí tábà ní wọ́n lágídí. Ẹ jẹ́ kára máa ẹ jẹ́ kára ṣe ẹni sùúrù, ẹni sùúrù, alàgbà.
Wọn ò fẹ́ gbọ́ dípòdípò o fẹ́ explain nǹkan fún wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Mo ti hold yín for now. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ kára máa bá àṣà àwọn tó wà nílé. Ok, níbo lẹ́yìn wà báyìí? Ìlú wo lẹ wà? Moment tí mo mọ̀ ìgbà ẹ̀ náà, mo kàn ń béèrè ní moment tó ń sọ̀rọ̀, mo kàn fẹ́ béèrè káwọn èèyàn lè mọ̀ ní pé London lẹ wà dé. Ẹ èyí tí mo mí, ẹ ti mu mílíkì, ẹ ti jẹ oríṣiríṣi sí àwọn ọmọ yín nísìn. Tọba tẹ, "Dad, Frosties, I don't like Frosties, I want Weetabix." Ó ní àwọn brand táwọn ọmọ tí bá wálé yín nísìn, tí bá ra Frosties wà, àwọn ọmọ yín máa gbádànù ní àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. So ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú àwọn tó wà nílé. Àwọn ò tí ì mu Frosties, wọ́n ò tí ì rí mílíkì mu. A fẹ́ drag wọn kúrò nínú ìṣẹ́ tí Nàìjíríà kó bá gbogbo wa, torí kó bá ẹ̀mí, kó bá ẹ̀yìn náà. So a máa rọra máa bá wọn sọ díẹ̀díẹ̀, wàá máa gbá wọn sí, a máa tún fún àwọn mọ́ra. Ẹ ìyẹn náà, ẹ gbóhùn sókè, ẹ máa sọ tó kù lọ.
So nǹkan tí mo sọ náà ni pé àwọn group kan wà tó yẹ pé tó bá ṣàlàyé fún wọn náà, you understand, but èèyàn ní jẹ́ kó súnyàn náà, nǹkan tí èèyàn máa ń ṣe nìyẹn.
No problem.
But mo máa ń fi àsìkò yìí náà bẹ̀ ọ́, tó bá ti ń gbọ́ wọn náà, kàn jọ kó máa bá pass message yìí sí one or two of them, kàn jọ kàn lè sí nǹkan tá à ń sọ. Pípa àyẹ̀sílẹ̀ yẹn ti ń pọ̀ jù. Wọ́n ṣe pa àwọn èèyàn wa yìí ti ń pọ̀ jù. A lè pa wọ́n wá pa púpọ̀ nínú wa tán wà nílé. Kò má ṣẹlẹ̀. Ó ní ẹjẹ́ kákára ara wa along.
Fúlàní ò tẹ̀ ní kó wa lẹ́rú láyé.
Fọlọ́ọ̀bì àwọn tó wà ní bẹ̀ wọ́n, kàn jọ, kàn jọ, it's getting too much.
Ó dà.
But they don't have much.
It's getting too
Most of them, they don't even have data to watch all these things. They don't have electricity. But you explain all these things to them, but see, some of them feel like, mostly our target, our religion, most of them, wọ́n fi ìpínlẹ̀ pé nǹkan bí ẹ̀bọ náà wọ́n gbé dání. I'm a Muslim.
You understand? Àwọn tó gbọ́, àwọn tó gbọ́ ń gbọ́ o. Àwọn tí mo rí nọ́mbà wọn gbà tí wọ́n lè ní kán sign, tèmi náà sign fún wọ́n wà o. But àwọn side kan wà, wọ́n kàn dọ̀ lágídí ni. Ọlọ́run jẹ́ kó pẹ́ kí kó tó yé wọn o.
Lágbára Ọlọ́run. Àmín.
So contribution tèmi nìyẹn o.
Thank you so much. Ẹ jẹ́ á gbọ́ bàbá wa Imam Ọ̀fà again. Ẹni tó bá fẹ́ dá sí i, kò ń ṣe nọ́mbà tẹ́ bá mọ̀ tẹ́lẹ̀ yẹn, èyí tó wà lórí screen tó ń reflect lókè yẹn, òun lẹ máa fi dá sí i. Ẹ jẹ́ á gbọ́ Imam Ọ̀fà lẹ́ẹ̀kan sí i.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún, ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n.
Wọ́n náà na Nàìjíríà lẹ́ ń sunkún, ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Mò ń bá yín ẹ mọ̀ ṣájánísọ àbúrò àbá máa ń sọ tó bá ń jáná sí, ẹni tó ń jáná sí fún bàbá, èmi bá wọn jáná sí. Wọ́n náà na Nàìjíríà, ìwọ wá ń sunkún, ìwọ tó wà nílẹ̀ Nàìjíríà tó lè fún ní visa lọ sí Qatar. Wọ́n náà na Nàìjíríà, ẹ wá ń sunkún, ẹ̀rí pé ẹ̀gbọ́n. Ẹlòmíì wá ń faraya, ọmọ.
Nàìjíríà tó fail in education.
Nàìjíríà tó fail nínú education. Students are at home now. Wọ́n ò lè lọ school. Àbọ̀ ṣé wọ́n ti ṣé strike yẹn ti tán ni? Ṣé strike yẹn ti tán ni? Ẹlòmíì máa wò ó pé, ah, nọ́mbà wo làwọn èèyàn ń pè sí tó ń get Koiki, ẹ̀mí ń pè tó get, because ẹ follow broadcast. Nọ́mbà tá a fẹ́ kẹ́ pè sí òun la a tún fi sórí èké báyìí ló ń dún báyìí: +44 74 04405917. Ẹ já lọ Nàìjíríà, location 9. Hello, caller.
Hello, sir.
Ẹ káàsán.
Bàbá dáadáa.
Ajánásì, ẹ ṣé gan ni. Bàbá yìí ti ṣiṣẹ́, ẹ ti ṣiṣẹ́ lẹ́yìn àwọn àfáà dáadáa rí. Ẹgbàngọ́yìn bàbá, ẹgbọ́n sókè. Àwa nìyẹn sà.
Ẹ kúṣẹ́, kú ètò.
Ètò nìyẹn.
Ọlọ́run á máa fún ṣe.
Àmín.
Ọlọ́run á máa tì í lẹ́yìn.
Àmín Allah.
Hello, sir.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Ẹ kúṣẹ́ takuntakun.
Gbogbo àjọ ń ṣe ni.
Lórúkọ tó ẹ ò ní ṣe lásán.
Àmín Ọlọ́run.
Hello, sir.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ bàbá, mò ń gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ tí bàbá tó pè tán láti London yẹn, ọ̀rọ̀ tán sọ yẹn. Mo ò fi gbogbo ara gba ọ̀rọ̀ yẹn nítorí wípé àwọn tó wà ní Nàìjíríà, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, especially tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ jáde kúrò ní Nàìjíríà, àwọn pọ̀. Ṣùgbọ́n ọlá pé wọn ò tètè wọn ò rí ìrìn àjò tá à ń rìn yẹn láti ilẹ̀, ó ti kọ́ wa lára. Òun ló fà á tí wọ́n fi gba ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́ mọ́. Bí mo ṣe wà yìí nípa sáyìn òmìnira Yorùbá yẹn, bí mo ṣe ń sọ fẹ́lòmíì tó ń ṣagídí, bẹ́ẹ̀ làwọn ẹlòmíì wá mi kiri. Ẹ ló sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Bí mo ṣe ń sọ fún ẹlòmíì tí wọ́n ká gidi bolẹ̀ pé kò ṣeé ṣe, a lè kúrò Nàìjíríà jáde, kò ṣe pé àwọn náà fẹ́ ká kúrò, ṣùgbọ́n nítorí pé àìgbàgbọ́ wọn, bóyá kò lè ṣeé ṣe lọ́pọ̀lọpọ̀ bí wọ́n ṣe gbàgbọ́.
Kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ń gbàgbọ́. Ní alẹ́ àná yìí ni àwọn kan sì wá mi wá wípé àwọn fẹ́ sign. Ṣé ń gbọ́ mi, bàbá?
À ń gbọ́ yín sà.
So ìyá lè kánjú díẹ̀ díẹ̀ díẹ̀. Awareness yẹn ti lọ gan, ó ti go fara. Tó bá ní àwọn èèyàn tí gbọ́ yẹn, irọ́ ni. Awareness ti lọ gan. Ní Mushin ni mo ti máa ń sọ̀rọ̀, Mushin ni mo wà ní So
Mo mọ̀, mo mẹ́ tó sọ̀rọ̀, mo mẹ́ tó sọ̀rọ̀.
Hello, sir.
Mo mẹ́ tó ń sọ̀rọ̀ sẹ́ẹ̀, mo mọ̀ pé sáà ibẹ̀ ẹlẹ́wà, mo mẹ́ tó sọ̀rọ̀. Ọ̀dà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Mushin yẹ. Ok.
Láti sign.
Ó dà.
Bí mo lè ní bẹ́ẹ̀ lómi sọ tó ń ṣàgídí, lómi rẹ̀ ń gbà. Ṣé gbogbo wa ò lè gbà lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ni.
Dandan kọ́ ni gbogbo wa ni gbogbo Yorùbá máa Àwọn ẹlòmíì, ó dìgbà tí ọ̀run bá dé kó tó mọ̀ pọ́nrún wà.
Kò possible, kò possible.
Ẹlòmíì ò gbà pé kú gan wà, ó dìgbà tó bá kú.
Adẹ
So, àwa ni ká máa bá
ẹni tó dẹ̀ kú kọ́ ló máa sin rẹ̀, àwọn tó wà láyé ló máa sin. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀.
Àmì.
Ẹ ṣé gan ni bàbá wa, thank you so much. Ẹ ṣé gan ni.
Àwa tá ti gbà ní ká máa sọ fáwọn èèyàn. Ẹni tí ẹ bá sọ fún tí ò bá sáìn, òun ti gbọ́ náà nìyẹn.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Bí mo yẹ sọ fún yàn, lẹlòmíì náà sọ fún yàn, ẹlòmíì sọ fún yàn. So ó ti ń lọ, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kúrò nínú ìyà yẹn. Ìyà yẹn ti pọ̀ jù. Kò sí ìrètí kankan fún wa mọ́ ní Nàìjíríà.
Ọ̀dà.
Àwọn tí wọ́n ń rúlu wa gan mọ̀ pé kò sí ìrètí tó dáa fún Nàìjíríà mọ́.
Kò sí hope, kò sí hope, kò sí hope.
ìrètí fún Nàìjíríà mọ́. Nàìjíríà ti end pátápátá.
Pátápátá, ọ̀dà, ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ni. Kálukú ṣe fẹ́ jáde nínú rẹ̀ ní èròǹgbà gbogbo wa.
Adẹ̀ adẹ̀ ti jáde.
Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ti ta yín jí, tó ta yín jí, tó gbé yín dìde, ẹ ó ṣe àṣepé iṣẹ́ yẹn lórúkọ Olúwa.
Àti jáde. Àti jáde. Lágbára Ọlọ́run, àtẹ̀ ti jáde, àti jáde. Thank you so much.
Ọlọ́run yóò tì wá lẹ́yìn, a ó ṣe àṣepé iṣẹ́ yẹn.
Láṣẹ Èdùmàrè, inshallah.
Gbogbo alájọ ayọ̀ òmìnira yẹn lórúkọ Olúwa.
Àmín. Ẹ ṣé gan ni, thank you so much. Mo Mo kí gbogbo ẹ̀yin tẹ́ má bínú, alàgbà mi. 100 million Nigerians out of poverty. How? Na juju be that? Now let's go and look at the, ẹ má worry nípa 70 million yẹn mọ́, because mo pé irọ́ ni 70 million yẹn nísìnyí. World Bank is telling us as at today, 100 million Nigerians, we want to get them out of poverty. But n tí mo fẹ́ ká lò níbẹ̀ ni pé extreme poverty. Nigerians are people living in extreme poverty. Ẹ lè jẹ panla mọ́. Panla tó yẹ ká máa ṣe l'Ondo State because ó ní weather tó dáa. Ẹja tó yẹ kó fi, ẹja tó fi ṣe panla yẹn, Norway lọ kó wá. Mélòó ni Norway? Gbogbo àwọn analysis yẹn la ti ṣe, but n tí bàbá yìí sọ̀rọ̀ lé lórí, bàbá wa Chief Imam, ó ìwọ kìíní gbẹgbẹ lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́njọ́. Bàbá Chief Imam, ẹ follow broadcast. Mo rò pé fẹ́ dá sórí ètò ni, but nọ́mbà tẹ́ ń pè sí ìkànnì bẹ́ẹ̀ kẹ́ pè sí ẹ follow broadcast. Hello, màá send ẹ̀ sórí fóònù yín. Tẹ ẹ ó yẹ gba ẹ ó yá +44, ẹ kọ́lẹ̀ báyìí because ìyẹn ló wà more connected to the speaker tá à ń lò, +44. Ṣé ń kọ́? Hello, ó ti freeze. Ah, ẹ jẹ́ n send ẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí. I'm not picking that call because you are not mo ti send ẹ̀ sí, but ẹ fún mi ní a bit of time ká fi ṣe analysis yìí wà dáadáa. Mr. Dayo, ẹ̀yin náà follow broadcast nínú àpé Nàìjíríà lẹ́yìn tí ń pè. Ẹ follow broadcast and bí àwọn tẹ̀sí lórí program nínú. Hello sir, mo wà lórí program o. Ẹ kò ń ṣe nọ́mbà ilẹ̀ máa pè, nọ́mbà tẹ máa pè yẹn mo ti send ẹ̀ sí yín nísìnyí. Ẹ save nọ́mbà yẹn lẹ máa pè sí. Alright, not pọ̀ fẹ́ dá sórí program ni, but they keep disturbing because no phone mo fi monitor YouTube, mo fi ka comment, mo fi monitor ohun tó ń lọ. Thank you so much, all our Biafra brothers and sisters. Let's watch this again. Okay, now let's go and pick maybe one or two calls again quickly, but ẹ máa ṣe ní kíákíá kíákíá, ó má máa pẹ́. Ẹ̀gbọ́n sókè.
Hello.
À ń gbọ́ yín sà.
Hello.
Ẹ go ahead, à ń gbọ́ yín sà.
Yeah, ẹ kú iṣẹ́, ẹ kú ìrọ̀lẹ́. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ wa ojoojúmọ́.
Àwa nìyẹn sà.
Ọlọ́run á kún yín lọ́wọ́. Agbára rẹ̀ kún yín.
Àmín.
Nǹkan kan lèmi kàn máa ń fẹ́ sọ fáwọn èèyàn wa. Ìlú Nàìjíríà yìí ó ti tán.
Okay. Ẹ ti wà far away from phone yín o, bí a íńtánẹ́ẹ̀tì bí ẹ̀ ń connect mọ́ mọ́tò yín àbí nǹkan kan. Hello, caller. Bí wọ́n fẹ́ pí àmọ́ fóònù mọ́tò wọn bí a sometimes bí wọ́n bá jáde. Ó yá, ẹ ti ń wọlé, ó yá, ẹgbọ́n sókè nísìnyí. Ẹ bá ń sà.
Bẹ́ẹ̀, ẹ káàsán.
Ẹ go ahead, ẹ go ahead, à ń gbọ́ yín sà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀sà ẹ̀dẹ̀kú ètò náà kó lè dáa náà.
Àwa nìyẹn.
Ilé àtọ̀nà yín náà arójú aráyè lórúkọ Jésù.
Àmín Ọlọ́run.
Láti Nàìjíríà mo ti ń pè yín, láti Nàìjíríà náà nípa.
Ẹ go ahead.
Hello, ó dà pé network yẹn ò dáa.
Network yẹn dá o, network yẹn dá o. Nàìjíríà wọn ní network kò dá. Mo gbọ́, ó wà connected mọ́ speaker ní ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ gbọ́n mi gbọ́ yín, àwọn èèyàn dẹ̀ gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Tí bá fẹ́ bá yín sọ̀rọ̀, máa dá padà sí normal phone speaker.
Mo ní àwọn ọmọ Nàìjíríà, mo ní wọ́n ti jí lójú oorun wọn. Àwọn ọmọ Yorùbá wọ́n ti jí lójú oorun wọn. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri nílẹ̀ Yorùbá, ó tó gẹ́, ó ti jẹ́ nǹkan tó kọ́ àwọn ọmọ Yorùbá lọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ máa gbọ́rọ̀ Yorùbá lè sàn títí wá ní pé ìbílẹ̀ ìjà lè jọ́rọ̀ Yorùbá lè ṣe ìjọba tó lè pàdé ní kankan nǹkan tí wọ́n jẹ́ pé wọ́n kàn ṣeré ọwọ́ ni. Ọ̀tí nísìn wọ́n ti mọ̀ bó ṣe ń lọ nísìn nígbà tó ti ń gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lóríṣiríṣi, everybody ti wake up. Everybody gan wọn fẹ́ gbọ́rọ̀ Nàìjíríà títí, wọn fẹ́ gbọ́rọ̀ Nàìjíríà títí torí pé wọ́n rí pé Nàìjíríà ó ti wà useless. Nàìjíríà ti wà useless, torí àwọn àti ẹ̀ focus lórí àwọn youth, lórí àwọn youth. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ wọ́n lọ school, àwọn youth wa wọ́n lọ school, kò síṣẹ́ fún wọn. Wọ́n wá lọ kọ́ factory káàkiri,
Wọ́n wá lọ ń kọ́ company káàkiri, wọ́n wá lọ kọ́ àwọn ọkọ̀ ojú irin káàkiri. Ṣé wọ́n mọ̀ pé nígbà tí ò ṣiṣẹ́ lọ́wọ́ àwọn student, tí ò sí oúnjẹ, gbogbo nǹkan wọ́n, gbogbo nǹkan wọ́n, ẹ bá fún èèyàn ní 20,000 Nàìjíríà nísìnyí, kán tó lè sọ pé thank you, á difficult fún ẹni tó fún yàn. Wọ́n lè sọ pé thank you. Gbogbo àwọn bandit kan pa àwọn èèyàn láti ẹ wo Kaduna, níbi tán, níbi ní airport wọn yẹn, mo mọ̀ bẹ́ẹ̀ dáadáa, ibẹ̀ mo ti sọ ní area airport wọn yẹn, kò síbi tí mi ò mọ̀ ní Kaduna. Ẹ bá dẹ̀ rí military, ẹ bá rí àwọn military tó wà ní Kaduna, wọ́n pọ̀ gan ni tí ò sí kékeré. Ẹgbẹ́ kan tí mò ń sọ.
À ń gbọ́ yín,
wọ́n pọ̀ gan ni ní àwọn barrack tó tẹ́ ṣe irú bẹ́ẹ̀ rárá bẹ́ẹ̀ kan ti máa bẹ̀rẹ̀ sínú attack èèyàn. Kò ń ṣe irú bẹ́ẹ̀. Kò nígbà tó wá attack ní Kaduna, kí ni ká wá ṣe ní Ìbàdàn? Kí ni ká wá ṣe lẹ́kìtì? Kí ni ká wá ṣe ní Ondo State? Kí ni ká wá ṣe ní Lagos State o, nígbà tó máa attack àwọn èèyàn ní Kaduna? So àsìkò ti tó àti pé káwa náà ká jí lójú oorun wa. Àsìkò ti tó ká padà lẹ́yìn àwọn olóṣèlú, bí àwọn olóṣèlú fowó tàn wá, àbí wọ́n fi gàrí tàn wá, àbí wọ́n fi rice tàn wá, ó ti tó gẹ́. Eré mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìkan ni wọ́n ní, ìkan ni wọ́n ara àwọn youth leader àdúgbò mi ni mí ní APC tẹ́lẹ̀tẹ́lẹ̀. But nígbà tí mo rí i pé àwọn lè kàn lò èèyàn, wọ́n kàn drop èèyàn ni, wọ́n kàn drop, wọ́n kàn lò àwọn èèyàn, wọn ready láti ṣe nǹkan kan sí fún àwọn youth. Kò sómi, kò sí iná, no good education, no good classroom, kò sí kankan. So àsìkò ti tó láti pé ká wake up.
Àsìkò ti tó. Àsìkò yẹn dẹ̀ ti tó náà ni, àsìkò yẹn dẹ̀ ti tó, a ti wà ní journey yẹn báyìí.
Bí mo ṣe wà, mo ti register, mo ti fill form yẹn fún about like a 50 people.
Thank you so much. Ẹ ṣé gan ni.
50 people.
Ẹ ṣé gan. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Thank you so much. Mo ń gbọ́ yín sẹ́, mo ń gbọ́ yín.
Mo ti fill form yẹn, mo ti fill form yẹn fún about like a 50 people ní orí group mi, ní orí group mi tí mo wà àti ní àwọn àgbègbè tí mo wà ní Lagos State. Tí mo ti fill form, àwọn èèyàn need láti pé wọ́n wá èèyàn tó máa mobilize wọn, láti pé wọ́n wá èèyàn tó máa encourage wọn. Ẹ understand? So àwa tá a bá dẹ̀ fẹ́ gbìyànjú láti fi orúkọ àwọn àbúrò wa, àwọn ọ̀rẹ́ wa, àwọn alábàágbélépọ̀ wa, ká mọ bá ṣe máa approach wọn. Ọ̀pọ̀lọpọ̀ ebi ti pa, ọ̀pọ̀lọpọ̀ ebi ti pa, kò lè control ara ẹ̀ mọ́. Torí Nàìjíríà ti fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, tí sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà dẹ̀ ti ready láti jáwọ́, wọn fẹ́ listen sí àwọn olóṣèlú wa mọ́. So àfi àwa náà báyìí nísìnyí, ká má máa fi gbogbo ẹ̀ sọ pé Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ náà ti kù sí ọwọ́ wa nísìn.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Ọwọ́ wa ni gbogbo ẹ̀ kù sí nísìn.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run kó ṣàánú fún wa, káwọn náà tó ṣàánú ara wa.
Àmín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ jẹ́ ká jẹ́ kẹ́ lọ tó dà kí ẹlòmíràn tún lè ráyè wọlé torí àsìkò náà ni. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín o.
Koiki bàbá.
Àwa nìyẹn sà.
Ọlọ́run á ṣàánú wa.
Kọ́lá náà ṣàánú ara wa. Wọ́n ní ẹni sùúrù, wọ́n ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n ní àwọn bandit yẹn, wọ́n pè wọ́n ní bandit terrorist yẹn. Wọ́n nígbà tó dórí train yẹn, ṣe làwọn èèyàn náwó pé VIP lélẹ̀, àwọn eléyìí kẹ́ jí gbé lọ. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rìn. Mo ṣe ka report ẹ̀ nísìnyí níbí báyìí ni, ṣé ń gbọ́ mi? Wọ́n nígbà tí àwọn terrorist yẹn tó wọnú train, ẹ̀yin tẹ́ ń pè wrong number lẹ́ ń pè tẹ́ bá fi dá sórí ètò, nọ́mbà tẹ́ máa pè kọ́ lélẹ̀. Mo sọ fún àwọn èèyàn tẹ́ ń ẹ̀ follow. No, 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 nọ́mbà yẹn wà lórí screen. No, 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 ẹ̀yin go ahead, ẹ̀yin tẹ́ wà lọ, ẹ̀gbọ́n mi tó wà láti US, àwọn tó ń pè mí láti kiri ni.
Yorùbá, Yorùbá, àwọn ló ń pè ní.
Wàhálà wà báyìí, Ọlọ́run ṣàánú wa o.
5 million yẹn, a máa rí.
Definitely, definitely. Ó kàn slow ni.
A kò need more awareness.
Ó kàn slow ni. Ó kàn slow
Àwọn tó ń pè ní intellectual, àwọn kí ló ń fẹ́ pè náà o? Àwọn educated that tó wà ní Amẹ́ríkà títí. Most of them wọn, they are bunch of idiots. Because mo meet ẹnìkan ní last week.
Ó mà ṣe o.
Last week ní New Jersey. O wèrè, ó fi ìwé rọ́pò lọ akàwé, ó sá kúrò Nàìjíríà.
Tó bá jẹ́ iná nǹkan kò lè ṣeé ṣe.
Yorùbá nation yẹn Yorùbá nation yẹn pé ẹ kàn pariwo.
Amẹ́ríkà dẹ̀ ló wà bí oúnjẹ bọ́gà lamẹ́ríkà, àwọn ìkà, àwọn ìkà.
Wá sọ pé àníjẹ́ ẹ̀ ò dáa náà ní pé òun gbọ́ sá fún survivor ní kò ní dáa fún ẹ.
Òun sá fún survivor.
So o dẹ̀ sọ, ìwọ dẹ̀ sọ pé Yorùbá òṣìṣẹ́. So but mo mọ̀ pé a máa rí lágbára Ọlọ́run. And tọ́jú wọn fẹ́ sọ ń bẹ́ẹ̀ tó fi fẹ́ máa lọ ní pé ẹ ká máa boost morale wa. Nígbà Fúlàní ń bọ̀ wá pa wá, àwọn pa Ṣé ẹ máa ká wé ẹ ká ẹ ṣe àmọ́ pé a ti ń wo World Cup, a ti ń wo ẹ̀hún final, àti wà ní 1-0.
Wọ́n pa wá tì.
So àti ẹ̀hún referee ó fẹ́
Ẹgbẹ́ òfin tẹ́gbọ̀n ẹ wo fi tẹ́gbọ̀n tó gbà náà torí Ọlọ́run. Ó dáa, no problem.
Ngbé match ti fẹ́ parí o. So ẹ yẹ ká máa push múra bẹ́ẹ̀, wọ́n ti dé láti ayébáyé ní àgọ́ àwọn black láti kó ìbò. Ẹ Fúlàní fẹ́ wa, kò fẹ́ wa, ẹ má yẹ ká máa fi ewé ara ọ̀dà pé ẹ wọ́n ti wọlé o, wọ́n ti fẹ́ nìkan. Àtayébáyé nìyẹn. Ẹ yẹ ká máa push. Ṣèbí n ẹ o ṣé mo wà nàbí kí ni Koiki máa sọ ká máa gbà tó bá dé bẹ́ẹ̀ yẹn, a máa ogbó ìjà ọmọ Yorùbá.
Kò possible.
A máa rún wọn, a máa rún wọn. Tó bí fẹ́ máa jẹ́ ká máa push fúnra wa.
Ó dà, ẹ ṣe.
Nígbà yẹn tó Fúlàní wọn máa pa, wọn fẹ́ pa àwọn ta ni.
Ọ̀pá wa tì.
Nísìnyí ẹ ká máa push fúnra wa.
Ó dà.
Ẹ wọ́n ti wọlé tán, wọ́n ti pa wá o. Ká máa push fúnra wa ni.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run dè máa fún wa ṣe.
Àmín, thank you so much.
Petition yẹn náà ó ń lọ, ó ń lọ, à ń sàn ìdè.
Ó ń lọ, ó ń lọ, Àfi bẹ́ẹ̀ ṣe fún mi ní jewelry tẹ wọ̀ lọ́rùn yìí, ó ti sá lọ. Ah, àní ànáwọn bandit ẹ̀ tí gbọ́ tí mo ṣẹ̀ mú wáyé, breaking news, bandit ná àwọn ní bandit àwọn nígbà tó wọ́n rí train, ẹni sùúrù ẹ, nígbà tó wọ́n rí train, wọ́n ní wọ́n náwó sí VIP pé àwọn tẹ máa jí gbélé léyìí, VIP làwọn eléyìí. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Ah, everybody ló ń jẹ breakfast lọ́wọ́lọ́wọ́. Ah, wàhálà tí wàá dé báyìí o. Wàhálà ti wọ Nàìjíríà rẹpẹtẹ. Wọ́n ní àwọn tọ́jọ́ wà nínú train, wọ́n náwó pé VIP, VIP nìyẹn, àwọn ẹni kẹ́ kó lọ, àwọn ẹni owó wà lọ́wọ́ ẹ̀, ẹ má má wà lọ náà. Àbí alàgbà tó ń pè kẹ́ tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, wọ́n nígbà tó wọnú train yẹn, mo ṣe ń ka report yẹn nísìnyí, ó wà lórí intelligent kìíní tí máa ń lò, EONS, and they are very very accurate. Wọ́n nígbà tó wọnú train, àwọn terrorists yẹn, wọ́n náà wọ́n yẹn wọ́n náwó sí pé VIP làwọn yẹn, pé àwọn ẹni kọ́kọ́ lọ. Ẹ bá wa dá sí program náà.
Ṣe bẹ̀rẹ̀ ẹ ló ní Koiki.
Ah, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Ẹ̀rọ ẹ̀kúṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. It's a plan game. Àwọn Fúlàní mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn ló ní àwọn bandits lọ́wọ́, àwọn ló ní Boko Haram. So wọ́n fẹ́ fi destabilize north so that àwọn èèyàn máa wá mass movement, àwọn èèyàn máa wá sí west àti east. Tó yín báyìí.
Mo ń gbádùn yín.
Táwọn yẹn bá ti wá sí àti west, àwọn á dominate wa tó yẹ pé to the extent pé any election tó wá máa ṣe, ẹ àwọn ló máa win. Any election tó tí wọ́n máa, because now àwọn population àwọn Fulanis and Hausas wọ́n ti wà ní west báyìí, especially in Lagos State, wọ́n ti outnumber our indigene if care is not taken. The population of the Hausas and the Fulanis in Lagos State, wọ́n ti outnumber the Yorubas now. If you like it or not, that is the truth. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà tí wọ́n mú nǹkan tó wọ́n fi ṣe, wọ́n fi ń lé àwọn èèyàn wá sí south ní so that wọ́n mọ̀ pé definitely this election tó fẹ́ ṣe, anyone tí àwọn Hausa bá ti fi sílẹ̀, àwọn ló máa win. So alternative tá a ní, the only alternative tá a ní ni pé let's just continue what we are doing now and declare. We got to declare Yoruba nation. Ṣé o sọ náà? A ní láti declare. Tá bá ti declare, wọn ní choice láti support.
Ó dáa.
That is the way I'm seeing it. That's the only way. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, thank you so much. Ọ̀rọ̀ yìí ti wá di wàhálà báyìí o. Wọ́n ní nígbà tó wọnú train, ẹ̀yin èèyàn mi, ẹ̀gbọ́n kan tí mò ń mú wá fún yín yìí, wọ́n nígbà tó wọnú train, wọ́n nawọ́ sáwọn VIP pé kí ló ń pa ẹlẹ́rìn ìyàwó ẹ̀bùn ẹni lọ ló bọ̀. Ẹ̀gbọ́n sókè, ìyàwó tó ń pè.
Hello.
Ẹ káàbọ̀.
Koiki Media àti gbogbo ẹ̀yin aráalé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo fẹ́ kí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ recently, bíi the last four five callers, gbogbo nǹkan tó lúkálukú wọn sọ ni wọ́n sọ dáadáa. Ṣe rí, a ti wà pẹ̀lú àwọn politicians, ó ti pẹ́ gan, ó ti lé ní more than 40, 50 years. So ó máa difficult láti jẹ́ kí a feel pé gbogbo àwọn tá a bá ń pè, wọ́n gbọ́dọ̀ máa dá wa lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Moving train ni gẹ́gẹ́ bí àṣà Koiki Media. Díẹ̀ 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 làwọn èèyàn máa join, and pẹ̀lú petition, we are doing very well. Ẹ má ní ká máa discredit ara bóyá à ṣe dáadáa, à ń ṣe dáadáa, nítorí pé kí ni, kódà Kódà kó jẹ́ 500,000 la ṣe rí, kó jẹ́ 1 million ní. Ó yẹ ká fi máa gbé kudos fúnra wa ni, torí pé ǹjẹ́ àwọn èèyàn wa gbà lára wọn.
Ah, atẹ́gùn yẹn ń fẹ́ rẹpẹtẹ.
Tó bá ń ṣe
Ok, à ń gbọ́ yín, ìyá wa, ẹ má sọ̀rọ̀ lọ.
Pé it's scam. Nigeria is a lie. Èyí wá kan láti Amẹ́ríkà, narrow escape ló ní lórí Kaduna train yẹn. Wọ́n ti ń target Kaduna train yẹn tipẹ́tipẹ́, ó yẹ kán dẹ̀ mọ̀, but torí pé wọ́n fi ń make owó, ìjọba àtàwọn tọ́jọ́ ń ṣe terrorism, wọ́n jọ ń fi make owó ni. So Ọlọ́run amúwadélẹ̀ lérí.
Àmín, àmín.
Ẹni tó bá gbọ́, ó sọ fẹ́ni tó bá ti gbọ́, díẹ̀ díẹ̀ ni a máa débẹ̀, agbára Ọlọ́run, by fire by force ni a máa débẹ̀. Torí táwa náà ń gbé yìí, ó ti sún wa, fẹ́ lọ ní lọ sílẹ̀ Yorùbá.
Ẹ ṣé gan ni, ìyá wa.
Ọlọ́run kó fún wa lókun àtàgbára.
Ẹ ṣé gan Thank you so much.
Ẹ ṣé gan ni o.
Ẹni tó ẹgbọ́n sókè, ẹni tó pè tán yẹn.
Ẹ kálẹ́ o.
Ìyá Koiki Media ló pè yẹn. Àwọn náà bá wa dá. Ẹ mute background, ẹ fi ń gbọ́ mi. Ẹ lè mọ̀ pé ní TV, ẹ ní gbogbo ẹnu lẹ́yìn, ẹ mute yẹn.
Ok.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, thank you. Wọ́n nígbà tó wọnú train, wọ́n nawọ́ sí àwọn, wọ́n nawọ́ sí VIP pé VIP, àwọn VIP ló jókòó bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn ní kẹ́ máa kó lọ náà, ẹ má kó àwa lọ náà. Ah, àwa mẹ̀kúnnù. Wọ́n rán nawọ́ sí VIP. Ẹgbọ́n sókè, alàgbà tó ń pè. Wàhálà ti dé báyìí. Àlùkà bó ṣe retí kọ́lẹ̀.
Ọlọ́run fún iṣẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín, alàgbà. Ok, ọbí afẹ́ kí wa ni. Ah, wàhálà ti wà nù Nàìjíríà. Yorùbá ti ń rìnrìn àjò tó fẹ́ kúrò. Àwọn politician yìí náà lẹ́rìn yẹn tí ìyá Koiki Media tó sọ̀rọ̀ tán nísìn. Ìyá wa ló sọ̀rọ̀ tán nísìn. Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán. Now let's come back again. Ẹ jẹ́ ká tó lọ gbọ́ Chief Imam Ọ̀fà lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká jọ gbọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí ti gbọ́ tẹ́lẹ̀.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail, ẹ wá náà fail.
Now ẹ jẹ́ ká wá síbi tó ń pè ní the capital poverty of the world ní Nàìjíríà. But tẹ́ bá wo, hello.
Mo kí ọ̀gá wa.
Gbóhùn sókè.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ tí màá kan sọ lẹ́ẹ̀kan mo fẹ́ dá sí. Nípa pé fẹ́ Fúlàní, wọn fẹ́ Fúlàní. Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ ní Alápá ní Kwara State ní 4 years ago. Lára àwọn Fúlàní fẹ́ Yorùbá Fúlàní. Tí ẹ bá rántí, mo lọ ṣe fídíò bẹ̀rẹ̀ fún yín tí wọ́n ń ta tí wọ́n ń ta ẹ̀dọ́ ń bẹ̀ tó yẹ fáwọn ló ń ṣe gbogbo nǹkan ẹ̀. Tí wọ́n ṣe gbogbo kìnìún yẹn ń bẹ̀. Àdúgbò yẹn tán ti gba gbogbo tán ti lé àwọn Yorùbá lọ. Ẹ bìlí pé gbà tó gùn yín ṣẹlẹ̀, Fúlàní yẹn ló kọ́kọ́ pa ìyàwó ẹ̀ tó jẹ́ Yorùbá tó ti bímọ fún ni o. Torí pé wọ́n ń bá Yorùbá jà, ó dẹ̀ pa ìyàwó ẹ̀. Ẹ dáhùn, kí lẹ wá fẹ́ ká ṣe? Wọ́n láti bímọ fúnra wa. Ẹ má jẹ́ ká wò pé bóyá a ti bímọ fúnra wa, torí kò kan Fúlàní o, kò kan Fúlàní rárá rárá. Nǹkan tí mo fẹ́ correct ẹ nìyẹn. Tó bá tásìkò wọn, àwọn tí wọ́n fẹ́ wa lóbìnrin, wọ́n á pa obìnrin wa dànù tá a bá múra dáadáa. Torí ogun tó ti ṣẹlẹ̀ ní Kwara State yìí, gbogbo àwọn tí wọ́n kó lọ ń gbà yẹn lọ sí Àbújá, àwọn ọmọ tó ṣẹlẹ̀ sí wọn. Even nígbà yẹn, ọba Ìlọrin òun ló tún wọ́n dà ìbọn fáwọn Fúlàní nígbà yẹn ní Alápá tí wọ́n fi ń pa àwọn Yorùbá, pé kán máa pa àwọn Yorùbá. Àwọn Yorùbá tó ń kó lọ, gbogbo àwọn mẹ́ta tó padà gan ti kú, gbogbo wọn náà pa sábùjá. So wọ́n lágbára jù wá lọ gan, àfi ká múra dáadáa, ká dẹ̀ má bẹ̀rù torí pé a ti wake up. Nǹkan tí mo ní kí n dá sí nìyẹn o.
Ọ̀dà, ẹ ṣé gan ni bàbá wa, lára àwọn èèyàn wa dáadáa nílé nìyẹn. Thank you so much for that contribution. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní sókà, mo kí gbogbo ẹ̀yin tí mo kí emir, mo kí ẹ kú àmúlédúró. Àwọn kan fẹ́ mú kọ́kọ́rọ́, àwọn kan fẹ́ mú bread, bread làwọn kan fẹ́ mú, àwa kan fẹ́ mú kọ́kọ́rọ́. A dẹ̀ máa rí kọ́kọ́rọ́ yẹn mú torí pé a ti wà ní the pathway. Ṣe rí the fear of the unknown yẹn, ẹ jẹ́ ká mú kúrò lọ́kàn.
Kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, nítorí pé àwa kọ́ là ń jìjà yìí. Àní gbogbo ohun tá a fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà ní tá a fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà náà la fi ń ṣe analysis by the media. Bàbá wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dà ń pé ẹ̀kọ́ lòun tí bàbá yìí sọ ṣẹ́rí. Mo lè fi ọ̀rọ̀ bàbá yìí, mo lè fi ṣe 5 hours program, because in tí bàbá yìí bá mi ṣe yìí, ó knock gbogbo tí Koiki ti ń ṣe for 2 years. Àwọn bá mi summarize it in 51 seconds. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò. Ẹja àtúgbọ́n tí bàbá yìí sọ, but mo fẹ́ ká máa wo in tí UN, the definition of poverty. Ẹ jẹ́ ká kọ́kọ́ kà yẹn so that tí bá ka ilé sí yín létí, ẹ wá lọ béèrè pé, "Ah, ṣé ìmáàmù Ọ̀fà ò ní làákàyè ni?" Wọ́n ní làákàyè, because wọ́n ti rí tán. Ìwọ ń bínú sí Nàìjíríà win ní cup, àbí wọ́n kọ́kọ́ sọ pé ṣé cup tó ti ń win tó fi mú mi rí? So mo sọ fún yín pé Davido is not Nigeria. Àwọn yẹn kàn cruise ní. Davido tó ra Lamborghini kò lè wá lásán, kò lè wá láàárọ̀, alẹ́ ló wà. Whereas DJ Cuppy ní London, òun lè gun Lamborghini ẹ̀ láti ilé ẹ̀ kó lọ kó padà sílé lọ́sàn-án. Wọ́n bí Davido dá kó ra Lamborghini ẹ̀ lọ́sàn-án. Kí Davido gbé Lamborghini ẹ̀ kó gbé lùsọ ní Àbújá títí tí bá dá. Àwọn kọ́ ní Nàìjíríà. Stop wasting your time. Burna Boy kọ́ ní Nàìjíríà. Ẹ̀yin Yorùbá, ẹ fi gbogbo yẹn sílẹ̀, ẹ fi mẹ̀sìmẹ́sì yẹn sílẹ̀, ẹ padà sílé, ẹ support Yorùbá nation. Àbínú sẹ́ni tó ń ṣe APC, àbínú sẹ́ni tó ń ṣe PDP. Tá a bá ti délé ibi tá à ń lọ tán, oríṣiríṣi politics máa wà. Wàá lọ join tó bá fẹ́. Ó take ní some time, àbí má tẹ́ ń pe nọ́mbà yẹn tí mo ní nọ́mbà yẹn kọ́ ẹ̀ tí gbígbọ́. Ẹ ti wà lórí eléyìí nísìnyí, à ń gbọ́ yín báyìí. À ń gbọ́ yín sà.
Hello, Mr. Pé.
Ẹ̀gbọ́n sókè, bàbá wa.
Yeah, ẹ kúṣẹ́.
Gbogbo àjọ ń ṣe ni.
Ẹ kúṣẹ́.
Yeah.
Yeah. My own contribution is, I said the text tẹ́lẹ̀tẹ́lẹ̀
Mo ti kà á, mo ti rí.
I just want to make a suggestion.
Okay.
My own suggestion is that tí a bá ní like 2 million sign already. Then approximately 500,000 ló sign ní àwọn kan. Then make the 500,000 to go and look for 10 10 people each. By that go we 5 million people. So ní láti máa sáré kiri gbogbo.
So Ká wá lọ káwọn 500,000 yẹn kọ́ lọ wá 10 10 people.
500,000 people. Kó lọ wá 10 10 10 10 10 people each. 5 million people.
Okay.
So that's my own contribution.
Very very straightforward. Ẹ ṣé gan ni. Mo rí i pé inú traffic lẹ́wà. Ọlọ́run bá máa fi ṣọ́ yín, ṣọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Ṣe rí kọ́kọ́rọ́ òun làwa ń lé. Àwọn ò lé búrẹ́dì tí wọ́n ń pín nísìn àtàkàrà àti bọ̀lì. Let me say this: àwọn Yorùbá politician ò lè fix Nàìjíríà o. Wọ́n tẹ̀ lè fix ilẹ̀ Yorùbá gan sef. Òun ni bàbá yìí ń sọ náà. Ó ní títí ẹ̀ ṣe eruku pa àwọn èèyàn, hospital ẹ̀ ṣe. And let's go back here. Extreme poverty, extreme poverty náà ló ń pè ní deep poverty, òun náà ló ń pè ní abject poverty, òun náà ló ń pè ní absolute poverty, destitution or penury. In tó múyàn tó fi lè rò pé màá gé orí èèyàn, màá máa fi gúnṣẹ́, màá lè dolówó. Àwọn agree pẹ̀lú ẹni yẹn, but it's part of a penury. Ó ti di nǹkan míì. I hope you are all listening. Ọlọ́run bá ń fún bàbá wa Ìmáàmù Ọ̀fà, Ọlọ́run bá ń lọ́rẹ̀ ní ẹ̀gún àjọmọdélẹ̀ Yorùbá ní. Mo ó pé bàbá wa Chief Imam, Chief Imam lọ́rin ti Yorùbá, ẹ bá wa lọ bá bàbá wa Ìmáàmù Ọ̀fà lábẹ́lẹ̀, kẹ́ bá wa bá wọn sọ̀rọ̀. Àwọn tó ń pè ní kò jẹ́ ká analysis yẹn kó tètè rìn díẹ̀. Ẹ gbóhùn sókè.
Hello, Kóyè.
À ń gbọ́ yín sà.
Jọ̀ọ́, nǹkan tó ń sọ yìí kó lè yàtọ̀. Ẹ̀ ń fẹ́ lo fẹ́ create intelligence rẹ̀, àwọn gba ẹ̀ forward. Àwọn ọmọ wọn tó ń jáde yunifásitì sìn, wọ́n ń gbé wọn lọ sí north, wọn pé kó lọ serve. Nípa ká lè ṣe sí bámi ro later, ó bá mi pẹ́ létí ni.
No problem. All right. Ẹ ṣé gan ni. Gbogbo ẹni tó bá fẹ́, ẹ ṣé gan ni bàbá wa Fatai láti America, bàbá wa John láti France. Nọ́mbà tẹ́ ń pè sí yẹn kọ́ ni nọ́mbà tí a ní káwọn èèyàn fi bá wa dá sórí ètò. Let's come back here again.
Extreme poverty, deep poverty, abject poverty, absolute poverty, destitution. Kí ló ń pè ní destitution? Ẹ jẹ́ ká lọ wá dictionary meaning ẹ̀. A ti mọ̀ pé extreme, tó bá sọ pé nǹkan extreme, ṣẹ́rí tó máa pé ebi ń pa mí o, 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 ó ti wọ extreme nìyẹn. Deep poverty, kò jí làárọ̀, ó wá ń wo àpò ẹ, ẹlòmíà máa rò pé òun gbàgbé owó sínú owó tó ò ní àpò mi nísìn. Tẹ bá rí báyìí, ẹ ṣe ń rí, màá wá máa wo àpò mi pé àlùkà ó náà pé mo fowó kan sínú àpò yìí. Ìyá Mọ́ríá kò lówó lápò, irọ́ ló ń pa o. Ó fẹ́ gáìsì ìyàwó ẹ̀ ní ìyá Mọ́ríá, ₦10,000 tí mo kó sí bíbà. Ìyá wa máa béèrè pé, "Bàbá Mọ́ríá, ẹ̀ níṣẹ́ lọ́wọ́." Òun lélẹ̀, ó wà nínú graphics yìí tí wọ́n bá mo ṣe ojú mi kọ́ ta sí ni. Most Nigerians workers engage in small scale farm where terrorists has invaded. Non-farm household enterprise, àwọn tó ń ta wóróbo wóróbo, àwọn tó ń ṣe POS, àwọn tó ń ta kúlíkúlí, àwọn tó ń ta sweet, kò tẹ̀ sẹ́ni tó ń ṣòwò tó ní bí abí. Ṣé ọmọ Yorùbá sì ń ṣòwò tó worth 20 million ṣá? Àfáwọn tó bá jẹ́ bàbá olè gidi, 419. Ọmọ Yorùbá mélòó? Gbogbo àwọn ìyá tó ń tajà lókè àárín yẹn, wọ́n lè boast of ₦50 million l'account wọn. Ẹni Koiki sọ bẹ́ẹ̀, àfi tó bá yẹ kí politician front wọn níwájú. Ṣé níbi tí ẹ mọye wine táwọn wine tó ń import wọ Nàìjíríà yẹn, ibo làwọn ìyá yẹn ti ń rówó rà? Ibo ló ti ń rówó rà tí tó máa fi import ẹ̀? Àfi tó bá jẹ́ pé tí politician in fund, just like the former GMD, wọ́n ní nísìnyí wọ́n accuse ẹ̀, gbogbo owó yẹn òun ló ní, àwọn kan ló fún lówó. Ibo ló ti fún lówó? Ibo ló ti fún lówó? Iṣẹ́ wo ló ń ṣe tó fi ń fún lówó? Ọmọ Yorùbá tó ń ṣe business nísìn, wóróbo wóróbo ni. Àwọn kan ní wọn tẹ̀ máa dùn tí Dangote bá fún wọn ní authorization kan máa ta cement, ó ti pé wọn, àwọn náà ti di big boy. Àwọn kan nísìn wọ́n wà ní ọ́fíìsì, wọ́n ń ṣe big boy. Tó bá yá nísìn, gbogbo owó olówó ló máa kó lọ, wá lọ jókòó sí Amẹ́ríkà nísìn pẹ̀lú family wọn. Ẹni tó lọ wá máa sunkún, wá wá lọ sí church, wá ní kó àwọn ọ̀dọ́ ọkọlọ́run kó dáríjà wọn, wá lọ sí mọ́ṣáláṣí, wá lọ máa ṣètùtù. 419 ti pọ̀ jù ní Nàìjíríà, gbogbo yẹn la fẹ́ stop. Bàbá délẹ̀ Yorùbá, bí Kóìkì náà bá ṣàṣìmáṣe ẹ̀sán mọ́nu prison, torí pé mo lè wà ní UK for 20 years tí mo ṣàṣemáṣe. Àwa délẹ̀ Yorùbá wa ní àwa níjọ ní táwọn kó wa tó ṣe fẹ́ ṣe Yorùbá nation nìyẹn. Wọ́n wà l'Amẹ́ríkà báyìí, wọ́n wò mí báyìí. Ìmíì nísìn ó ti ra ticket tó ń lọlé, gbogbo tó fẹ́ lọ ṣe kò ju ṣìnà lọ. Ó máa parọ́ fún ìyàwó ẹ̀ pé òun ní business. Ó ní business kankan nílé inú lẹ́pa. Business wo? Business Nàìjíríà tó wọ́ kí ìjọ tẹ́tí send mọ́tò sílé, èrè wo lẹ jẹ lórí ẹ̀? Látijọ́ tẹ́tí ń send mọ́tò sílé, èrè wo lẹ jẹ lórí ẹ̀? Òun ló kọ síbẹ̀ yẹn. Ẹ wò lábẹ́ ibi tí wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ sí, ọ̀gẹ̀dẹ̀ làájẹ wọ́n ní níbi kinní kan ẹ̀ ẹ̀ ń fi ẹ wọ́n ní kinní kan ní ọ̀gẹ̀dẹ̀ ò lè jẹ kinní kan nísìnyí, wọ́n jẹ gbogbo ẹni. Ẹyẹ ilé ò gbọdọ̀ jẹ̀gẹ̀dẹ̀. Ee, kò sọ́gẹ̀dẹ̀ gan tó yẹ lé fẹ́ jẹ mọ́ nísìnyí. A lè lọ sóko because àwọn kìnìún ti wà nínú bẹ́ẹ̀. Àwọn kìnìún wà nínú igbó wa. Mò ń bá ọkọ mi kan sọ̀rọ̀ láàmì ìjẹta kọ́ni nísìn. Mo ní àwọn èèyàn ń jẹ òkété, wọ́n ń gbádùn. Wọ́n kidnap àwọn èèyàn nínú train tó kidnap níjọ́ Monday. Wọ́n ní àwọn passenger kan sọ pé VIP làwọn eléyìí bí ẹ̀yin tó ṣe kó VIP tó pọ̀ lọ. Nigeria is a messed up country that we should not even think about it lẹ́ẹ̀mejì pé we try to rescue. Ìyẹn kan tẹ̀sán, mo tẹ̀ rí girl kan náà, Eunice, ìyẹn tẹ̀ jẹ́rù, ìyẹn tẹ̀ shock mi. Eunice, èmi ṣe interview fún lórí Star Radio. Tẹ́ bá rí bó ṣe ń lambast gbogbo wọn, mò ń bọ̀, ẹ jẹ́ lọ mú picture ẹ̀ wá. Eunice ló ń jẹ́, òun náà ti lọ join APC. Ó ní, "We are going to save Nigeria." Mo ní Eunice, ó lè máa níwọ́n náà kẹ́ àbọ̀ tí ń gba sí fún ni torí kò tẹ̀ yé mi. This girl or this woman, ó wà nínú Star Radio, mo interview ẹ̀ ní 2019, tó ń ṣe pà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 , ló ń lambast gbogbo wọn. Ó ní, "I want to rescue Nigeria." Wàhálà ti dé báyìí o. Ó náà fẹ́ lọ, kò ṣe president, mọ́ra pé president ló fẹ́ contest nígbà yẹn, ló ń ṣẹnu pàpàpàpàpà back end. Tẹ́ bá rí picture, ẹ bá mú jáde, ẹ lè rí bí arọ́mù pa. Ó wá sínú studio Eunice nígbà tí mo kọlù lánàá ni mo tún yọ. Ẹ mọ̀ pé glasses mi yá, kò ríran dáadáa bóyá. Eunice, APC 2023. Ó ní ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ó ní, "I have weighed," àyà òun ti gbé wò, òun ti gbé sórí òṣùwọ̀n, àbí tó bá sọ pé gbé nǹkan weigh.
Mo mọ bí tí mo sọ̀rọ̀ dé, mo kàn padà wá sórí eléyìí because ẹ máa máa rí wọn tó máa máa jáde nísìn. Àwọn kú kan náà wà lamẹ́ríkà nísìn, bó ṣe fẹ́ lọ di House of Rep, àwọn fẹ́ sponsor rẹ̀ kan, ìyẹn ló ṣe support Yorùbá Nation. Àwọn olè olè 419 419. Eunice ní, "I have weighed the odds. So I am now vying for the Federal House of Representatives in Igbo, Etiti and Uzolu Uwani Federal Constituency ní Enugu." Biafra ní kò sí election. Eléyìí ò tí mọ̀ tó ń bọ̀. There are so many like that. Ẹ ṣì máa rí wọn tó máa jáde díẹ̀ díẹ̀ nísìn. Ẹ sì máa rí fíìmù wò. That's on the side. Eunice. Wàhálà máa wà wà báyìí. Nígbà tí mo rí lánàá, ó dà pé mo rí àwọn Eunice lórí Eunice náà ni time waster of 419 òfin save Nigeria. I hope I have your support. House of Rep. Adébẹ̀tàn nísìn. Ẹ bá pe fóònù ẹ̀ ní gẹ̀tẹ̀ mọ́. Kò ní represent aráàlú. Let's come back to this abject poverty. Mo fẹ́ sọ lórí kí ló ń pè ní destitution. Ẹ jẹ́ ká lọ meaning ẹ̀. The pronunciation.
Destitution.
Ah! Tó bá sọ pé nǹkan destitution, ọlọ́mọ máa kókó bẹ́ẹ̀ o. Mo ń ṣe analysis kan lẹ́ẹ̀kan, mo rántí orúkọ tí mo lò ní bọ̀, màá tún lò míì. Ìyá Bọ́lá, owó tí mo kó sínú àpò mi dà? Bàbá Ìyá Bọ́lá máa sọ pé ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́, bàbá Bọ́lá, ẹ̀ mà níṣẹ́, ọ̀kadà tẹ́ ẹ̀ ń gùn, èmi màá ní mò ń fún yín lówó tẹ́ fi ń tún ṣe títí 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 tó fi knock. Bàbá Bọ́lá wa ń gùn ọ̀kadà, bàbá 65 ń gùn ọ̀kadà. Ìyá wà ń lé. Tẹ́ bá rí àwọn bàbá àgbàlagbà, àwọn kan tún náà bàbá àgbàlagbà ẹ̀mọ̀ pé mi mo sọ fún yín pé mo gùn ọ̀kadà dáadáa nígbà tí wọ́n wà Nàìjíríà, mo gun ṣe gèsè lára àwọn bàbá àgbàlagbà la máa ń wá bìkọ́ àwọn bàbá àgbàlagbà ara wọn balẹ̀. Ọmọdé á máa sáré bìkọ́ ó tún fẹ́ sáré lọ gbẹ́ lòmíì kó má lọ larí èèyàn mọ́lẹ̀. Ọlọ́run ló ń ṣọ́mọ tí wọ́n ní kinní kan ni. Èèyàn kan ní, "I am currently at home. I just finished schooling." Ṣé ń gbọ́? Schooling from home. Ṣẹ̀ṣì wà ń bẹ̀. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Mixlr àkí látàárọ̀, ọ dúró síbẹ̀ pa. We are 3 hours now. Ṣé ká gbé tàn ẹ́ wálẹ̀? Ṣé ká gbé wálẹ̀ ká tún lè padà wá lálẹ́? I think we should bring it down. So James Lincoln, it's been a while. How are you? Ṣé ká gbé tàn ẹ́ wá sílẹ̀? Destitution, Ọlọ́run má jẹ́ kó débẹ̀ o. Is poverty so extreme that one lacks the means to provide for oneself? Ẹlòmíì ò lè provide fún rẹ̀ mọ́ ní sí, diaspora ló provide fún un. Kò ń ṣeré o, kò ń ṣe pé a fi ń nọ́ọ̀kì tẹ̀ wá ń lé o, kò ń ṣe pé ẹ̀fẹ́ ṣiṣẹ́ ẹ̀. Nígbà tí bàbá wa kan pè wá lórí ètò ní bí abí last month kan ni, wọ́n ní àwọn ní oko tó pọ̀, wọ̀ lè lọ sóko, kọ́ lọ sóko, kọ́ jí wọn gbé. Níbo ló ti fẹ́ rówó tó máa fi gbà wọ́n sílẹ̀? Àníṣe nígbà tó wọ train níjọ́ Monday, wọ́n ní àwọn tọ́jọ́ wà nínú train sọ pé àwọn VIP ní àwọn kẹ́ máa kó lọ. Ìyẹn lọ ṣe kó VIP tó pọ̀ lọ. Wọ́n sì ń wá managing director agriculture kìíní kan náà nìsín. Tó bá sọ pé nǹkan destitution, ẹ wá wo ibi tó kó gbogbo ẹ̀ mọ́. Inú ẹ̀ ní Nàìjíríà wá wà. Extreme poverty, deep poverty, abject poverty, absolute poverty, destitution. Wọ́n tún pe kinní kan ní penury. Ẹ jẹ́ n break it down fún yín. Èmi náà máa ń learn lójoojúmọ́ ni. Ẹ jẹ́ lọ wá English dictionary. Wọ́n ń pè ní penury. Òyìnbó máa pè ní Penury.
Penury. Penury.
Penury. Kí ló ń pa yín lẹ́rìn, ìyá wa mọ́wùn mi láti ṣe ẹ láìkìkẹ́ ṣáà máa ń rẹ́rìn ṣá. Ọlọ́run má jẹ́ kí penury mú ẹ o. Ee, pẹ̀lẹ́. Penury ni penury òun ló ń pè òun lélẹ̀.
Penury.
Àwa wá fẹ́ mú kọ́kọ́rọ́, ìwọ ní ká sì dúró sínú
Penury.
The state of being very poor, extreme poverty. Thank you so much, James Lincoln, for the super chat. We're going to bring it down in just 10 minutes. I think we got the YouTube sorted out. Zoom la máa máa lò. Ọlọ́run jẹ́ máa rówó Zoom san, £10 ní every month. Ó dà pé a máa fi Zoom wọlé for now until I sort out the other software that I'm building for the broadcast.
Penury, abject poverty. Ọlọ́run má jẹ́ sórí reason tí oceans ẹlòmíì àjíbá máa bínú sí ẹ. No, kò ń ṣe pé èèyàn kan ń ṣe é. It's called
Penury.
The state of being very poor. Ẹ lè bá mi ṣàǹfààní, ẹ lè bá mi ṣe Yorùbá translation ẹ̀, mo fi ṣàyàn gbé pọ̀ ẹ̀. The state ilẹ̀ Yorùbá of being very poor, tí yà ń jẹ wá. Àwa náà a máa ń pèrè wa lọ́mọ aládé until tá a bá kúrò ní Nàìjíríà ní ọmọ aládé yẹn máa show. It's called the state of The state of So now ẹ wá wo gbogbo ẹ̀, wọ́n kó papọ̀.
Penury. Penury.
Ibi tí mo fẹ́ lò nìyẹn. A ṣe ń padà sórí fídíò bàbá wa, ẹ lọ sign petition. Now tí bá highlight gbogbo eléyìí nísìn, màá wá kà á, àwa lọ play fídíò yẹn lẹ́ẹ̀kan sí i, màá wá play ti bàbá wa Adébóyè lẹ́ẹ̀kan sí i, because bàbá yẹn sọ nǹkan kan pé, "Are you sure? Are you sure? Can you," bàbá yẹn tún ní, "Can you swear pé there will be 2023?" Àgbọ̀n yẹn, àwa máa lọ, màá lọ relax, màá sùn, màá jẹun, màá ní bẹ́ẹ̀ kọ́ bá mi ṣe pounded yam, màá jẹun, màá sùn, màá wà lórí bed, màá máa lie down. Bẹ́ẹ̀ bá pè mí, màá gbé call yìí, bíbá lè gbé, màá máa relax. Tó bá dalẹ́, àtúpadà wá. Ọ̀ǹtì tẹ́ bá gbọ́ ká tó fi yín sílẹ̀ lọ́rùn, ẹ máa gbọ́ by fire by force. Èèyàn kan ní ògidì ìyà ló ń pè bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àwọn tó mọ, àwọn tó gbọ́ Yorùbá dáadáa nìyẹn. Torí Yorùbá yẹn, àwọn kan máa wọ́n máa rent wa, wọ́n máa rent mi pé a máa ṣe online class fáwọn Chinese tó bá fẹ́ wá, America tó bá fẹ́ wá, because Yorùbá la máa sọ. English máa jẹ́ second language ni. Tó bá lọ sí Germany, ó bá sọ English, wọn ní dẹ́ lóhùn. Bó bá lọ France, ìyá mi ọmọ mi wà, bó bá sọ English, wọn ní dẹ́ lóhùn. Wọ́n máa wọ̀ ẹ́ báyìí kó gbọ́. Wọ́n á ní tó bá yẹ wàá sọ pẹ́tẹ́pẹ́tẹ́, tó bá gbọ́ comment t'appelles-tu, tó máa tẹ yọ́ mi ẹ̀hìn tèmi náà gbọ́ wọn ni. Thank you so much, gbogbo yín pátápátá la kí. Mo rí ẹ̀ńbẹ̀ Denix, gbogbo àwọn ti Georgia lọ́hùn, kéèyàn wà ní Georgia, ẹ mọ bí Georgia ṣe jìnnà sí àwọn tó súnmọ́ Russia nìyẹn. Òtútù tó a máa múra àwọn yẹn lójoojúmọ́. Àwa a ní weather tó dáa, àárín kankan ṣe. Bàbá wa Kúnlé Baker ṣe máa ń fi tọrẹ fún wa nìyẹn. Super chat, thank you so much, thank you so much, everyone. I hope you've enjoyed it. The reason why I decided to stay longer so that we can know that the YouTube is also working very well. And I'm so happy that we've been able to resolve it for 7 days for whatever reason. And John kan wọnú YouTube yẹn báyìí. Kódà lánàá a tún yọ pé ìhun nìkan ni kò stream láàárọ̀ yìí náà. For whatever reason, it's not working. I think the Facebook is fine, the Instagram is fine. So we continue to use the Zoom to go through to the YouTube, and then I can still use my software, mo lè ṣe screen share, and which is what I'm doing now. The only thing kan nípa ẹni tó bá wà lórí Facebook nísìnyí, they cannot see my face because it's not actually bringing it on. But that's fine. At least you can hear my voice for the time being. So now let me quickly now just finish this out. Extreme poverty, deep poverty, abject poverty, absolute poverty, destitution, penury, gbogbo ẹ̀ ló kún mọ́ Yorùbá lọ́wọ́, is the most severe type of poverty defined by United Nations. Àwọn ń bẹ United Nations nísìn, United Nations mọ̀ pé gbogbo ilé wà nínú, ó wà nílẹ̀ Yorùbá. Dr. Kebi Ọ̀rìndẹ̀ ti sọ fún mi pé United Nations do not give country. All we need to just get six or seven countries to say we are okay with you to start with. If other countries around the world does not happy, kò bá jẹ́ African country ni, kò bá jẹ́ European country ni, Asian country ni, there must be seven countries to support Yoruba nation to start with. That's all we need. And then we make the declaration. Àti wà náà already. Process ni gbogbo. Ṣẹ́rí Nigeria will be on a standstill níjọ́ kan nínú ọdún yìí. Stand still. So now, United Nations definition of poverty, òun lọ mú kùn sókè yẹn, ó lè yé gbogbo wa. Okay, jọra ṣe wà online náà la ṣe ń gba call o. Maybe after this, I'll probably take one or two more and then we'll not allow calls to come through. +32, ìlú wo nìyẹn? Hello, ma.
Hello, Mr. Koiki.
Hello, sir. Ìlú wo nìyẹn, +32? Nọ́mbà code wo nìyẹn?
Belgium nìyẹn, Belgium nìyẹn.
Àwọn ìlú kéékèèké, ẹ ṣáà máa ń rọ́ wa lẹ́gbẹ̀gbẹ̀ bá ṣá ìlú kéékèèké yìí.
Ok, ọmọ mi ló wà lórí kíní yẹn, ọmọ mi ló wà lórí kíní yẹn.
Ẹ̀gbọ́n sókè.
Olúwa fẹ́ ka ní Belgium ìlú wa.
Ẹ̀gbọ́n sókè. Ok, ọmọ yín ni fine girl yìí, fine woman yìí. Àwọn ọmọ tá à ń kó lọ padà sílẹ̀ Yorùbá nìyẹn. Ìlékẹ̀, ẹ má mú lọ́lé nísìnyí o. Tọ́ba ẹ má mú lọ́lé báyìí o. Ẹ ṣáà yẹ ká gba ibi tá a fẹ́ gbà tán.
Mi lè gbé wálé. Wọ́n tó kà ó jókòó sí bíbá yìí o, ilé kẹ̀. Àwọn agbára bá wọn báyìí.
Kọ̀mátà pẹ̀tù.
Ẹgbọ́n sókè.
Ẹgbọ́n sókè.
Petition yẹn.
Okay.
Sọ pé àwọn tó wà ní diaspora àti desperate Wọ́n tó wà pé àwọn nǹkan tó lè fi sign ni pé àwọn tó ti dáyàn tí wọ́n ti dá àwọn èèyàn, òun ló jẹ́ kán lè sign nìyẹn.
Ẹ má bínú.
Wọ́n sọ pé tán bá sign, tán bá ṣe, tán bá padà sílé, àwọn tó ti ṣe, tó ti bà ayé wọn jẹ́, wọ́n máa lé wọn kiri. Nígbà gan àwọn báwọn àti ti bá sọ, wọn ò fẹ́ ṣe mú kọ̀ọ̀kan lẹ̀ náà, nǹkan máa bá jù wọn lọ. Kò ṣeé ṣe. Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe dáadáa. Nǹkan tí àáfàá yẹn tún sọ again. Ẹ bá bàbá wa ẹ tó pẹ̀, bàbá Fẹlá ti kọ́ tipẹ́tipẹ́, 20 years ago, what and light. Gbogbo ẹ̀ ló ti kọ̀. Lápẹ́ ayé ìgbà Fẹlá, a ní social media ni láti bá ayé wọn jẹ́ náà. Gbogbo nǹkan tí Fẹlá sọ, ìsèǹtì àwọn ọmọ ẹ̀kọ́ lè gbogbo orúkọ bàbá wọn ni. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. If you listen to Fẹlá music, gbogbo ẹ̀ ó ti wà nú ẹ̀. Ó ti wà lórí ẹ̀. Kò síná, kò sómi, kò sẹ́nìtì, wọ́n náà ṣe fẹ́ function. It cannot function now.
Ó dà, ẹ ṣé gan ni.
Àwọn tí tó wà ní diaspora yẹn, ẹ gbàgbé wọn, àwọn tó wà nílẹ̀ máa contact wọn kọ̀ sí everything.
Ẹ ṣé gan ni.
Because àwọn ìlú kan láti fi fáwọn èèyàn.
Ó dà.
Olùjẹ́ kan lè padà sílé.
Ó dà, ẹ ṣé gan ni.
Àwọn òfin náà bá padà sílé, wọ́n máa gbá wọn mú. That's the key problem.
All right, thank you so much. Torí time ni.
Wọ́n máa bá sọ̀rọ̀ later.
All right, definitely. A sọ̀rọ̀ lẹ́yìn. Mo tó ń sọ̀rọ̀. This also happened yesterday. Ẹyẹ máa pè wọ́n ní bandit. These are terrorists. Thank you so much. Yawa Precious. I hope it's a female there. Thank you so much. Excuse me for the super chat. We're just about 5 minutes to end the program. This also happened yesterday. A driver died. Ẹ̀mọ́ tó ṣe ni pé wọ́n yọ track àwọn olórí burúkú terrorist yẹn. In Kaduna State, terrorists removed a section of the rail line along Kaduna Zaria line, which resulted to the derailing of the ongoing train on the line. Number of life was lost, yet unknown. Lánàá lélẹ́yìí náà. This week alone, Kaduna is completely gone. Yorùbá nation will not. Ẹ má sọ French yẹn mọ́, ó ti pọ̀ jù, ìyá mi, ẹ mọ́ mi, gbogbo tẹ́ ń sọ yẹn kò yé mi rárá. Now, just to now complete this before we start finishing up. According to United Nations, I'm going to read it again. Extreme poverty, deep poverty, abject poverty, absolute poverty, destitution, penury is the most severe type of poverty defined by the United Nations as a condition characterized by severe deprivation of the basic human need. What are the basic human need? Òní bàbá yìí sọ̀rọ̀ lé lórí ẹja àjọgbọ́. Basic human need in tí ọmọ ẹ̀dá dámọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò tó ní èyí tí bàbá yìí fi sọ ní ẹja gbọ́.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health, infrastructure wọ́n fail, ohun kan náà fail, ẹ wá náà fail ní bọ́ọ̀lù ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yẹn. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà ìwọ lẹ́fi mọ́ mi rí. Àfáàwé náà wá sí òun kí lórí wọn na ọmọ wa lánàá ni orí ìlú òpè ọmọ rẹ̀ dànù wọn. Kódà tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù tí a bá yege, èmi wà náà tí wọ́n sọ. Ẹ yege mi eré pa, ẹ fail níbi gbogbo nǹkan, kò sí education, kò sí pa. Bẹ́ẹ̀ yẹn kọsẹ̀ kò lè rí òògùn lọ́sítà.
Healthcare.
Kò sí náà, kò sómi.
Electricity, no water, no road, Education.
Ó bóòlù ọ̀nà lọ ọdún 6 kò ní sí irú kó pàrọ̀ àdúgbò.
Now, n tí bàbá yìí sọ, àwọn ò ní láti mọ tí UN sọ, èmi á bá yín ṣe analysis ẹ̀ ní lórí. N tí UN sọ ni pé the basic need of human life, pé n tí ọmọ ẹ̀dá dámọ̀ lè fi wà láyé tẹ̀mí ẹ̀ máa fi gùn, tó ń ṣe tẹ̀ ń kú chọ́pọ́chọ́pọ́ bí adìyẹ ní Nàìjíríà, kò ń ṣẹjọ́ yín, politician ni àti Nàìjíríà. Number one, òun ni oúnjẹ, food. What destroy Benue State? Benue State is meant to be the food basket of Nigeria. What destroy it completely? Benue State tó lè develop oúnjẹ, báwo ní ilẹ̀ Yorùbá ṣe fẹ́ develop oúnjẹ? Food, safe, including food, safe drinking water. Bàbá yẹn dárúkọ mi lẹ́ẹ̀kan. Sanitation facility, agbègbè ibi tíyàn bá ń gbé kó má máa rùn bí ìgbẹ́, kó má máa rùn bí ìtọ̀. Bẹ́ẹ̀ bá dá àwọn abúlé míì, ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ yàgbẹ́ sára ni. Bẹ́ẹ̀ bá dàárín Èkó báyìí, e no dey work. Ẹ wá ń purọ́ mọ́ àwọn ọmọ Ìgbò. Tá a bá gbalẹ̀ wa tán, olúkálukú á sit back.
Health, ah, bàbá yẹn bí wọn bá kọsẹ̀, Ọlọ́run má jẹ́ kọsẹ̀ o ní Nàìjíríà, torí tó bá gbé e dé hospital ìsílà kó yẹ pé kọ́lọ̀ ń jẹ́ kó ní diaspora tó dáadáa tó lè tètè fi kan ránṣẹ́, torí pé wọn ò ní gbẹ̀ wọlé tó bá ní oògùn. Ó affect citizen, ó affect ọlọ́pàá, ó affect military, gbogbo yín náà ló affect. Ẹ kọ̀ọ̀kan ṣọta ní sí ìwèrè ni. Shelter ẹ̀ nílé gbé. Ẹ lọ sí China, àwọn èèyàn ń kọ́lé táwọn èèyàn tí gbé. Èèyàn kan pè wá pé ó náà pé ìyàwó kan ló pè, tẹ́ bá rántí, ní Israel, wọ́n náà ń kọ́lé fáwọn diaspora, àwọn tó bá wálé padà. Àwọn wá ń béèrè pé ìjọ làwọn diaspora yẹn fẹ́ wálé, Amẹ́ríkà ló ń gbé. Ẹ̀wọ̀n ní kọ́ṣẹ́ máa kọ́kọ́ wà ń bẹ̀. Àwa ní ilẹ̀ àrílékọ́. Ẹnjìníà wà láàárín wa tó lọ sí yunifásitì, kò ríṣẹ́ ṣe, ó ń pọ̀ ọ̀kadà, ojú ọkọ̀ ọ̀kadà lórí gbígbóná ọ̀kadà. Ọ̀kadà ń ṣe tíyàn fi ń ṣe transportation ni wọ́n máa ń lò fún self. Lọ sí France, ìyá mi, àbí mo parọ́, ọmọ mi? Ọ̀kadà, bike ló máa ń gùn ní France, bọ̀ kò ń ṣe pọ́ fi ń gun máa gbéyàn ní ₦50, ₦100. There should be a proper system tó máa ṣiṣẹ́, surface train, underground, o lè ṣiṣẹ́ lórí omi, different places. Sórí ìwò tó ń gbọ́ kadà yẹn náà, tó bá yẹ pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, ó lè máa wa Uber. Kò ń ṣe ìtẹ́ ń wà Nàìjíríà nísìnyí tí Uber ń pààyàn, tí Uber ń jíyàn gbé. Ẹ ṣé gan ni, Mr. Adeake, for the super chat. So education is the last one before we go. Ṣe rí i pé Imam Ọ̀fà said it all. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí ká tó máa lọ.
Wọ́n náà na Nàìjíríà lẹ́nu sunkún ẹ̀rí bẹ́ẹ̀ gbọ́n. Nàìjíríà tó fail in the education, tó fail in the health infrastructure, wọ́n fail ohun kan náà fail, ẹ wá náà fail ní bọ́ọ̀lù ẹ̀ ń sunkún ìran rẹ nígbà yẹn. Gbogbo kọ́ọ̀pù tí ẹ gbà ìwọ lẹ́jú mọ́ mi rí. Àfáàmì náà wá sí òun kí lórí wọn na ọmọ wa lánàá ni orí ìlú pé ọmọ rẹ̀ dáná wọn. Kódà tí Nàìjíríà bá gbá bọ́ọ̀lù tí a bá yege, ìlú wà náà tí wọ́n sọ. Ẹ yege bí eré pa, ẹ fail níbi gbogbo nǹkan, kò sí education, kò sí pa. Bẹ́ẹ̀ yẹn kọsẹ̀ kò lè rí òkun lọ sí.
Education, healthcare,
Kò sí náà, kò sómi.
Electricity, water, education, no road. And as we say, thank you so much for everyone that stayed behind. It's about 3 hours, a very long one. Let me just come back. I want to wà lórí Facebook. I want to rojú mi for like almost one hour. So let's bring our face back to the broadcast before we say have a very good afternoon. But we have one more video that promising Baba Adeboye. Yeah, bike is for personal use here. I know that France, wọ́n máa fi ń ṣe personal use ní Nàìjíríà ni wọ́n ti ń lò bíi janway. Ẹ má bínú tí bá ń ranjú báyìí, mò ń wò pé ẹ kó ti push. So now, oh yeah, that's it now. Yeah, I'm there now. Mo ti rí ra mi nísìn. So those of you on YouTube, thank you so much for the patience with Koiki Media for 7 days. For whatever reason, things were just not working with the streaming. We've been able to manage it today using the Zoom to go straight to YouTube, and then we use other software to communicate back as well. Thank you so much, Dr. Benjamin. Thank you, everyone. I might not be able to mention all your names, but I know you know that we love you all on this platform. So this is what our father, the last video is just under 1 minute. Stay behind to watch it, and then we can start going home together. I might be coming back later tonight. Nǹkan tí bàbá wa kọ̀ sọ ni mo kàn fẹ́ ká gbọ́ pé, are you sure? Are you sure? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Bàbá wa Enoch Adeboye of Redeemed Christian Church, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ a gbọ́ n tó sọ, and then we will now say have a very good evening. Ó ń bọ̀. Ṣé mo ṣọ́ọ̀pù mo ti push ẹ̀ báyìí? Because mo láti push kíní ẹ̀ kó wá sínú stream, and I think I've done that already now. Lẹ́tí kò wá.
This is 2021. Some people are already getting ready to kill themselves over 2023. And they don't even know whether they are in 2023.
They don't even know if there is 2023, whether they will still be around. There's nobody here who can say for sure that we will still be around by tomorrow. Nobody. This is 2021. Some people are already getting ready to kill themselves over 2023. And they don't even know whether there will be 2023. They don't even know if there is 2023, whether they will still be around. There's nobody here who can say for sure that we will still be around by tomorrow. Nobody. It is God who determines who will still be around by 2023. Somebody said to me, "Sir, who do you think should be president in 2023?" I said, "President of where?" They said, "President of Nigeria." How are you sure there will be Nigeria in 2023? How are you sure? Can you swear? I pray there will be, oh, so don't misquote me. But are you sure? Are you sure?
Well, that's about it. Have a very good evening from wherever you're watching. My name is Olami Koiki. We hope you've enjoyed the time with us this evening, the 1st of April 2022. There's a lot we give thanks. Ibi wa kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ní pẹ́ mọ́ tí wọn yóò máa sọ fún wa kí a tọwọ́ bọ ìwé Yorùbá fẹ́ dá dúró. Èyí ń referendum ni wọ́n ń pè é. Gbogbo ọmọ Yorùbá ni yóò tọwọ́ bọ ìwé Yorùbá ń fẹ́ òmìnira. Ohun tí àwọn tí à ń wí yìí fẹ́ gbọ́ ni wípé àwọn ọmọ Yorùbá tó fẹ́ kúrò lóko ẹrú ni wọ́n yóò tọwọ́ bọ ìwé náà. Mo rọ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi wípé tí a bá ti bẹ̀rẹ̀ referendum, gbogbo ọmọ Yorùbá ni kó tọwọ́ bọ ìwé ìdádúró Yorùbá. Mo fi Elédùmarè ṣẹ̀rí, Yorùbá kò ní ja ogun. Àwọn ògo Yorùbá yóò jí dìde padà sípò. Ẹ kúrò nínú ọ̀jẹ̀lú ọmọ Yorùbá, ilé yá o. Ẹ̀yin rẹ́bẹ̀njẹ́ ọmọ Yorùbá tí ẹ sọ pé oko ẹrú Nàìjíríà ló wù yín, ẹ ṣe làákàyè tí ẹ ń jẹ́ kí àwọn olóṣèlú Yorùbá máa forí yín gba pààrọ̀ lọ́dọ̀ ìjọba arúmọjẹ Nàìjíríà. Ẹ gbọ́ mi ná, ká kàwé ká má ríṣẹ́, ìfipábánisùn, ìjínigbé, ìpànìyàn, gbígba owó ìtanràn, ìfi màálùú jẹni lóko owó gbọ́múlé láǹtà. Kápá ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí kúrò nínú èdè tí ìsopọ̀ Nàìjíríà kó wa sí. Ẹ jí kúrò nínú èdè tí àwọn olóṣèlú fi ń tàn yín. Ẹ jẹ́ kí a jọ sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan kúrò nínú oko ẹrú Nàìjíríà. Ṣé ẹ̀yin olóṣèlú Yorùbá fẹ́ sọ Yorùbá dẹrú ní ilẹ̀ wa ni? Ṣé ẹ fẹ́ kí Yorùbá náà tún dàbí Haúsá ní ilẹ̀ ní wọn? Ètò àti ìfẹ́ Usman Dan Fodio náà ló sì wà lọ́wọ́ tí ìjọba Nàìjíríà tó ń gbèrò àti mú wá sí ìmúṣẹ pé kí gbogbo ilẹ̀ Nàìjíríà jẹ́ tàwọn. Ṣé àwọn Miyetti Allah ò tí ì mọ pariwo bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ ronú, ẹ jẹ́ kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ dé ilẹ̀ ògo wa. Nígbà tí àwọn Fúlàní gba ilẹ̀ àti ìlú àwọn Haúsá tán, tí wọ́n bá fi ara wọn jẹ olórí ìlú gbogbo, àwọn ọmọ àti olùtẹ̀lé Danfodio ló sì ń lo ìgbàdòní ní ilẹ̀ Àrẹwà àti Nàìjíríà lápapọ̀. Tá a ṣe ń ké tantan pé ilé tiwa ti tó lọ, àwa ń lọ. Gbogbo ti yí Yorùbá kò. Ẹ̀yin gómìnà, Chairman orí adé gbogbo, ẹ ò sì fúnra. Ewu ń bẹ nínú igbó Yorùbá gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́kadà tí ń bẹ ládùúgbò yín, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn ṣúṣàìnà ń kọ́, irinṣẹ́ ogun ni wọ́n. Àwọn mẹgáàdì yín gbogbo, ọmọ Yorùbá, irinṣẹ́ ogun ni wọ́n. Bí 20 ọdún sẹ́yìn ni mo ti ń ké tantan fún Yorùbá. Ẹ̀yin ẹ lọ ra àwọn rẹ́kọ̀dù mi gbogbo, Orísun Yorùbá ìkíní, ìkejì, Ìtànlú Ìlọrin, Ìbínú Odùduwà, láti ẹnu Ìdòwú Adékọ̀gà Bàbárùmí. Yorùbá yóò ní orílẹ̀-èdè tuntun, kódà yẹ̀kínì kan kò lè yẹ. Mo kí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọkọ Dídé Olú. Mo kí Moshood Kásìmáwò Ọláwálé Abíọ́lá. Mo kí Cicero ti ìlú Ẹ̀sà Òkè, Ọ̀nkú Bọ́lá Ìgè. Mo kí ọmọ wọn ní Oǹdó Ẹ̀gì.